Uber ṣe máa gbé òun gba iwájú ilé wọn, wípé àwọn náà ń ṣe òun, pé òun dẹ̀ mọ̀. Wípé kó tún wo ọmọ òun náà, wípé wọ́n tún wá tọ ọmọ òun kúrò lé, àwọn yìí náà tún wá tọ ọmọ òun kúrò lé, tó gbé tó jẹ́ kó fi òun lẹ̀.
Dáadáa mọ́ wọn àgbẹ̀ dáadáa mọ́.
Sorry, can you hear me now?
Hello?
Can you hear me?
Yeah.
Yeah, pé ọmọ òun náà tún travel, pé kán wò ó, pé òun ń ké lójoojúmọ́ pé ọmọ òun táwọn jọ wá ipò tún lọ, ó ti mú bank card o, credit card òun lọ, ipe gbogbo ipe ajalẹ̀ tán ní kíníkan kíníkan. She started swearing and àwọn people yẹn ni kó má ṣe recording. Ó lóun, ó ní òun ẹ̀, wọ́n ní content ló ṣe, ó lóun ò ṣe content. Wọ́n ní kó pa fóònù ẹ̀, ó lóun ò lè pa because ó yẹ kán mọ ibi tóun wà. That was what happened. It's just that she missed the òun ní kọ́kọ́ wọ́n pọ̀, but òun ló kàn ló ń ṣe drama queen ẹ̀.
Òun nìkan láyé ṣe láàrin wọn.
Ó kàn miss flight ni.
Yeah.
Oh.
Thank you.
Ẹ̀yin lẹ̀ ń ṣi òun, kò dákọ̀ lórí ẹbí pé lórí ẹbí ló ń ṣi òun.
Gbogbo ayé ló ń ṣe é.
Òun ló ti
Wọ́n gbogbo wájú ní MC mọ́tò wa gbàbẹ̀ kọjá lọ sí wọ́n ṣe náà nìyẹn. Ha! Wàhálà.
Ọ̀nà bẹ̀ ló ń gbé náà. Tó bá dẹ̀ lọ sí airport, ọ̀nà Àjàó Estate ibẹ̀ ló máa gbà lọ sí Airport Road náà.
Àbí now?
Ibẹ̀ ló máa gbà á dà fún ẹ̀ làgàtà o. Ibẹ̀ ọ̀nà Àjàó Estate ló máa, wọ́n tiẹ̀ ti ṣe bíríìjì kan kọjá níwájú bẹ̀ báyìí.
Ẹ ọ̀nà lémi nìyẹn.
Ah.
Tó kí wá ló di pé wájú ilé MC ló ń gbà kọjá lọ?
Yémi o.
Kó wa ó kè jáde.
Sọ́gbé títì kọjá wájú ilé MC ni.
Ó yà mí lẹ́nu, ó fi device kan síbẹ̀ pé Auto Bola ló ń bọ̀ yìí o.
Wàhálà.
Ìgbà tí mo rí báyìí, mo kàn rẹ́rìn pé ah, kọ́sọ́mọ̀ bọ̀dà láti lélẹ́yìn jẹ́ kí n fẹ́ jẹ́ sọ bọ̀dà láti.
Auto Bola àti ayé
Àjọ̀nú ló ń bá àjọ̀nú ló ń bá lògbà bó ṣe wà yẹn. Àwọn àjọ̀nú ló ń bá ṣe bó ṣe wà yẹn.
Wọn yé ṣe ohun àtayé fáfàsìsì ni wọ́n.
Àwọn àjọ̀nú ló ń bá ṣe.
Ah.
Anyway, Ọlọ́run abẹ yanjú Auto Bola, Auto fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, Auto Buffalo, Auto gbàǹgbà, Auto fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, Auto Buffalo, Auto gbàǹgbà, Auto fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, Auto Buffalo, Auto gbàǹgbà, Auto gbàǹgbà.
Wẹ́rẹ́ láti kò tí ì ráyè tí yín ó wà stress báyìí náà, tó bá ti go to stress yẹn tán, máa wá fi á máa reply yín padà sí ọjọ́ sí.
Ọlọ́run Auto Bola fọ́ pẹ̀lẹ́kún.
Mo ń dáràn, mo ń dáràn mọ́ràn ni.
Ọlọ́run àyẹ kojú ẹ̀ fọ́ pẹ̀lẹ́kún tó ń ké látọjọ́ ọjọ́ yìí. Ó ti ké jù.
Ẹ ó máa sunkún sunkún, á máa yọkun nímú báyìí ni. Ọlọ́run ti sọ pé ó máa lá pé kò ní gbádùn ilé ayé yìí. Thank you jàre. Oya, so now ọ̀rọ̀ bàbá Mohbad, bàbá Mohbad padà lọ sí fídíò yẹn dà jẹ́ wá ẹ̀ bọ́ta. Bàbóni, bàbóni.
Hello, good morning. My name is Lillian calling from UK.
You're welcome, Madam Lillian. Wetin be your contributor on this matter?
Part two lélẹ̀. Part one.
Update wey we get now from Daddy Mohbad, one of Nigerians' popular.
Okay, Mohbad's father.
Yes, sir.
Okay, make he enter. Make he enter.
Ẹ bá mi share jọ̀ọ́, ẹ bá mi share. Ẹ̀yin tèmi lórí Facebook, ẹ bá mi share.
You're welcome, sir. Please sit down. In don't sit, sir.
The thing freeze?
No, sir. In don't sit.
Aisha.
Good morning, sir.
Aisha.
Good morning, sir. Honorary President.
Ẹ
Good morning to all the Brekete family.
Yes, sir. Wetin be your name?
My name is
Aisha. Aisha. Moderator.
Is Joseph Aloba, the Mohbad father.
Ilẹ̀ pẹpẹ.
Okay. Welcome, sir. How Johnny, sir?
I'm fine. I was here to give appreciation to all what you
There your oh, that your second no follow you come.
I was hiding.
He was hiding.
Didn't want to show face
Why?
Sir?
Ṣó yẹ kí bàbá Mohbad
because of a lot of bashing.
Okay, so no problem.
Yeah.
Kí nìyẹn náà tún wá kiri torí Ọlọ́run? Sí dandan ni?
Ìjọba mi mute náà. Ṣó yẹ kí bàbá Mohbad kó sọ nǹkan tó sọ yẹn lẹ́yìn tẹ́ni ti hide already? Ó ti hide àṣàgbàlagbà. Ah, ó wà o, ó wà ń ta gan, ẹ lè ló wà ń ta gan, yàtọ̀ sí pé he was hiding. Hiding fún kínni? Ẹ ti jẹ́ kán mọ̀ pé ó wà ń bẹ̀ yẹn. Òun ò dẹ̀ fẹ́ kẹ́hàn mọ̀, òun ò fẹ́ káwọn ayé mọ̀ pé òun wà ń bẹ̀. Ẹ̀yin wá sọ nínú national TV wípé ó wà ń bẹ̀, ó hide. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé Gùrẹ́sì hide. Why tí Gùrẹ́sì hide? Why tó hide? Tó bá dẹ̀ ti hide, ó hide, ṣó yẹ kẹ́ ẹ tú àṣírí online?
Bùrọ̀dá tí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn nǹkan tó ti fi ń ṣe Jòsí lábẹ́lẹ̀ yẹn, Jòsí ò mọ bóun ṣe fẹ́ gbẹ̀san. Jòsí fẹ́ máa gbẹ̀san díẹ̀díẹ̀.
Ah no, ṣé ó normal tòótọ́ tòótọ́ láàrin mi àtẹ?
Àti pé wọn ò mọ̀ túmọ̀ òyìnbó yẹn. No, ṣe mọ̀ pé wọn ò gbóyìnbó, olórí ẹbí, wọn ò gbóyìnbó, wọn ò mọ̀ túmọ̀ òyìnbó yẹn, wọn ò gbóyìnbó, wọn ò mọ̀ túmọ̀ ẹ̀ ni.
Ẹ Wọ́n mọ̀ tún mọ̀ pé ó hide, kéèyàn hide ẹ rọwọ́ ni.
Tí ó Yes na, tí ó bá ṣe bẹ́ẹ̀, nígbà téèyàn hide, téèyàn fira ẹ̀ pamọ́, tẹ̀ tí wàá sọ ní gbangba, kò ní mínì mọ́ náà, kò mọ̀ kò mọ̀ túmọ̀ ẹ̀ ni.
Ipò ó hide.
Ó mọ̀ túmọ̀ ẹ̀, màmá tí ó mọ̀ túmọ̀ ẹ̀, ó fẹ́ mọ̀
Màmá tí wọ́n mọ̀ túmọ̀ ẹ̀, wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀, wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ ni.
Ó mọ àwọn kẹ́sẹ́ tí Gúrẹ́sì ti ń gun, àwọn nǹkan tí Gúrẹ́sì ti ṣe fún lábẹ́lẹ̀ yẹn, ó fẹ́ máa gbẹ̀san díẹ̀. Kò mọ bí tóun, kò mọ bóun ṣe fẹ́ lè gbẹ̀san, ó fẹ́ máa gbẹ̀san nìyẹn.
Ta ni mọ̀ túmọ̀ Hide?
Gbàgbé, ó mọ̀ mọ̀ ni.
Wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ ni náà.
Àwọn nǹkan tí Gúrẹ́sì ṣe fún ti ń
Òun náà lọ sọ pé àwọn ò gbóyìnbó, wọn náà ò gbóyìnbó. Ẹ
Dey play.
Ẹ máa mute.
understand.
Jòsí mọ nǹkan tó ń ṣe, ẹ gbàgbé, ó fẹ́ máa ṣẹlẹ̀ ya Gúrẹ́sì ni.
Okay, so we dey hear you, sir. Make we hear wetin carry you come, sir.
Yeah, I said I want to give appreciation to all what you did because I really appreciate you by using this platform to call the authority concerning my case.
Which update you get?
I really appreciate you, sir, for that, and the whole Brekete family. And I said a statement then that I was unable to sleep, not until when I entered the studio. I don't know whether you could remember that. Likewise, another thing happened yesterday when I was planning to come here. On my dream, I saw Mohbad.
Ah!
He came to me to console me because I'm passing through a lot of trouble.
Bàbá Mohbad, níbo lẹ ti rí Mohbad? Níbo lẹ ti rí Mohbad? Kí ni Mohbad bá yín sọ? Báwo ni Mohbad ṣe rí ńgbà tẹ? Ah, bàbá wọn, ẹ ṣe láìkẹ́ mú pa irọ́ nítorí pé fẹ́rẹ́ tí mo pẹ́ tí ó dàn ẹ jọ mò ń bọ̀.
No, tẹ bá ti rí bí lámbà, ẹ máa tún play, ẹ máa tún play, ẹ máa revise ẹ.
Ẹ ti mọ̀ pé
Tẹ bá ti rí bí lámbà, tẹ bá ti rí bí lámbà, ẹ máa revise ẹ.
Ṣé Mohbad, nítorí pé ẹ ti bà ibẹ̀ yẹn jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó padà síbẹ̀, lẹ wá ń wá bẹ́ẹ̀ fẹ́ túnra yín ṣe mẹ́, lẹ wá ń mú lámbàlámbà, lẹ wá bẹ̀rẹ̀ sí jùlẹ̀ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Níbo ni Mohbad ti rí yín? Kí ni Mohbad bá yín sọ? Aṣọ wo ni Mohbad wọ̀? Aago mélòó ni Mohbad rí yín? Kí ni Mohbad ń ṣe lọ́wọ́ ní táìmù tó rí yín? Kí ló ní kẹ́ ẹ ṣe? Ẹ wá lọ mú jù fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ ti wò pé yẹn kẹ́ ẹ múlẹ̀ fún, kẹ́ ẹ wójú rí ẹ, ẹ fi ń wójú rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní o. Irọ́ number one, ara irọ́ tí bàbá Mohbad ń pa nìyẹn o. Irọ́ number one tá máa kọ́kọ́ mú, irọ́ kejì tá máa mú leléyìí. Ó di irọ́ number two, sorry, ó di irọ́ number two. Ẹ máa múlẹ̀ o.
Concerning people that is in the media, they don't want to listen to me, they don't want to listen to my voice anymore.
Ah.
Because a lot of them was bashing me concerning what I'm passing through now. They even said I've collected a lot of money from you. That is why I was unable to come here. So now, guys see me here, they will be surprised.
Bàbá Mohbad, èmi ò tí ì gbọ́ dáadáa clearly wípé wọ́n ní ẹ gba owó lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Owó tí wọ́n ń bá yín sọ, owó GoFundMe àtowó no Access Bank ni wọ́n ń bá yín sọ. Ẹ má lọ rope Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Kò sẹ́ni tó sọ yí pé ẹ gba owó lọ́wọ́ Bẹ̀rẹ̀ àbí ẹ ṣe ẹ gbọ́. Ẹ̀yin comment section, ẹ bá mi make comment. Ǹjẹ́ ẹ gbọ́ rí pé wọ́n ní bàbá Mohbad gbowó lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?
Wọ́n gba 500,000, bọ̀dá Láti.
Lánàá.
Panelist.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà fún wọn kán lọ fi jẹun.
Ìyẹn kọ́ ló ń sọ.
Sísìn nìyẹn, sísìn nìyẹn, yẹn kọ́ náà ń sọ, yẹn kọ́ lolórí ẹbí ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìyẹn kọ́ ni mo ń sọ. Ṣe gbọ́ rumours yìí pé wọ́n ní bàbá Mohbad, bóyá mi ò gbọ́, ǹjẹ́ ever gbọ́ pé wọ́n ní bàbá Mohbad gbowó lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Owó onú GoFundMe, owó onú GoFundMe ni wọ́n ń bá yín pọ̀ àtowó onú Access Bank.
Àwọn èèyàn sọ bẹ́ẹ̀, èmi náà gbọ́ níbi tó kọ̀ bí méjì kan.
Comment section ń confirm ọ̀nà gbọ́ 16 million
Ó ní owó kan.
Àwọn èèyàn sọ bẹ́ẹ̀.
Rárá tí Rárá, ẹ ti gan pa nation láwà lé ní ìbáyìí, Ọlọ́run ṣàánú.
àwọn tó hàn jù.
Wàláì.
Ọlọ́run.
Pé ẹ gba owó lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ rí, kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀, kò sẹ́ni sọ bẹ́ẹ̀.
Mẹ́ta kan pé ọ̀nà gba
Ẹ kàn ṣe mú eléyìí lẹ̀ níwájú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ for the first time ni.
Àwọn èèyàn sọ bẹ́ẹ̀, bọ́lá
Rárá tí ṣe ń gbọ́ wa.
Nobody said that.
Rárá tí ṣe ń gbọ́ wa sà.
Ìgbà kan náà fẹ́ ṣe.
Gan pa nation lélẹ́yìí o. Rárá tí, are you there?
Network wọn ò dáa rárá.
Rárá tí, is your network good? Is your network good? Is your network education? She's getting rude to him. Why you telling him to shush? Are you okay? Brother, what's wrong with you, man? Why you telling him to shoot? Is he your mate? Why are you coming here telling him to shoot, Titus Lelo? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
The case more. That is
Ha. Network ń bá wà láti fà lé ní Yorùbá small thing nù. Network ń drag wọn gidigidigidi. Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́.
Ah!
That's the family lawyer. The family of Mohbad, then
Barrister.
Bàbá tibí ti lọ ládùúró owó tí bàbá yẹn jẹ.
Ah, ṣé network mi ni àbí network olórí ẹbí? Ṣẹ̀ṣì ń gbọ́ wọn báyìí?
Tí bọ́lá láti ní ọ̀dọ̀ wọn ní.
Àríre lé ni o, a lè enjoy show yìí lé ni.
Rárá, I swear. I swear.
Mi rò pọ́n mọ́ o, because wọ́n ń sọ̀rọ̀ lọ, a dẹ̀ gbọ́ wọn, wọ́n dẹ̀ máa continue.
Bẹ́ẹ̀.
50 million kí lẹ fi ṣe?
Bó ṣe wà yẹn sì wọ́n ń sọ̀rọ̀. Bọ́lá tí
Bọ́lá tí a máa
Kí lẹ ṣe?
a kì í gbọ́ yín o, a gbọ́ yín.
Tó mo nǹkan sọ̀rọ̀ lẹ̀ látàárọ̀ ni.
Network yín ti gan.
Bẹ́ẹ̀ ni sà, gbogbo wa ò gbọ́ yín rárá, network yín ti hang, á tún padà wá.
Yes.
Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí ṣá?
Bẹ́ẹ̀ ni sà, á tún gbọ́ yín báyìí.
Ṣé ẹ ti ń gbọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà, ó dàbí pé torí ẹ̀ lẹ́ni yẹn ṣe fẹ́ pè yín.
Ọmọ.
A gbọ́ yín rárá.
Wọ́n tán ti ń gbọ́ mi padà. Ọmọ mi. Báyìí ṣé ti ń gbọ́ mi?
I don't want to be doing this all the time. Wọ́n sọ pé mo
Bàbá Mohbad, owó tó wà ńlẹ̀ more than 100 million, ẹ tí ná 50 million nú ẹ̀, ẹ tí ná 50 million nú ẹ̀. Owó tó sì wà ńlẹ̀ ṣe ìṣẹ́jọ́ Mohbad, ó tún ṣẹ́kù. Ṣèbí pro bono níbo lẹ ti ẹ̀ gbọ́ mi dé ná? Mo sọ̀rọ̀ pro bono.
Ó ti lọ àti ẹ̀gbọ́n.
Àgbọ́pòfónò, àgbọ́pòfónò tẹ́lẹ̀ o.
Pa ah Ọlọ́run.
Mi àkọ́kọ́ bẹ̀ lọ́ta.
Oh shit.
Ah, network yóò dára rárá rárá.
Ṣé pro bono ni? Ṣé ọ̀ mi ni?
Bọ́lá tí a gbọ́ yín.
Kí ló ń ṣẹlẹ̀ lónìí?
A gbọ́ yín.
Ẹ̀gbọ́n, ẹ restart fóònù yín náà.
Ó kí ẹ mọ tó ṣẹlẹ̀. Fóònù kan ló ń ṣe.
Okay.
Ẹ dúró bẹ́ẹ̀ yẹn o, ẹ dúró síbẹ̀ yẹn o. Mo fẹ́ restart, ẹ má lọ o. Ẹ máa power tap, ẹ máa power tap.
All right.
Èèyàn ẹranko ló ń jẹ́ Titus. Ṣé mọ̀ pé ẹja ló ń jẹ́ Titus? Ṣé mọ̀ pé wọ́n mú tì ẹni tó bá wá di lọ́la, tó bá tún wá comment rubbish, máa block èmi fúnra mi, á block ẹ, ìwọ Titus lọ yìí tó mọ̀ para àwọn criminal, tó mọ̀ para àwọn criminal thinker ló ti wá. Tó bá tún di lọ́la, tó bá wá comment rubbish, máa fún ẹ ní blocking straight ni. Èèyàn ló wà ń bí, àwọn èèyàn ló wà ń bí, kì í ṣe ẹranko o. Ẹja tí wọ́n nawọ́ mú nínú omi ni ẹ́. So àwa la aláṣẹ ilé ẹ lórí, a lè pa ẹ́ jẹ anytime. Màá jù ẹ́ sí gálò tó bá débí lọ́la tó bá sọ̀sọ̀kùsọ̀.
Sister Debbie, mo ń fry Titus lọ́wọ́ ń bí báyìí, mo máa dín gbẹ́ni.
Òun náà lẹ́ ń jẹ yẹn, ẹ jẹ́ kẹ́ yó dáadáa.
The twins, ẹ kú iṣẹ́. Gbogbo pàṣẹ́rò yìí láyé láàárọ̀ yìí o. Gbogbo pàṣẹ́rò yìí láyé láàárọ̀ yìí.
Wọ́n ní Mr. Lati ń change Glo sí MTN tó necessary.
Mr. Kofi, ọwọ́ Mr. Kofi lóhùn tiwọn.
Ẹ mọ̀ pé
Nàìjíríà mọ̀. Mr. Lati adúpẹ́ ẹ change fẹ́ tẹ̀sán láti o.
Ẹ báyìí nǹkan.
Ó ti dá báyìí.
Ah, ó ti
Ó ti lo MTN.
Ó yẹ máa flow lọ.
So Níbo lẹ mi change, mo restart fóònù yẹn ni.
change MTN báyìí.
Àtàtàrọ̀ mo ti sọ pé kẹ́ restart ẹ̀, kẹ́ restart ẹ̀, ẹ̀ wo comment.
Ní ìrí comment yẹn.
Brother tí o public sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún bàbá ní 16 million pé kí wọ́n lọ fi ṣe private autopsy nígbà yẹn, ṣe get? So wọ́n wá contemplate, àwọn èèyàn ń sọ, wọ́n debate ẹ̀ pé ṣé ó fún bàbá àbí kò fún bàbá, nítorí pé a rí lẹ́tà tí former lawyer Barrister Odumosu kọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé 16 million owó private autopsy. I think ìyẹn nìkan ni wọ́n fẹ́ wá clear, ṣe get, tí gbogbo ẹ̀ fi di iṣu atayanyan. So from there ló wá ti dífá fún gbogbo pé wọ́n máa ṣe accountability gbogbo account owó tí wọ́n sọ fún owó justice for Mohbad. So ibi tó ti tọrọ yẹn ti jáde nìyẹn sà. So public sọ bẹ́ẹ̀ lóòótọ́ sà.
They have intervened into this case to give me a lawyer. They have set up the
Which family be that?
Mohbad family, Aloba family. So they now give me this new lawyer to intervene into the case because they see a lot of what I'm passing through. I'm tired. I don't know what next to do. That is why I have to pack myself with this Brekete family again to involve in this case. Because with what you did last time was still helping the case. If not, I don't know where I've been now.
Baba Mohbad, sir. You dey hear me?
I'm listening to you, sir.
You remember because of this case, now me and the Commissioner of Information Lagos get misunderstanding. You remember?
Yes, I remember. If not because of that,
We me and we insult each other that time, come apologize to each other. You remember?
I remember, sir.
You remember saying now because of this matter, me and former first PRO get misunderstanding.
Yes, sir.
Where I thought say police no try as they no condone the house where the
Autopsy.
Where the death abi the murder happen.
And Police come dey talk lie that time wey I challenge the first PRO.
Yes.
You remember?
I remember, sir. A lot of hidden things that you're supposed to did.
But That na just small. That na just small out of the bad blood wey I attract to myself because I carry the matter personally for head. And na because of that intervention, na im even the matter come dey even get head. If no be so, Before everybody don abandon the case.
That is it.
No be so?
That is it, sir.
You don't abandon The case o.
I remember.
I abandon o.
So the only thing wey I notice be say some people come dey carry the young man Death, dey catch cruise for social media.
Never abandon.
Everybody come turn to human rights activists. Everybody, this one go talk just because dem dey look for views and engagement for social media.
That is exactly what happened.
Na me even advise you say make you stay away from this social media people wey this one go call you, interview you, come misquote you. Another person go call you, come misquote you. No be me advise you that time?
That is what you said, and I followed the rules.
Oh.
Now, me here, they talk say I use Mohbad case, make a lot of money. Say international organization give me whether $2 million on behalf of Mohbad case. When they talk say they want do inquest, abi yes. When they talk about money, you remember the promise wey I make?
Yes, I remember. You said you say something that you can handle.
Where I talk say I go pay.
without Demanding from, yes, without demanding from anyone. You said
Without asking anybody to contribute one kobo.
Without asking anybody money. That is what you promised. But my problem is that the case is
Now, Baba Mohbad.
Yeah. I'm listening to you, sir.
Now, after they spoil my name, they come they spoil your name. They talk say you and you some people go set up a GoFundMe. They
Hey, ordinary president, you can complain about spoiling your name. Bàbá Mohbad ò lẹ́nu bẹ̀ láti complain pé wọ́n ń borúkọ àwọn jẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad ló ṣẹlẹ̀. Wọn ò bà orúkọ bàbá Mohbad jẹ́. Owó tó wà lọ́wọ́ bàbá Mohbad là ń béèrè. Owó, ṣé kò sówó kankan lọ́wọ́ bàbá Mohbad ni? Owó public wà lọ́wọ́ bàbá Mohbad. Bàbá Mohbad jẹ public lówó. Wọ́n jẹ àwọn public lówó. So you can complain about your own. Bàbá Mohbad ò lẹ́nu ń bẹ̀ láti complain pé wọ́n borúkọ òun jẹ́ because bàbá Mohbad gbé owó sá lọ. Bàbá Mohbad gbé owó lọ, torí ẹ̀ ní ò ṣe wá ṣe ṣó mọ́. Bẹ́ẹ̀rẹ̀kẹ̀tẹ̀, you can complain your own, agbọ́ ti tiẹ̀, but bàbá Mohbad ò lẹ́nu níbẹ̀ láti sọ pé wọ́n parọ́ mọ́ òun. Wọ́n parọ́ mọ́ bàbá Mohbad. We are saying the truth about bàbá Mohbad. Papariano, how are you, my brother? Shop knuckle, ẹ bá mi show some love fún Papariano. Balẹ̀, how are you? Balẹ̀, how you doing?
Tó bọ̀dá láti kẹ́ tó continue.
Raise $16 million for you.
Hold on.
Me, as I hear am, I know say na lie.
Mo ń bọ̀ o, mo fẹ́ stop ẹ ni o.
You hear that one, abi you no hear that one?
I hear everything. I hear everything.
Ẹ̀hẹ́, ó yá, mo ń gbọ́ ẹ.
Ordinary president náà tó ń sọ̀rọ̀ yìí pé wọ́n bà yìí pé bọ́n ṣe bà orúkọ àwọn jẹ́ ni wọ́n bà orúkọ bàbá náà, bà orúkọ Jòsí jẹ́. Jòsí náà wá bá àwọn náà jọ wá bà ordinary president jẹ́ lórí show ẹ̀ ní lórí live show ẹ̀ ní TikTok náà, tó sọ yìí pé ó fi ń wá ipò fi ń ipò ìgbà tó ń wà ń bẹ̀ ní orí viewers, tí viewers yẹn pọ̀, ó fi ń wá viewers, ipò fi ń wá viewers ní àbáwọn náà ló ṣe sọ lórí
Ó ń fòun wá viewer.
Ẹ so Jòsí tó wà lọ́dọ̀ tó wó tó lọ sọ́dọ̀ ordinary president lè ní òun náà bá òun gángan ló bá ordinary president jẹ́ náà, torí mi ò understand nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ.
Paparano, thank you very Oh no, ìyẹn tiẹ̀ ní àárín òun àti ẹ̀nẹ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò bá fojú rí ìyẹn, òun mọ̀ pé nǹkan téèyàn ò bá rí kò ń bíyàn nínú. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lè má rí yẹn, but pé ó wá fẹ́ nice lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Tó ń bà wọn kan jẹ́ fi fẹ́ fi máa cruise lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ìyẹn làwọn ò ní àlá o, because owó public wà lọ́wọ́ bàbá Mohbad. Bàbá Mohbad jẹ public lówó náà, àbí mo parọ́ ni?
Ó dà ẹgbẹ́ jòsí gbàgbé pé evidence wà
Wọ́n ti ní ká ní sùúrù dọ̀la kán bá wa gbé statement of account wọn bọ́ta.
Bẹ́ẹ̀ ni.
Ó wà nílẹ̀ bíbá máa ń ṣe AOA. Go and get yourself ready, please. A máa bust everything.
Tomorrow is tomorrow.
Ẹ jọ, ṣé ń padà, ṣé jòsí ń padà lọ síbẹ̀ lọ́la?
Ó yìí wà ń bẹ̀, ó yìí wà ń bẹ̀.
A máa pè wọlé, a máa pè wọlé, tàdé máa show evidence, a máa pè wọlé lọ́la yẹn, á pè wọlé ní wìtìwìtì.
Ó sì wà ń bẹ̀ náà. Eléyìí tó gbé wálé ni, eléyìí tó gbé wálé ni kò clear, kò clear. Wọ́n dẹ̀ reject ẹ̀ pé kò clear.
Ó dùn à lójú ìgbé wa náà, ó dùn à ni.
5 minutes.
Kí ló ń jẹ́ ó dùn ọ́?
Five minutes Ó lò tó 5 minutes.
Rárá ti ṣé AOA ní accountant wọn ni ẹ fi pé OA báyìí.
Àwa dúró de lọ́la, a máa pè wọlé lọ́la, kò tí mọ kọ̀ọ̀kan ṣó lórí òun burú ni.
Tó bá mọ nǹkan tó wà lọ́wọ́ AOA, wàá fọ́. Ṣé tó pé AOA dákẹ́ bóyá dákẹ́, èmi mo tú ẹ̀.
Ẹ bá kà sí AOA o.
Èmi mo dá, èmi ni mo hold AOA bó ṣe wà yẹn. Kò bá ti bọ́ọ̀sì bàbá Mohbad látijọ́ o, látijọ́ o. So the right time ni mo fẹ́ ká bọ́ọ̀sì yẹn. Àsìkò dẹ̀ ti tó báyìí, àbásìkò tí tó.
Ó ti tó o.
Àsìkò ti tó.
Àsìkò ti tó, máa bẹ̀rẹ̀
Ẹ rántí gbà yẹn, ṣé ẹ rántí gbà yẹn náà tí mò ń pe AOA? Ó rántí Deborah ẹ ọmọ?
Yes, mo rántí bọ̀dá mi. Bọ̀dá láti ṣebí kan tá a béèrè lọ́wọ́ wọn lélẹ̀ tí wọ́n fún wa lánsà. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti bí wọ́n sọ ti ní kán gbé statement of account. Tó bá ti bí yàrá yà wọn dà, kán má gbé bọ́ta lọ́la.
Ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ bẹ́ẹ̀?
Ó sọ bẹ́ẹ̀ náà, ó là ń expect lọ́la.
Ẹ tí ì play tèní, olórí ẹbí, ẹ tí ì play tèní. Tèní wà, tèní is 5 minutes péré, 5 minutes.
Ẹ bá tó wá gbọ́ nǹkan tí Ishaq yẹn ń sọ káàkiri, bọ́dá láti ẹ wò, apá yín máa jábọ́.
Ẹ
Ishaki abirun yẹn.
Kí ló ṣe?
Ó ń ṣe damage control fún wọn káàkiri àdúgbò ni.
Ẹ
Honestly, ẹ kọ́ máa ṣe orúkọ o.
Ẹ jẹ́ káwa máa ṣe analysis tiwa lọ. Ẹ fi tiwọn yẹn làwọn yẹn ò ní làákàyè ìyàwó.
Níbo ni tòní wà? Ṣé Fábónì ní tòní náà ni?
Ẹ Damlog ní lọ́wọ́ náà, Damlog ní tèmi, ó ní lọ́wọ́ náà, ó play ẹ̀ agbe live ni, Damlog gbé live.
Ẹ kò lè ní lọ́wọ́ yín omi ìpè Damlog.
Kí ni mo ní láìfù mo máa tì.
Ẹ ṣó Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tèmi.
Mi ò ní, ó wà lórí YouTube, ó wà lórí YouTube.
Ẹ̀hẹ́n, wọn ló wà. Wọn ló ti wà lórí Fábónì, olórí ẹbí.
Ṣé ti àárọ̀ yìí?
Ẹ tòní.
Ó wà lórí Fábónì, Fábónì.
Ó wà lórí Fábónì.
Ó wà lórí Secret Expose náà àti Fábónì yẹ, go for them.
Ọ̀dọ̀ Fábónì nìkan mo máa ń lọ, mi kọjá ìyá ara mi ṣe wà.
Bẹ́ẹ̀ ni o.
Èèyàn wa ní secret o.
Èèyàn wa náà ní secret.
Kí ló wà ní secret?
Ee, èèyàn wa ní o.
Expose ọgbà ọgbàgbà tírí gbàgbà.
Ok, ó dà pé tòní ni.
Yes, sir.
You by yourself, you don hear the allegation of money, money, abi you never hear am before?
Ẹ̀hẹ́n, á dà fún
Yeah, I don't hear am. Even before.
Á dà fún ẹ, ordinary president. God bless you, sir. God bless you. God bless you. Nǹkan ò ní ṣàwọn ọmọ yín lágbára Ọlọ́run. Thank you for what you just said now. I love it. Ṣé bàbá Mohbad ò gbọ́ pé wọ́n ń sọ̀rọ̀ owó òṣòwò? Is a good question.
Ìdáhùn ẹ máa shock yín.
Ẹ̀ẹ́n ah, ó yá, mo ẹja gbọ́dọ̀ àwọn. Ah, kò sọ̀rọ̀ ń bí. Okay, sorry. Ẹ má bínú o.
You don hear the allegation of money, money, abi you never hear am before?
Yeah, I don't hear am. Even before coming to Berekete here.
Okay.
During that period, immediately I go to the bank to make the bank statement. So I'm with the statement.
Okay.
The statement of account is with me.
That one you talk say na which bank be that?
Access Bank.
Access Bank. Okay, Control room, make una show us the statement of account page by page.
Yes, sir.
Ah.
Make una no rush. We go dey talk for background. I hope the thing dey clear.
Ẹ bá mi wá.
Ẹ bá mi
Baba Mohbad, this thing no dey clear like that now.
E no dey too clear, sir.
Abi na my eye dey pain me? No. Auntie Mariam.
Yes, my honourable president, sir. Na soft copy be this one, sir.
Baba Mohbad go give us the digital copy, the soft copy of this thing. This thing we no understand am.
Na im be that one, sir.
Some places be like say they even, eh?
Yeah,
Na im be that one. Na the soft copy be that, sir.
Níbo ló wà náà?
Hello, sir. Hello.
Hello, níbo ló wà?
Hello.
Níbo ló wà? Mò ń gbọ́ ẹ, hello.
Yeah, mi gbọ́ yín, kílẹ̀ sọ.
Níbo ló wà?
Mo wà lórí iṣẹ́ yìí náà.
Ṣé statement tí bàbá Mohbad jáde yẹn tó gbé jáde ṣó correct?
Ẹ jẹ́ kó dọ̀la, brother.
Okay.
Tí ì rí.
Alright. Nǹkan tí mo fẹ́ béèrè nìyẹn. Ṣé béèrè ò fàjà? Ṣé kò tí fàjà?
Àtọ́ kò fàjà. Kọ́ má lọ gbólúwọlé. Kọ́ má lọ gbólúwọlé.
Ah, má worry. Ah, má worry.
Temu statement, Temu bank statement ni wọ́n lọ gbé wá. Tàbí AliExpress.
Àwọn tó ti lọ lólúwọlé o.
Kò correct.
Uncle Debbie, wọ́n ní ká má kanjú, wọ́n ní ká má kanjú.
Wọ́n ní Ah, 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 náà original, èmi náà original copy lọ́wọ́.
Ọ̀dọ̀.
Gbọ́ ẹgbẹ́ ẹ láì jẹ́ tí ìwé gbọ́ parí ẹ̀ gbọ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti sọ pé kí ní òṣó oníkò clear. Ẹ jọ ẹ máa play ẹ lọ.
Ah, Bóyá lọ print ẹ ni.
Ṣe gbọ́ ṣá pé wọ́n sọ pé àwọn ò ná, àwọn ò gbà ju 20 million lọ, ṣe bẹ́ẹ̀ gbọ́? Wọ́n láwọn ò gbà ju 20 million.
Irọ́ ni.
Ah ah, so 18 ẹ fọ àwọn ibì kan, olórí ẹbí ẹ ti fọ àwọn ibì kan.
So wọ́n ní Wọ́n ní kò tó 20 million, kò tó 20 million.
Wọ́n ní kò tó 20 million táwọn gbà, ó náà dẹ̀ ṣe autopsy 16 million, so gbogbo owó tán gbà ò tó 20 million. À ń bọ̀.
Ṣó àná yẹn nìyẹn, kò kí ń ṣe tèmi tàná ni. Bọ́dà láti ẹ ti gbà pé, bọ́dà láti ẹ ti gbà pé eyín náà sọ pé ẹ̀yìn kí lorúkọ ẹ̀ sáwọn ipò gba 100 million, nípa wọn ti rówó san owó fún yẹn.
Rárá, bàbá dẹ̀ wá bọ́ta àwọn kàńtà ẹ̀, wọ́n ní sáwọn tí ì fún ju 25 million lọ ni.
Ẹ wọ́n jọ máa gbéra wọn sáré ni.
Wọ́n dẹ̀ lówó ju 20 million, wọ́n dẹ̀ ní sáwọn tí ì fún sáà ju twenty five million lọ ni.
Ẹ máa wo Búkì máa jáde nítorí ọ̀rọ̀ owó yìí, ẹ máa wo Búkì o.
Ah, gbogbo èèyàn ti ń sọ.
Ó máa jà. Búkì máa jáde, ẹ rí i pé Búkì máa wá takú láyà, ó máa wá takò owó yìí.
Kò ní jáde kẹ̀, kò ní jáde kẹ̀, tó sọ 100 million tí bàbá wa takú ẹ̀, tó ń sọ pé ṣáwọn tí ì fún ju 25 million lọ ni. Now ó wá dọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́ẹ̀ tí gbà ju 20 million. Wọ́n ní gbogbo owó táwọn gbà ò tó 20 million, àwọn dẹ̀ ṣe autopsy 16 million.
Ẹ ń bọ̀ lẹ́tí wá rí twenty five million tán fún.
God bless you, sir. God bless you, sir. Ah.
Àdéhùn ẹ̀fẹ́ ti mú ìwà náà gọlúgọ.
Yín ò lè yọjú láéláé, ẹ má expect.
Ó
Yín ò lè yọjú láéláé, bàbá Mohbad ló máa tì.
Bàbá Mohbad sọ pé òun ló wà nǹkan GoFundMe.
Bàbá ní pé Bàbá ní pé ó kọ́ pé mú ìwà náà, ó ní kí Làgàtà òun máa fún nọ́mbà.
Bùrọ̀dá láti máa play kínní fún wa. Bùrọ̀dá láti máa play, ẹ jọ, ẹ jẹ́ kó play.
Ah, Ẹ jọ, Sister Maggie, ẹ fẹ́ pe Gùrẹ́sì, ẹ ń pe Làgàtà ẹ.
Oh, I'm so sorry. Lagata, so sorry.
Lagata, you talking to me? Lagata, you talking to me?
Sorry, Lagata.
That's the copy, sir.
No, e no go be soft copy. Original soft copy wey dem send to im email. Because this thing, some places be like say they even use something clean, clean something.
The names, those names.
Ṣé o ti gbọ́? Ah, báwo ni wọ́n ṣe máa ṣe lọ́la o?
Ẹ̀yin náà ẹ máa lo sign yẹn, bá wa fẹ̀rín sí i. Ẹ̀yin nìkan kọ́ lẹ máa dá máa rẹ́ ní bẹ́ẹ̀ ṣe ń gbọ́ yẹn, bá wa fẹ̀rín sí i.
Ṣé ẹ gbọ́ nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ? Ṣé ẹ rí i pé Temu insta statement náà lọ mú wá? Ṣé ẹ rí i pé statement is from direct from Temu, direct from Temu? Òun náà ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sọ pé gbogbo ẹ̀ ló ń rí bala blue, ló ń wò bala blue, ló ń wò bala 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 blue. Àwa náà original lọ́wọ́ ṣá. Anyway, wàhálà ẹ̀ máa gbé jáde lórí bí original copy ó ń bẹ́ ń bí.
Bọ́dà láti tó bá tẹ̀ jẹ́ tíìmù ni ó wà manageable. Olúwọlé ló lọ gbé wa, Olúwọlé.
Ṣé bí statement ṣe ń Lùkù gan leléyìí? Ta ló bá yín ṣe? Ẹni tó ṣe kinní yóò perfect ẹ̀ dáadáa o, kò perfect ẹ̀. Gbogbo ẹ̀ ló èmi gan láì zoom ẹ̀ gan, mò ń wò lọ́ọ̀kan gan, ó ń wò bala blue.
Ó ti ní kó lọ ṣe mí wá, ó ti ní kó lọ tún print wá pé òun ò fẹ́ lẹ́yìn.
Ẹ̀hẹ́, padà fún ẹ, ó ti mọ̀ pé wọ́n ti dọ́gbọ́n sí wọ́n dọ́kítọ̀ yẹn ni.
I need to cover those names with reason because when the majority saw the names, it can become a problem on their family. For example, I see a person that give
Okay, but our own be say if even if you go cover names, make we see the figures clearly. Make we do, everybody go do total for ground, put for ground. Make them confirm wetin you dey talk. This thing no dey clear and me, I no accept am. That is one. And I wan make you face me now, make you tell me between you and God Almighty. Na only one account na im dey contribute money put inside for you?
No.
Yeah, that's the It's two.
Ah!
One is GoFundMe. That one is with my brother, and I will present.
No, ó jẹ́ mẹ́ta. Tó bá ka GoFundMe mọ́, ó jẹ́ mẹ́ta. Àkáǹtì méjì, Union Bank kan àti Access, àbí mo parọ́ ni?
Wema, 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 Wema.
Wema, sorry, Wema. Wọ́n dẹ̀ fi owó sínú Wema náà, bọ́yẹn fowó sínú Wema náà fowó sínú Access.
Ìgbà tó máa sọ ní personal account oní Wema.
Mẹ́ta, yes, is three, three, mẹ́ta làkáǹtì tí ẹ̀ẹ́dẹ̀dẹ̀ ń parọ́ fún bàbá yìí, bàbá Mohbad. Ẹ̀ẹ́dẹ̀ níyàn Ọlọ́run ní bàbá Mohbad. Ṣé ẹ rí pé mi ò sí bínú kọfí?
Even Recently, wọ́n tún ṣí FCMB. Olórí ẹbí, recently wọ́n tún ṣí FCMB, wọ́n ṣí FCMB recently.
Ah!
Tọ́kù, yes.
Ẹ̀dẹ̀ odindi àgbàlagbà kápẹ́ńtà dẹ̀ ń parọ́ fún bíríkìlà. Ẹ́ kápẹ́ńtà dẹ̀ ń parọ́, ó dẹ̀ ń pa dúró irọ́ number four. Ó yẹ kí a tún máa gbọ́ lọ.
Àbọ̀ ń parọ́ fún welder.
No, wọ́n bíríkìlà ló ń pa, wọ́n ń rọ́ fún.
Ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe sọ kápẹ́ńtà ń parọ́ fún bíríkìlà, ó yẹ kẹ́ fẹ́.
Ókè, wọ́n ń parọ́ fún welder.
Welder ló ń parọ́ fún.
Kápẹ́ńtà ń parọ́ fún welder, á dà fún ẹ, á dà fún ẹ, Làgàtà.
Bọ́dà láti kápẹ́tà ń fry eyín, wọ́n ń fry eyín, wọ́n sọ yín di dòdò.
Ẹ can you imagine?
Without welder, there is no carpenter.
Lagata, I'm sorry, Ọlá Glory, ṣó ń gbọ́ bàbá Mohbad bó ṣe ń bẹ̀rẹ̀ lélẹ̀? Tó bá yá, wọ́n á ní mò ń bínú o, wọ́n ní wọ́n ń bú bàbá Mohbad. Ṣé bàbá Mohbad ìdó adúrú rọ́tọ́ ń pa fẹ́ni ẹlẹ́ni, ṣé rọ́kọ̀ lélẹ́yìí ni? Bóyá nítorí nǹkan táwọn èèyàn tiẹ̀ ṣe ń pè mí kí n máa bọ̀ lọ́nláì, kí n máa bọ̀ lọ́nláì, pé online ti fẹ́ gbà náà.
Àwọn èèyàn tí kàn má gbòlébù látàárọ̀, àwọn èèyàn tí ń ṣe ṣòfò wọn látàárọ̀ lórí ọ̀rọ̀ yẹn látàárọ̀. Wọ́n ti kàn má gbòlébù.
Irọ́ ni. Ṣé kì í ṣe pé mi nìkan ni mo complain kìíní?
Ah, àwọn èèyàn tí ń faraya burúkú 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 lórí ọ̀rọ̀ yẹn, ẹ̀yin nìkan kọ́ o.
Even lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń bẹ̀, instantly àwọn èèyàn ń throw comment section pé ó kú Wema, ó kú Wema.
Ẹ jẹ́ continue láti continue
His phone number now so that you can call him, you can give the update on that.
No, We no want something wey they go tell us with mouth again.
Go for me.
We want something wey we go see with our eye, and we go give access.
God bless you.
We go verify from. I no ever do this GoFundMe before. Somebody been don suggest ordinary do GoFundMe. I say for waiting now. For we all the things where they do, I never reach where real level where
Ẹnìkan gbọ́dọ̀ dìde nínú àwọn public láti lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, láti lọ counter bàbá Mohbad níwájú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ká fọ́gbà gbogbo ẹ̀. Ẹnìkan gbọ́dọ̀ dìde lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kó lé ẹnìkan dẹ̀ dìde ń bẹ̀ pé, "Objection, my lord, objection overrule." Kọ́dẹ̀ ní "Objection sustained." Ẹnìkan gbọ́dọ̀ dìde nínú àwọn public tó máa lọ represent public lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Torí ẹ̀ náà ṣe fi gùrẹ́sì sẹ́nu ọ̀nà.
Because wọ́n parọ́.
Sẹ́nu ọ̀nà.
Brother àti Prince Labi wà ń bẹ̀.
Labi wo?
Ó wà ń bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀.
Lábí wa Lábí wà Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ẹ̀ nà wọ́n wà ń bẹ̀ live.
Ó wà
Ẹ bọ̀ wọ́n ti fi ẹ Lagata
Bọ́dà bọ́ ní fún nǹkan mi. A máa ṣe ní sùúrù.
Wọ́n ti fi gùrẹ́sì sẹ́nu ọ̀nà.
Ní sùúrù náà, ah, mò ń gbọ́ ẹ, Lagata.
Prince Labi wà ń bẹ̀ fún nǹkan mi lọ́lọ́ ṣe ń bẹ̀, but Shemo is there. He came on Damlog platform this morning and she on his camera, he was there. Labi was there.
All right. Hello.
Hello, Daddy.
Yeah.
Ẹ pẹ̀tọ̀.
Yeah.
Ẹ mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí Prince Labisọ ló wà ń bẹ̀, wọn bá ti mọ̀ sọ. Ẹ kí lorúkọ ẹ ti béèrè? Kọfí ó ti béèrè lọ́wọ́ ẹ, kí lorúkọ rẹ̀? Ẹlẹ́nu wíwọ́ tó ń tẹ̀lé bàbá. Wípé àwọn wo ló wà níbẹ̀ nínú àwọn tí wọ́n jẹ́ kínní. So ó wá ń sọ pé anybody tó bá ti rí kán mọ̀jẹ̀ kán wọlé o. Ìyẹn Kọfí sọ bẹ́ẹ̀. So ó wá ní ẹni tó ń rí ojú Prince Labi lọ. Ó wá ní òkè, ó wá nítorí ìyẹn dẹ̀ bá ti tiẹ̀ wá ni. So wọn bá ti mọ̀ dárúkọ wọn, tó bá tiẹ̀ máa sẹ́nìtì, wọn bá kànra mọ́ ṣé lábẹ́lẹ̀ ni.
Kí ni wọ́n dárúkọ àwọn gbòǹgbà tí ò ṣe pé bóyá ó ṣe secretly, ó ṣe òfin náà.
Ó ti sọ tẹ́lẹ̀ náà, ṣe pé girlfriend ti sọ náà.
So ó dẹ̀ ti tọ́ lórí ẹ̀.
Tàbí gan fúnra rẹ̀ ti wá jáde sọ pé òun wà ń bẹ̀ náà.
Làbí gan dẹ̀ ti sọ pé òun wà ń bẹ̀, so yín ò ń ṣàṣírí. All right.
Daddy, nǹkan tí mo fẹ́ ṣàlàyé lẹ́ẹ̀kan náà nìyẹn lórí ẹbí. Nǹkan tí fẹ́ ṣàlàyé.
Mama T, can you mute for a second, please?
Dára àti ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, who is Guresi? Ṣé ó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá tó máa dènà de Labí tó bá fẹ́ wọlé? Who is Guresi? Tẹ bá fẹ́ ṣe ẹ ṣì lè ṣe é. Gbogbo nǹkan tẹ bá ní lọ́wọ́, ẹ send ẹ̀ sí Labí. Who is Guresi? Because àwọn ìgbà mi ò tẹ̀ máa ń bí mi nínú, ta ni Guresi gan? Tó máa dúró sẹ́nu ọ̀nà, tó máa náwọn kò ní wọlé. Tí ẹni yẹn bá dúró, tó bá sọ pé òun ní nǹkan tóun fẹ́ fi ṣò fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lórí nǹkan tí bàbá Mohbad sọ, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa aláwẹ̀ láti wọlé. Iye lèmi ò tiẹ̀ fẹ́ máa gbọ́. Who is Guresi? Báwo ló yẹ jẹ́nu ayé tó máa sọ pé ó fẹ́ dènà dèèyàn kan lẹ́nu ọ̀nà? Nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn. Tẹ́ bá fẹ́ ṣe, ẹ lè ṣe. Tẹ́ bá dẹ̀ lè ṣe, fílẹ̀, but kọ́ máa sọ pé Guresi máa dènà dé, n tiẹ̀ fẹ́ máa gbọ́ gbogbo rubbish yẹn. Who is Guresi? Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn jàre. Ẹ ṣé, bọ̀dá mi.
All right.
I go begin dey talk say make dem contribute money for me to do anything like that. Apart from when person need financial assistance, we do one or two things, money complete, we move on. So they say, ah, money, then they contribute plenty money.
Citizens of Ireland, please.
I say, I know. So I no sabi the procedure of this GoFundMe. But for the fact say people mention GoFundMe and you too, you confirm am this morning, we go need the total amount we enter the GoFundMe so that members of the public go understand.
God bless you.
For those ones wey they talk the amount.
God bless you. Ah, orí burúkú ò ní ṣe ti bàbá yìí. Nǹkan táwọn public tá à ń béèrè lọ́wọ́ bàbá Mohbad tán ní táwọn kan fi ní ká fòkà ní ìṣòlélẹ́ yìí o. Nǹkan tá à ń béèrè lọ́wọ́ bàbá Mohbad, òun náà wá ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá lọ béèrè lọ́wọ́ bàbá Mohbad. Wọ́n fẹ́ mọye euro, bóyá bàbá Mohbad ló máa parọ́ ni. Ògùn ò ní pa bàbá Mohbad níbi tá a bá dé yìí. Àbáyé bàbá Mohbad fẹ́ bàjẹ́ ni? Ṣáyé bàbá Mohbad fẹ́ bàjẹ́ ni? Ó dídí àgbàlagbà tẹ̀lé ló ń parọ́ fún àgbà ní national TV, tẹ̀lé ló ń parọ́ ńbẹ̀. Ẹ má jẹ́ kó rí i pé ẹ má ṣé ó sọ iye mi tí gbọ́ ṣẹ́ mi tí gbọ́ kiri, ṣé ó sọ iye tó wà ní ẹ.
Bọ̀dá láti ẹ̀fọ́ kan tó ṣẹlẹ̀ ni pé ṣé rí, ṣé mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn ló mọ̀ ní TikTok bó ṣe ń ṣẹ̀sín. Ó wá bó ṣe Ọlọ́run kàn tí pé kó lọ ṣẹ̀sín àgbáyé kó gbogbo ayé lè mọ bó ṣe jẹ́.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run fẹ́ expose bàbá Mohbad lélẹ́ẹ̀bí tó lọ yìí because wọn ò mọ̀ wípé, kò mọ̀ wípé bàbá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa béèrè gbogbo àwọn nǹkan tó ń béèrè yìí.
Ọlọ́run ló ti lọ. Ọlọ́run ló ti tó.
Kò mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa tọwọ́ bọ gbogbo ibi tó tọwọ́ bọ̀ yìí. Ṣé mo parọ́? Ṣó mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa tọwọ́ bọ gbogbo ibi tó tọwọ́ bọ̀ yìí?
Ó wà láì kòró kòró lọ́kàn ó àní ṣọ́ọ̀kì ló máa jẹ́ fún
Kò jẹ́ kó máa tọwọ́ bọ bíbá, kò ní lọ, kò ní lọ.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló ti lọ pé kó lọ ṣẹ̀sín.
Àwọn ibi tí ó dẹ̀ fẹ́ kó tọwọ́ bọ̀ lọ ti tọ́ ẹ, ó lè sá lọ níbẹ̀ yẹn kó má wà mọ́, torí kò mọ̀ wípé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa tọwọ́ bọ ibi tó tọwọ́ bọ̀ yìí rárá àti rárá. Kò mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa gbé òun débẹ̀. Àgbàlagbà, àgbà játijàti, àgbà rédèrèdè, àgbà òponu. Orin kí la fẹ́ kọ fáláìní tìjú o, bàbá Mohbad? Èdè kí la fẹ́ pè fáláìní tìjú? Ẹ wo bàbá Mohbad, ó ti di mọ́líkì àti mọ̀ ẹ́ o lágbà tí ò tó lé. Orin kí la fẹ́ kọ fáláìní tìjú o? Èdè kí la fẹ́ pè fáláìní tìjú? Ẹ wo bàbá Mohbad, ó ti di mọ́líkì àti mọ̀ ẹ́ o lágbà tí ò tó lé.
And the amount dey less than the amount wey dey the account, dem go see. The ones wey gazump, wey talk the amount wey pass the amount wey dey.
Ó rí Deborah, ó ká bàbá Mohbad ni. Ó ní kí bàbá Mohbad, ó ní kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó lọ pe Múyìwá lamẹ́ríkà. Ìyẹn ò wá gbàbẹ̀. Ó ní kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó fẹ́ ti Múyìwá, ó fẹ́ ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ bá Múyìwá. Ṣé Múyìwá, ṣé òun ló yẹ kó ní kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pe Múyìwá? Ó fẹ́ tì lọ bá Múyìwá kí Múyìwá wá explain. Ó fẹ́ divert ọ̀rọ̀ yẹn. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò yá dá lóhùn. Òun níbi ló fi béèrè question ipò òun fẹ́ mọye tó wọnú GoFundMe. A fẹ́ mọye tó wọnú GoFundMe. Àṣírí tú àbí òtú báyìí sìn? Ó tú àbí òtú tán?
Bọ̀dá láti ṣe mọ̀, bọ̀dá láti ṣe mọ̀ kan tó dùn mọ́ mi nínú jù ni pé ṣe rí show Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn, ṣe mọ̀ pé kì í ṣe pé bóyá pé ọ̀rọ̀ pé wọ́n pè sórí fóònù, ṣe mọ̀ pé ó show live and direct ni tí gbogbo ayé ń wo Jòsí bí eléyìí ni. Wàláì, ó dùn mọ́ mi nínú. Gbogbo ayé ń wo Jòsí ni bó ṣe máa ṣẹlẹ́yà. Ó dùn mọ́ mi nínú bàjẹ́ bàjẹ́. Ó ṣẹlẹ́yà àgbáyé, ó ṣẹ̀sín àgbáyé.
Ẹ já máa gbọ́ lọ.
Enter the account, they go see am by themselves. Because we need to clear the air, particularly you, because many allegations dey your head, and e dey on top of
Yes, sir.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kìí ṣe allegation. Confirm allegation is not ordinary allegation. Confirm allegation ló wà lórí baba Mohbad, which is in the same question tá à ń béèrè lọ́wọ́ baba Mohbad, the same question náà ló béèrè lọ́wọ́ ẹ̀ yìí. Àwọn question ta ní kó wá ṣàlàyé bó ṣe ná owó, òun la béèrè. Bóyá wọ́n máa bú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé ó ṣe béèrè ń sìn, máa wò ó. Ṣèbẹ́ nẹ́nu tí wá ń rùn, ṣebí nǹkan tá à ń béèrè lọ́wọ́ bàbá Mohbad náà ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ béèrè. Ta ló máa fẹ́ dá sí ọ̀rọ̀ bàbá Mohbad tí ò ní béèrè àwọn question yẹn, lẹ́yìn tí máa yìí ti sọ pé òun lówó lọ́wọ́ láti ṣí bá a ṣẹjọ́, tó ní òun lówó òun lọ́wọ́ láti fi ṣẹjọ́, láti fi help bàbá Mohbad? After then ló wá lọ gba GoFundMe. Ẹja tún gbọ́ iye tó máa sọ pé ó wà ní GoFundMe. Ṣé wọ́n tún ń bọ̀ lọ́la? Ṣé wọ́n tún ń bọ̀ lọ́la?
Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀.
Ká gbọ́ iye tó mọ̀. Ẹ yá kọ gbogbo ẹ̀ sílẹ̀, ẹ kọ gbogbo ẹ̀ sílẹ̀. Tí màá sí lọ́la, ẹ bá mi record gbogbo ẹ̀, kẹ́ send gbogbo ẹ̀ sí mi. Saturday màá wá dí pẹ̀lú ẹ̀. Kábọ̀sibọ̀sì mo máa jáde lọ́la, màá tètè délé láti ibi iṣẹ́.
Okay now.
Of you now, even though by law, na the people wey dey allege, na them the responsibility of proving the matter, the point, the lie for their shoulder. But here, as e be say you dey for our studio and we na the truth wey wan make e comot, you go make available clear account details of this local account.
Okay, sir.
This one na which bank? Na Access Bank abi na which bank?
This is Access Bank. Access Bank.
Okay, apart from Access Bank, you get any other account before the GoFundMe?
Yes.
No any other one.
Ah!
Except my own personal account.
Okay, so no, your personal account, the one no be the one we dey talk. The one wey you set up in the name of make dem contribute money, make dem support this Mohbad movement. Na im be our own Our own concern.
Yeah, it's only that Access. It's only the Access and the GoFundMe.
Unless if you don't ever use your personal account to raise money again, na im be the one wey your personal account go concern us. But you see this Access Bank wey
Lagata kan tó bá a máa, ẹni tó bá mọ̀ ó lè má jẹ́ Lagata nìkan kan tó máa gba owó náà GoFundMe níjọ́ tá a ṣe show. Ìjẹta ló mọye tó wà nínú GoFundMe gangan gangan kó tó di pé wọ́n withdraw owó yẹn. 28,000 something kọ́ ni mi ò fẹ́ rántí, bóyá $25,000 or 28,000 something.
Ó wà ní bọ̀dá láti ìjọ tí wọ́n sọ pé ó kàn yín tán wá gbowó níbí. 23,000 something náà ló wà nínú GoFundMe. So wọ́n ti wá raise ẹ̀ títí dé 28,000 something ní kó tó di pé ẹ parí show.
twenty eight thousand something mo rí.
Is yes, ẹni yẹn correct, 26,000 something ni, kò ń ṣe 28, 26,000 something ni I calculate ẹnjọ yẹn.
Ó yá, ẹ wá, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tó wà mí báyìí, Lagata, Wá count 26,000 something yẹn, ká wọ́n yá gbé lọ sí náírà, èlò ló fún wa ní náírà?
Nígbà tá a ṣe calculation yẹn as at that time, tí nígbà tá a ṣe calculation yẹn as at that time, dollar to naira was 1,850 as at then. 1,850 ní dollar ní period yẹn. So tá a bá calculate 26,288 times 1,850, ó máa fún wa ní ń bọ̀ ewé accountant, 26,288 times 1,850, ó máa fún wa ní 48 million six hundred and 48.6 ya.
48.6.
Yeah, roughly 49 million.
Ìtò wá wọnú Access Bank, owó tó wọnú Access Bank gan, ó fẹ́ wọ 20 million.
Ó ju 20 million lọ nígbà tí stock ń jáde Nígbà tí stock ń jáde nígbà yẹn, ó ń sọ pé ó make
48.6.
How you you do this thing, Maya, in the name of God?
announcement.
Eh?
Ah, Abi, ẹ̀yin moderator, ẹ bá gbé bọ́lẹ̀ tí ó bá ṣe mute. Ó yá, mò ń gbọ́ ẹ.
Abiraya, kí ló ṣẹlẹ̀, sister mi? Yeah, so ó jáde wá ń gbà yẹn, ó wá sọ iye tó jẹ́ tẹ̀yẹ kọ̀sẹ̀ mi náà lórí platform mi náà. We all went around that time. Ah, ẹ ti gbàgbé ṣe lórí platform mi lèmi jọ mọ́mí jókè mi àti yín àti mọ́mí jókè mi lọ́pàpọ̀ ńjọ́ yẹn tá a ṣe Access account yẹn. So that then it was going to roughly 20 something point something million. Mi ò rántí actual figure, but màá wo live stream, mo record ẹ̀, so màá lọ wo iye tó sọ ń gbà tó yẹ pé.
Ó yá, Àsìkò ta ní ìdẹ ti dé, ẹ lọ wò, ẹ lọ bá mi.
Ṣé mọ̀ pé olóye, ṣé mọ̀ pé àyànfẹ́ olóye táyànfẹ́ sọ pé wọ́n gbọ́dọ̀ contribute lórí platform yín lọ́jọ́ náà, pé wọ́n gbọ́dọ̀ fi sí lọ́jọ́ náà. Ó dà ìpọ́jọ́ yẹn gan, ó dà ìpọ́jọ́ tọ̀ gan tún lọ́jọ́ yẹn gan sef.
And
Táyànfẹ́ sọ pé táyànfẹ́ tún wá tán láti pé kí wọ́n máa fowó sí i. Olóye ṣé 3 million ló gbọ́dọ̀ pé lọ́jọ́ náà lórí platform yín nìkan.
and then Yes, and then QH Radio náà gbà kan náà, ó fẹ́ fún bàbá lówó lórí live, ó fẹ́ fọwọ́ sí GoFundMe ẹ̀ sí Access account. Wọ́n wá ní pé no, pé àwọn fẹ́ account tó máa lè fún wọn ní tó máa lè show alert, tó máa show pé ó ti wọlé. Wọ́n wá ní only account táwọn ní tó lè gbà láti ní Wema account. So QH Radio wọ́n wá send owó yẹn sí Wema ǹjẹ́ yẹn. That's about, I think it was 3 million or 3.5 million.
3 million.
So kò sí bówó yẹn ṣe ní ju 20 million lọ.
Owó yẹn jù bẹ́ẹ̀ lọ.
Of course.
Owó yẹn jù bẹ́ẹ̀ lọ. Bàbá Mohbad ti gbé wa ní gógó. All right.
You bring now wey no dey clear so and the GoFundMe, we go need proper accounting so that even the people wey you block their names, when they see, they no say their name no show, but person go talk say, "Hey, na me contribute that money, yes, and then this person, then confirmation go dey. I don't know whether you understand wetin we dey talk.
I understand you.
So we go suspend this matter now to enable you go out, begin dey look for how you go get us the details on the one wey dem no tamper with, no unedited, the one wey dem no tamper with, wey e dey go fund statement of account, abi breakdown of account, abi anything wey go prove to us say, see the amount, how e take come in, see the total amount from so so date na dem start contribution reach so.
Andy, tí Andy bá lè bá wa pè tó bá ń ṣe ṣó lọ́wọ́, kí ẹnìkan pè kó dẹ̀ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kó dẹ̀ sọ lójú bàbá Mohbad wípé bàbá Mohbad, account kan nìkan kọ́ ni wọ́n ń sanwó sí, pé wọ́n ń sanwó sí Wema Bank náà, because bàbá Mohbad ti gbá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti gbá because ti fọ̀rọ̀ cover bẹ́ẹ̀, ó ti sọ bíi pé personal account, kò dẹ̀ mọ̀ pé ó ń gbowó sínú personal account náà. Ẹ bá wa kọ gbogbo ẹ̀ sílẹ̀ àti owó tó wọnú GoFundMe láti fi correct wọn, because bàbá Mohbad lè parọ́ iye tó wọnú GoFundMe láti járọ ẹ. Kẹ́nìkan ready láti pè.
Am I making any sense?
Yes.
Kẹ́nìkan ready láti pé ẹ ra mà mọ́mí bó ṣe re.
Yes, sir.
Yẹ sáré sọ̀rọ̀ mà kí n tó continue. Ṣe fẹ́ sọ̀rọ̀ ni mà?
Sir, olórí ẹbí, ẹ ṣé sir, mo kí gbogbo ilé o, ẹ kú ètò sir, ẹ kú jọ́ mẹ́ta, àlàáfíà lẹ wà sir.
Àwa ni. Alhamdulilayi.
Ah, olórí ẹbí, ẹ ṣé gan ni sir. Ṣe rí ibi tí mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ni pé tí irọ́ bá lọ lógún ọdún, òótọ́ máa bá ń jọ kan. And nínú gbogbo nǹkan tẹ̀dá bá ń ṣe láyé yìí, integrity wa matter. Kì í ṣe lórí owó nìkan, lórí pé kán sọ̀rọ̀ kan bá bẹ́ẹ̀, ó wà very important. Àwọn nǹkan kan wà tí òye bàbá Mohbad tó dẹ̀ dàbíi pé bóyá àwọn tó ń sọ ọ̀rọ̀ yẹn fún wọn, bíi pé bóyá wọn ò fẹ́ràn wọn, wọ́n fẹ́ràn wọn, nítorí irú ọjọ́ báyìí òun ni gbogbo ariwo ta ti ń pa lórí ọ̀rọ̀ accountability. And bó ṣe rí lójú tèmi, kì í ṣe pé owó yẹn làwọn èèyàn fẹ́ gbà padà, bí òun ṣe pé nǹkan tí wọ́n ti torí ẹ̀ dáwó fún, pé result nǹkan táwọn dáwó fún tí wọn ò rí tán, wá ní pé òkè òkè fún wọn ní accountability. Nǹkan tí ò wáyé wọn ní pé kì í ṣe pé wọ́n dá owó yẹn lówó ẹ̀kọ́, lówó ògì fún wọn lọ́wọ́. Even owó téèyàn kó léèyàn lọ́wọ́, ẹni tó ṣàfúnyàn lówó, ó mọye tó ń kó jáde. Ká tiẹ̀ sọ pé by hand ni wọ́n fi dáwó, tí ò wá kí ń ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé irú GoFundMe. And tí baba Mohbad tán bá careful pẹ̀lú Mr. Muiwa, they will shoot themselves in the leg, because ṣe rí ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, olórí ẹbí, nígbà tí wọ́n kọ́kọ́ ṣe show yẹn lánàá, torí mo wo show wọn nígbà tí bàbá Mohbad dọ́dọ̀ wọn tán fi parí ti side bàbá Mohbad. Ṣe rí nígbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti sọ gbogbo àwọn pé àwọn èèyàn nǹkan tóun ò ṣe, wọn ní bóyá àwọn jọ ń pínwó ni àbí wọ́n sanwó kan sá. So ìgbà tó wá ṣe tán, ó wá fún àwọn èèyàn pé people can call in. Lára àwọn guests tó wá ń call in láti orí phone, especially àwọn tó wà ní diaspora and majorly from UK, lára wọn ló wá ń béèrè wípé kán bá wọn bí bàbá Mohbad wípé result autopsy, wípé kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá wọn find out lọ́wọ́ bàbá Mohbad pé ńbo náà ti ṣe, kí ni result yẹn sọ, because wọ́n sọ pé ó wà conclusive. Then pé wọ́n dá 200 million, pé kí ni wọ́n fi owó ṣe. Àwọn wá dáhùn pé onítọ̀hún pé tó pé bàbá Mohbad wá, wọ́n bí bàbá Mohbad, bàbá Mohbad wá reply pé àwọn ká ní káwọn lé oore ọ̀fẹ́ láti bí onítọ̀hún pé ṣó mọ̀ ń pa 200 million, owó tó wọlé kò tó 20 million, pé maximum owó tó wà nínú àkáǹtì tó wà lọ́wọ́ àwọn kò tó 20 million or so. So ibẹ̀ yẹn ni àwọn controversy yẹn ti wá, ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fi wá sọ pé òun máa fẹ́ kí wọ́n fún àwọn ní information, statement nípa owó yẹn. Wọ́n dẹ̀ bí bàbá Mohbad lóòótọ́, bàbá Mohbad confirm pé yes, wọ́n contribute owó sínú GoFundMe. Ló fi ní tó bá di lénìí. Ṣé wàá rí ńgbà tó di lénìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, nǹkan tí òye bàbá Mohbad ní wípé yàtọ̀ sí owó tí wọ́n ní wọ́n transfer láti GoFundMe tí Làgàtà bá wa ṣírò nsìn pé as at that time bóyá bí $26,000 wọ́n convert ẹ̀ ní rate nígbà yẹn tó kú sí bóyá bí 48 million bọ́n ṣe sọ ní pé aside from èyí tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń ṣe yìí, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dẹ̀ sọ̀rọ̀ kan kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ show lẹ́ni, ó ní there are several allegations lórí bàbá Mohbad. So ó yẹ kí bàbá Mohbad tó bá ń gbọ́ kán wà very careful, because níbi tí ara ń kan Gaza, ara ń kan everybody, and tí wọn ò bá ṣọ́ra, àwọn nǹkan tó yẹ kán ti ṣe láti ìgbà tí wọ́n ti ń pariwo pé ẹ wá fún wa ní statement of account tí wọn ò ṣe, wọ́n á shoot ara wọn in the leg. Because olórí ẹbí, kò even àwọn ọmọ tó kéré ń sìn tó ń jẹ́ teenager, tẹ́ bá bá wọn open account, they can read and they can write. Every bank, kò sí báǹkì tí ò lè lọ sórí internet. Even personal account yín, tẹ́ bá ní account ní Nàìjíríà, bá a ṣe ń sọ pé bóyá Nàìjíríà ò ṣe pé kíní tó, banking system Nàìjíríà is one of the best. Wọ́n lè máa ní hiccup díẹ̀díẹ̀ o, but they are still trying in the banking sector. Ni pé kò sí ẹni tó máa kò bá jẹ kẹ má lówó nú àkáǹtì yẹn gan, tẹ bá débẹ̀, tẹ bá ready, tẹ forúkọ yín sílẹ̀, tẹ fi email fún wọn, wọ́n ń send the alert individually every month.
Wípé statement of account yín ni as at so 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 date. So kí ló difficult láti ìgbà tí àwọn èèyàn ti ń béèrè wípé ok o, èèlò ló wà nínú account, kí lẹ fowó ṣe, èèlò lẹ ná? Ìyẹn ni ò bá ti save bàbá Mohbad. Táwọn bá tiẹ̀ sọ tiwọn pé ok, ńgbà tán transfer, mo ṣí Access Bank yìí o, owó dọ́là tí wọ́n gbà ní GoFundMe, iye báyìí ni wọ́n convert ẹ̀ sí, iye báyìí dẹ̀ la fi open account yìí, wọn bá ti wẹ̀ mọ́ and kọ́ máa jáde pé ok, àwọn tó ń mọ̀ pé yes, wọ́n ṣe agbátẹrù account yìí àbí àwọn host tó ń dáwó síbẹ̀ tó ń dẹ̀ ń béèrè, kò sí nǹkan tó máa ní pé ok, every month tó bá ti ń gbà á from the bank, kọ́ máa send ẹ̀ through all of these hosts. Àwọn host á dẹ̀ máa ṣàlàyé ẹ̀ fún àwọn members wọn àbá àwọn fans wọn tó contribute owó síbẹ̀. Kò ní jẹ́ pé nírú ọjọ́ òní yìí, then ẹ tún wá débẹ̀ fọ́tò àmì àrùn ojú ni kò ń ṣàrùn mú olórí ẹbí. Wọ́n ti dọ́kítọ̀ orúkọ, wọ́n ti pa nǹkan rẹ́ níbẹ̀ yẹn. Tó bá yẹ pé ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn ni ohun tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dẹ̀ ibi tó ń lọ nìyí. Ohun tí òye bàbá Mohbad ni pé a lot of people ló ti máa reach out sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, because nọ́mbà tẹ́ lè fi pè wọ́n, ó wà lórí screen lórí YouTube. Ẹ̀yin tẹ́ bá ń gbé ní diaspora àtàwọn tó bá wà ní Nàìjíríà, ni pé ibi tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń lọ is trying to be diplomatic pẹ̀lú bàbá Mohbad, wípé káwọn fún wọn ní benefit of the doubt, káwọn gbọ́ tẹnu wọn, káwọn tó mọ nǹkan tó ń fẹ́ sọ. He knows what he's doing, but bàbá Mohbad náà láti wà careful, because nísìnyí tán ti padà lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, all eyes are on him. Kò sí nǹkan tó ní pé okay, ah, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó ní kẹ́ mú account wá, kò sí nǹkan tó fẹ́ fi orúkọ anybody ṣe. Irú èyí tẹ́ mọ̀ pé ẹ fẹ́ típẹ̀ sí àwọn orúkọ pé bóyá for confidential reason, àwọn tán dáwó, àwọn ẹlòmíì lóòótọ́ wọ́n lè má fẹ́ kẹ́ gbórúkọ àwọn síta. Ẹ bá send digital yẹn sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé, "Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, please check your email or check your text. I send the soft copy sórí either WhatsApp Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àbí sórí email ẹ̀." Tóun bá rí ẹ wà, ẹ dẹ̀ sọ síbẹ̀ pé okay, for confidential reason, tí n bá ní kí n gbé the hard copy jáde, irú èyí tán sọ pé màá fẹ́ yọ orúkọ àwọn èèyàn kúrò, kí n má expose àwọn èèyàn because of privacy. Ẹ ṣe yẹn, ẹ wá típẹ̀sẹ̀ that is very glaring. Then ibi tẹ́ ti ṣe, ó wà blurring. Even if you are doing this with good intention, nǹkan tó lọ ṣe lénìí, kò sí ẹnì kan àbẹ́ni méjì tí ò ní doubting mind nípa wọn. Then even before today, lánàá tán lọ síbẹ̀, tẹ́ sọ pé iye báyìí, àwọn tó dẹ̀ ṣagbátẹrù kínní, wọ́n ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ Wípé iye báyìí ni owó tó wọnú Access Bank, iye báyìí lówó tó wọ.
Àbí? Ṣé wọ́n wá dákẹ́ wọn ní sọ̀rọ̀ ni? Sáwọn yẹn á dákẹ́ wọn ní sọ̀rọ̀?
Ẹ ṣe, olórí ẹbí, ṣó ti ń yé wa? Because ohun tí ò yé bàbá Mohbad ni pé àwọn nǹkan tí bàbá
Àbí ẹ̀gbọ́n mi bó ṣe rè, àbí irú èmi yìí, tó bá wá dọ̀la, bàbá Mohbad wá sọ pé 23,000 ló wà, $23,000 ló wà ní GoFundMe, èmi náà wà ní sọ̀rọ̀.
Exactly. Nǹkan tí ò yé wọn ni pé béèyàn ṣe bọ́n ṣe ń yọ gbọ́n ṣe ń yọ só. Number one, àwọn nǹkan tí bàbá Mohbad ń sọ yìí, tí àwọn tó need information yìí tán bá fẹ́ ṣe findings wọn, wọn ò ní wá bá bàbá Mohbad. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń fún wọn ní benefit of the doubt ni pé kán wẹra wọn mọ́, kán sọ bọ́rọ̀ bá ṣe rí. Àwọn bóyá EFCC àbáwọn míì tí ọ̀rọ̀ ìbá tún ta sí létí, they will carry out the investigation. Ó ní body tó ń regulate bank now. Àwọn tó ń regulate bank, they can call for Baba Mohbad's account anywhere torúkọ wọn bá ti jáde. Wọ́n á dẹ̀ tẹ́lọ̀ gbogbo àwọn owó tó ń wọlé sínú account wọn. Wọ́n á dẹ̀ wògbà tówó ti bẹ̀rẹ̀ sí ní wọlé látìgbà tí Mohbad ti pass on. Tó bá rí huge amount, ibi tó ti wá, tó bá yẹ pé owó tán fi báyàn ṣiṣẹ́ ni, pé as a carpenter, bóyá wọ́n gba project kan tán ṣe, that's different. But pé àwọn èèyàn sanwó fún wọn on the purpose of pé okay, Mohbad's movement, gbogbo ẹ̀ ni wọ́n máa tailor. So they have auditors, they have bank officials tó máa reach out to sí, tó ti ó dẹ̀ possible gan kan ti reach out to sí wọn, because nǹkan tẹ̀mí mú jáde ni pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé there are so many allegations on ọ̀rọ̀ owó. So tó bá ń gbọ́ wa, he should tread softly. Àwọn area tí ò bá yé wọn, àwọn tó bá mọ̀ nípa ẹ̀ kan reach out sí wọn, kán lè ṣàlàyé fún wọn. Then àbúrò wọn, Mr Muiwa, ibi tóun náà bá wà, kò sígbà tọ́rọ̀ ò ní kàn wọ́n. And tẹ́ ẹ̀ bá gbàgbé àwọn nǹkan tá a sọ nìyí pé nǹkan tó ń fẹnu ṣàlàyé yìí, they can come out with the statement. Ṣe báwọn aráàlú ló dáwọ́ ibẹ̀ sí fún yín? Kò sí nǹkan tó pọ̀ jù. Ah, iye tó wọlé leléyìí o, Kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọwọ́, gbogbo owó iye tá a gbà as at so so time ní ká tó bẹ̀rẹ̀ coroner, after tá a bẹ̀rẹ̀ coroner tán fún wa ní go ahead pé ká lọ ṣe autopsy, ìgbà tí a gba lọ́ọ̀yà, àwọn owó tá a ti san ni. All of those things ó máa wà nínú statement bank every month, iye tó ń san síbẹ̀, iye tó ń jáde, wọ́n dẹ̀ máa reconcile méjèèjì. So nǹkan tí ó yẹ kán ti ṣe before now ni now is in the public glare. Èyí tó tún wá burú jù bẹ́ẹ̀ ni pé tẹ bá listen further sí few minutes tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fi interview wọn lé ní lórí show ẹ̀ kó tó ní pé àwọn á continue lọ́la, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tún wá dárúkọ pé owó tóun fún wọn lánàá, based on the fact pé àwọn bàbá Mohbad láwọn go through a lot of things, wípé òun fún wọn ní 500,000. Ojú gbangba náà lánàá ló dẹ̀ ti sọ. Ó wá ń confirm lọ́wọ́ wọn pé ṣán ti rí gbà. Bàbá Mohbad ní bóyá nítorí network, pé àwọn ò lè sọ pé àwọn ò tí ì rí gbà, pé bóyá nítorí bóyá banking network àbí nǹkan kan, bóyá kò tí ì wọlé. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá pẹ́ ẹni tí wọ́n detail tán fún assignment yẹn lánàá wípé owó táwọn ní kẹ́ fún wọn. Ibẹ̀ yẹn ni onítọ̀hún yẹn tún ti wá ń sọ̀rọ̀ pé àwọn account tí bàbá Mohbad fáwọn ìkan orúkọ account. At the end of the day, ibẹ̀ nìyẹn tún ti dárúkọ pé wọ́n tún ṣí FCMB. Ṣó ti ń yé wa? So àwọn nǹkan wọ̀nyí is very important because at the end of the day, àwọn èèyàn máa, bàbá Mohbad máa rò pé yes, àwọn èèyàn wọ́n ṣà ń ṣàánú àwọn ni, kí ló tún wá fẹ́ lè débì nígbà tí ọ̀rọ̀ ti débi tí ó dé yìí? Gbogbo nǹkan tí ẹ bá mọ̀, you have to be true. Even èyí tí wọn bí yín léèrè gan, you have to put it down on the table so that àwọn èèyàn tó ń bí yín léèrè, wọ́n á lè sieve between the truth and èyí tí ò ń ṣe true, pé okay o, àwọn owó táwọn èèyàn san fún mi nígbà tí ìṣẹ̀lẹ̀ Mohbad ti ṣẹlẹ̀ lélẹ̀, bó bá wá ṣe jẹ́, ẹ̀yin lè máa ṣàlàyé pé àwọn owó tó wọlé nì, ìgbà tó wọlé nì, nínú àwọn owó tó wọlé nígbà báyìí, eléyìí laná fún nǹkan báyìí. Wọ́n á ti rí bẹ́ẹ̀. Àwọn account yẹn, wọ́n á lè fi reconcile ara wọn. Credit and debit ni, and it's just simple arithmetic. Kò dẹ̀ gbàgbára. Báǹkì lẹ ti gbowó jáde, even kẹ má sọ fún báǹkì pé nǹkan báyìí lẹ fẹ́ fowó ṣe, owó tó jáde yẹn, ó ṣáà ní nǹkan tẹ́ fi ṣe. Owó tó dẹ̀ wọlé, ó níbi tó ti gbà wọlé. So àwọn nǹkan tí wọ́n bi wọ́n léèrè ní simple term lélẹ́yìí. Àwọn tí wọ́n dẹ̀ pè lánàá náà ṣolókùnfà, even though Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lè ti wà aware pé ọ̀rọ̀ owó òṣòwò, because olóyè etí òun ti kún and there are several allegations tó wà lọ́rùn wọn. So tó bá ń gbọ́, if he's going back tomorrow, tó bá fẹ́ wẹra wọn láwẹ̀ mọ́, kí bàbá Mohbad má try láti mú hard copy lọ fún wọn, because wọ́n á sì fẹ́ clean ní orúkọ jáde. Rather tó máa fi sọ pé àwọn fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní hard copy, kàn send the soft copy tí báǹkì send sí wọn, kàn send, kàn email ẹ̀ or kàn screenshot ẹ̀ padà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ understand pé for privacy sake, tán bá ní kán má jẹ́ kórúkọ àwọn èèyàn hàn, á mọ̀ pé orúkọ hàn, figure ló fẹ́ jáde ńbẹ̀. So tí figure bá jáde, àwọn tán mọ̀ bí owó ṣe wọlé, wọ́n á lè sọ pé yes, based on nǹkan tí wọ́n gbé jáde lórí account statement yìí, yes, owó ìtálì. Èyí tó bá dẹ̀ dábí pé ó rújú ń bẹ̀, wọ́n á lè ṣàlàyé bọ̀ wípé ẹ wá lọ ń tí pẹ̀sì ibì kan, ẹni ẹ fẹ́ kórúkọ hàn wípé then kò wà legible. Kò sí ẹni tó máa listen sí gbogbo explanation yẹn tí ò ní rí wípé kọ́lọ́fì ti wà ń bẹ̀. Then ibi tí ọ̀rọ̀ máa tún lọ ní olórí ẹbí, àwọn tó bá yẹ pé àwọn auditor àbí tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fẹ́ bá túṣu nísàlẹ̀ kòkò ni pé kó tó di wípé ìṣẹ̀lẹ̀ Mohbad ṣẹlẹ̀, account mélòó ni bàbá Mohbad ní? Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ bàbá Mohbad ṣẹlẹ̀, account mélòó náà ní up to date? Wọ́n á dẹ̀ wo gbogbo, even èyí tó wọlé personally fún wọn, gbogbo ẹ̀ náà máa wò. Iṣẹ́ àwọn auditor ni, and kì í ṣe anybody ló lè ṣe. These are just common sense tí ò gbàgbára. So tán bá fẹ́ràn ara wọn, in order not for him láti betray total trust táwọn kan sì ní nínú wọn, he has to come out clean. And àwọn ibi tí ò bá yé wọn, kán jẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ̀ pé ah, nǹkan báyìí, as at this time, brother mi òun ló ṣagbátẹrù information tó fún mi, òun lèmi ń sọ nǹkan tí mo ní, òun ni mò ń sọ. At so so time, account báyìí la open, ìdí tá fi open ẹ̀ lélẹ̀, owó tó dẹ̀ wọlé ń bẹ̀ ni, àwọn owó tẹ̀ dẹ̀ rí pé ó jáde síta, nǹkan báyìí la fi ṣe. Because wọ́n bá pé ìlú tí nǹkan gbé ti ń work ni, kò gba ìṣẹ́jú 5 tó máa fi gbé gbogbo information yìí jáde. So màá rọ̀ wá ni pé let's just keep our fingers crossed. Tó bá di lọ́la, bí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe sọ, we'll see Where it will go from níbẹ̀, á lè bóyá wọ́n á ṣe better job lọ́la tán bá wá. Otherwise, ọ̀rọ̀ yìí máa long gan, especially the purpose tán fi dá owó yẹn, the objective tán fi contribute owó GoFundMe ni pé láti find out kí ni autopsy àti bóyá ọ̀rọ̀ DNA, and if there are other contrary situation nípa bọ́n ṣe náwó yẹn, they will find out, wọ́n á investigate baba Mohbad. So he has to be ready. And lára àwọn owó yẹn, òun náà, gbogbo àwọn lọ́ọ̀yà tẹ ṣágbà, at one point or the other, ó ní iye tẹ sọ fún lọ́ọ̀yà, ó ní iye tí Sanshitu gbà, ó ní iye tán ni wọ́n lọ fi ṣe autopsy. So they will reconcile all of this figure and get the fact out. So tó bá ń gbọ́ wa, you should do the needful. Àwọn tí ò bá area tí ò bá yé wọn, tó bá fẹ́ lọ sí báǹkì gan, kan lọ bá báǹkì, kí báǹkì ṣàlàyé fún wọn, because gbogbo èyí táwọn sì ń jáde yìí, àwọn tó fẹ́ gba information, wọ́n ti gbà lọ́wọ́ bank. They don't need to come to Baba Mohbad. The banking industry has a regulation. The central bank ló ń control àwọn commercial bank, so they will move from there. And táwọn bá ti gba information, if for example EFCC ní láti probe wọn, àwọn ibi táwọn ti máa gba information nìyẹn, and they don't need to come to Baba Mohbad. By law, they have the power to do so. So bí n tí mo fẹ́ contribute sí nìyẹn. Ẹ ṣé, olórí ẹbí, ẹ máa bí tó lọ sà. Yes sir.
Ta ló fẹ́ sọ sí ọ̀rọ̀ tí mummy Bóṣeré sọ? Any objection?
There is no objection. Mummy bó ṣe rí àgbà analysis làwọn. Wọ́n ti sọ bó ṣe láti, wọ́n ti sọ láti bẹ̀rẹ̀ dópin. Wọ́n ṣàlàyé, wọ́n yóò yọ̀nà ẹ̀. Wọ́n pay attention sí gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ ti yọ̀yìn tó jẹ́ advice ń bẹ̀ náà. So mummy bó ṣe rí, Ọlọ́run á máa bá wa continue láti máa fún yín lọ́gbọ́n, ìmọ̀ àtòyé o. Ẹ fi bá a ṣàlàyé ẹ̀, everybody tí ó yé, ẹ ti recap, ẹ ti gbé wa lọ sẹ́yìn, ẹ ti gbé wa travailler, ẹ ti gbé wa kọjá bus stop ní Mọ̀lété gan ládùúgbò àwọn AOA, ẹ ti gbé wa kọjá ibẹ̀. Ẹ ṣe gan mà, kò sí objection o, objection overruled.
Tọ́ ẹ jẹ́ ń gbọ́, ẹ já gbọ́ yòókù ìtàn náà.
So date, I see how much don dey inside. Then this Access Bank own wey no dey clear, we make am clear to people. So in order to make am easy for you, we no go allow, we no go talk say make you stay for studio till the end of the program. Now for you to go out now, begin the process. Our own be say you go come back tomorrow, make you come give final update. Meanwhile, the 500,000 naira wey I dash you yesterday, I don't know whether they never give you. They don't give you.
It's due to the network of his bank, so they haven't give to me. The network was bad yesterday.
Okay. Hold on, make I ask the person wey I instruct to look for the money, make he give you. I dey call am now. The reason behind the 500,000 naira now to enable you, move about, enter taxi, chop food, pay small hotel and the rest. No be any better money for 500. Good morning. 500,000 naira today no be big money like that, but na big money in some places. Akramakala, I talk say make you look for 500,000 naira sent to Baba Mohbad yesterday. Wetin dey happen?
My ordinary president, no be network for my bank. Na him bank, the Access Bank when he give. I show am the way they just the network na just 30%. Even if I send, the thing no go go. He said that he hang. Well, we go come dey drag money enter your account, money no enter your account. He give me another one, FCMB. That one I no fit find the system no fit pick the name, generate the name. So later in the evening, I come see another number when he sent to me. He only sent name and account number.
Okay.
I ask which account. He never reply. Sorry, which bank? He never reply. Make I know which bank I will take enter the money. Na there we dey, sir.
Akaramakala.
My ordinary president, sir.
As soon as una come back from this Dr. Chris Otta, soon the way he talk am yesterday, say e dey pass through a lot.
Yeah?
Yes, sir.
Thank you very much. Make we appreciate Daddy Akarawakala. My brothers, my sisters, if una look down and see say time don dey give us signal, signal to do to signal, make Baba Mohbad step out of the studio, make he go give us all the things where the world they demand from her. And the Brekete family go insist on make we do the right thing by the grace of God. Auntie Mariam.
Yes, Madam President, the next update wey we get now from Madam Zainab Bukar Lawal, and she carry complaint.
Alásoboto àǹtí, ẹjọ, ṣé rice yẹn ti jiná?
Ó kù díẹ̀ lọ ló máa wọn sọ látàárọ̀ ẹ tí ò ní iṣẹ́ tó ń lọ.
Ààrẹ wa o.
Ìyẹn ti tán. So that is that about that. Abiroya, ṣó fẹ́ sọ̀rọ̀ ní? Ta ló fẹ́ sọ̀rọ̀?
Bọ́dà mi, ẹ má bínú, ẹ̀kan mi ò mọ̀ pé mo ti gòkè, ẹ má bínú sá. Alright, ah, èmi kí gbogbo ilé o. In fact, nothing much, but mummy bó ṣe rí ọ ti sọ a lot. In fact, nínú ọ̀rọ̀ tó sọ is a good advice for Baba Mohbad, ìyẹn tó bá máa mú lò. I'm telling you, because àwọn nìkan mo tún rí pọ́ tún sọ̀rọ̀ nicely fún wọn, torí other side tó bá rí wọn sìn, wọn ò ní rí pé òótọ́ ọ̀rọ̀ lọ sọ, nǹkan míì lọ́ọ́ máa tún yìí sí. Anyway, èmi kàn fẹ́ fún, you know me as normal, everybody, our mental health, I will keep saying it, ẹ jẹ́ ká mind there. And for that, mi fẹ́ dárúkọ ẹni tó ń kélé ní bẹ́ẹ̀ tó gba ẹni egbére lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ bàbá Mohbad wà nílé wọn o. Blessing oúnjẹ ayé ẹ̀kẹ́ ń tóbi.
Téèyàn kan kí ni?
Ah, ẹ máa wò ó tí ń ṣe rí bàbá Mohbad, bójú wọn ṣe fresh, tẹ́kẹ̀ wọn tóbi. Ah, àdúrà ó ti gbèjà, bó dẹ̀ gbèjà náà, ó ń gbádùn níbi tó wà. I don't know your problem débi pé ẹ máa gbé problem oní problem, ìwọ̀n bá ní kẹ́ sọ, ìwọ̀n bá ní kẹ́ ṣe, débi pé o wá ń fún ara ẹ ní emotional torture, òun bẹ̀rẹ̀ sí ní ìdórí ara ẹ rú, òun ké ẹ́, ó lọ tọ́jú àwọn ọmọ ẹ̀ wọ́n bá ní o. Please, I'm just advising you as a sister because that cry is too much. Àwọn tó ní ẹ́díkì wọ́n gbádùn.
Kí ló ń pàǹgbé?
Kò yé mi fún o. Ọ̀rọ̀ bàbá Mohbad, ó ń bú bàbá Mohbad, ó ń ta sí Papariano ni, ó ní ó bú bàbá Mohbad, ó ní kọ́ pé irú nǹkan tẹ́yìn náà sọ yìí ni tẹ́ sọ pé káwọn èèyàn pè wọlé, kí wọ́n jẹ́ kí Brekete mọ̀ pé okay, fine, it is not only one bar account or two accounts. The same thing yìí náà ni Papariano sọ tí ẹni yìí tó bẹ̀rẹ̀ sí ní ké, tó ṣépè fún Papariano lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Eh, this man has his own children, they are enjoying there, and you are disturbing your brain. I'm not cursing you, but I'm just advising you as a sister. Please come off it. Take care of yourself and your kids. And please, little lẹ lè ṣe, little dẹ̀ la lè sọ. Àná tó ló ń bá bàbá Mohbad sọ, nobody is cursing bàbá Mohbad, but it's a good advice. Tó bá sọ̀rọ̀, kíyàn bá wọn bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ dáwó, ẹ lè expect wọn ní pé kó dákẹ́, kó rírun nǹkan bẹ́ẹ̀, kó má lè sọ̀rọ̀ sí nǹkan tó dáwó lé lórí. And that's what you people don't want, and that will not work. And you that you are talking, ìlú òyìnbó ló wà. I'm telling you, that will not ever happen. You know what is going to happen to Baba Mohbad if he try it?
Filẹ̀ filẹ̀, má ṣe ṣò fún o ti bá Ẹ ó yá, Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú kò bá sunkún, olómọ nǹkan tó ń palẹ̀ fún.
Ẹ ṣe ṣòfò, but ó wà crazy. So that's it anyway. So for Baba Mohbad anyway, ẹ jẹ́ ká dúró de ọ̀la, ká wò ó gẹ́gẹ́ bẹ́ ṣe sọ. Tó bá ti gbé bọ́ta, ẹ pé ẹ jẹ́ ká gbé bọ́ta, ká da orí wọn rú pẹ̀lú gbogbo rọ́tọ̀ ń pa. That's what I want to say.
Olórí ẹbí, ẹjọ sà, mo kàn fẹ́ tún sáré add nǹkan kan mọ́ ni pé ohun tí mo fẹ́ add mọ́ ni pé ṣẹ́rí lẹ́yìn gbogbo owó tí wọ́n ní wọ́n san yìí, olórí ẹbí, ẹ má gbàgbé pé at the end of the day, iye tí total balance máa read, ó máa show interest, because ẹ wo gbàmù $26,000 tó ń bá convert yẹn, olórí ẹbí, kì í ṣe pé kán má gbà lórí interest níjọ́ tó ń bá kọ́kọ́ fi owó yẹn síbẹ̀. Owó tó máa rí, ó tún ní nǹkan tó owó yẹn lè ṣe, ká tó wá sọ pé látìgbà tí owó ti, because every month, whether savings náà gbé sí àbí current, ẹ wo interest tó máa yield lórí owó yẹn. So that's additional income lórí owó tó wà ń bẹ̀. So those are the things tí àwọn tí wọ́n allege pé kí baba Mohbad pé kán give account, tán dẹ̀ ń believe pé wọn ò ṣòótọ́ pẹ̀lú àwọn, and tí àwọn tó bá máa audit account yìí, gbogbo àwọn bottom line Àwọn nǹkan tó máa wò nìyẹn, but wọ́n á kọ́kọ́ wo àwọn initial figure yẹn náà kán tó wá fàbọ̀ sí interest tó wà lórí ẹ̀. So owó tó wọlé gangan, wọ́n á sọ̀rọ̀ sí i, wọ́n á ṣẹ̀ wá pè wọ́n ṣàkíyèsí pé ok, lẹ́yìn owó yìí, what about the interest tó wà lórí ẹ̀? Because tẹ bá sọ pé iye báyìí ló wà ń bẹ̀, kí ni interest tó ń gun orí ẹ̀? Ṣé owó yẹn nìkan ló wà ń bẹ̀, kò yield any interest ni láti gbà yẹn? Which is the truth will still come out. All of those things òun náà máa identify, and táwọn ò bá sọ, àwọn tó need information yẹn under the law, tó dẹ̀ ní power láti gba information yẹn even without Baba Mohbad, gbogbo yẹn òun ni bank ló máa tabulate fún wọn. So nǹkan tí mo fẹ́ fi kún nìyẹn. Ẹ ṣé sà.
Who's next? Maggie. Pet Cage, how are you?
Hello.
Pet Cage. Tó fẹ́ sọ̀rọ̀.
Brother mi, mo fà yẹn jẹ́ káwọn ìyá ẹ jẹ́ kí èmi ló ṣẹ̀ dé, kò ì pẹ́ tèmi wọlé.
Àwa ti fẹ́ ṣe tán. Àwa tí a dẹ̀ tí wá, àwa ti fẹ́ ṣetán, àti fẹ́ ṣetán ètò. So tó bá nẹ́ẹ̀tì ti fẹ́ sọ ni kò sọ.
Alright, brother mi. Ó ní some of the things tí or some of the mistakes tí part of the public tí wọ́n ń ṣe, tí wọ́n dẹ̀ make, and even àwa tá ti sọ̀rọ̀ ń sìn, ó ní àwọn areas kan tá a rántí, táwa kan yìí dẹ̀ rántí, torí gbogbo calculation tí wọ́n ń ṣe nísìnyí, wọ́n ń ṣe based on gbogbo ìgbà tá à ń rìn kiri, tá à ń ṣe, tá à ń gba owó kiri, platform to platform. But the public has been funding the movement even before that time. Ṣe máa rántí? Am I audible?
Yeah, mo rántí.
Now, this is why statement of account is needed. Okay? Right from the day one of Justice for Mohbad, the public has been funding the movement. So when, and I could remember when, what's his name, Chairman and co, Andy and what's his, Crunchy Queen and so on, when they took over, I could remember that before they left, they were trying to do these things we're talking about now. That, oh, let's make the account clear to people. I think this is one of the issue they had then, that they were kicked out. And I could remember that they came out with some figures then that so far is over 100 million. Now, outside, after that time, they've been all that contributions going on. And this is why if people want to be fair, and Baba wants to be fair to the public, because it just looks as if he's telling the public that he's ungrateful person. If you want to be clear and really, sorry, transparent to the people, right from the day one of justice, you have to do the account, the statement of account down to date. Then you will know that a lot of people who are saying that this money is over 200 million, they might not be mixing words. Okay, they might be really saying the truth, because even before now, the money has been over 100 million. And even after contribution, a lot of contribution were still going on. Now, that is on one side. Kí ni wọ́n tiẹ̀ wá fowó ẹ̀ ṣe? Most of us have been calling for accountability. Then a lot of people were shading him.
Lots of people, including Buki Jesse then, they were shading him. But I thank God she will be hearing us today and hearing from Brekete side that, oh, so this man could actually say the public has donated less than 20 million. So I think it's good that this man come up with a clear statement of account that will dig out a lot of things. It's going to dig out how much was contributed, how the money was used, what and what the money was used for. Because I could remember that even after all these contributions, people, and whenever they want to do anything, people still contribute for those things they want to do. They don't like taking money from that purse. They don't like it. Then, issue of Wema Bank, there are a lot of people that still contributed into Wema Bank. Even that period of contribution from platform to platform, some people still pay into Wema Bank then. Okay, so please let us not be too because we want to side Baba. Ah, no, we can't leave him at this point. Or Ojú máa tì wá torí we have always been by his side. Now, no, some of us too were by his side before. Before, when we see the reality and we say no, things shouldn't work this way. Things shouldn't go this way. So we decided to do what? We decided to cry out and say, hey, no, kì í ṣe báyẹn, no, no, and all that. Thank God today the whole thing is coming out. Ìgbà yẹn wọ́n rò pé à ń parọ́ ni, wọ́n yí wọ́n ń parọ́ mọ́ wa lórí, wọ́n ṣe pé àṣelé àṣeyẹ. Why? Because we were shouting the top of our voice and no, let the right thing be done. Kí ni wọ́n fowó ṣe? All these things will clearly be stated out from that statement of account. Then a máa wá mọ project tí àwọn owó yẹn lọ fún. We will know. Tó bá jẹ́ pé wọ́n fowó ra ilẹ̀ ni, it will be clear. Àwọn people they send money to, we will know. Then that autopsy thing that we've been saying, where did they do it? This same statement of account will open up all, if indeed they did autopsy or not. Torí like somebody like me, I still doubt that autopsy was done. If they did autopsy, they should be able to tell us where that autopsy was done, because our lọ́rùn government, when government also told when we forced them to give us name of where they did it, and we went, we dig deep, we discovered that irọ́ ni wọ́n pa. Now it has come to the public known. Why are they hiding it? Wọ́n bá ṣe autopsy. These are the things we really need to know. Ẹ ṣé gan.
Thank you, Pet Cage. Ọ̀rọ̀ ló sọ.
Mr. Petke, thank you very much. You point out some stuff there that I am privy to. I remember when we have the structure group then, this same statement that was presented to Brekete was the one that they presented, and it's not just what they printed out yesterday. It's just so unfortunate that you had a chance again to come out and clear and just try to say, you know what, I have messed up in the past and this and that. And I keep saying, they are allowing Baba to do that. And it's that Guresi. Guresi, you know, you are covering lies with lies just to protect and cover up what you are doing in this justice for Mohbad. Yeah, you understand? But how long can you cover all of these things for? It's the same thing, because if you can cover the same, the statement is here. The structure group, oh, one it's still here. And I remembered this is what caused misunderstanding then. Muyiwa, we wanted to do a press release. He said, no, Bukky Jesse asked you not to tamper with GoFundMe money or touch money, blah, blah, blah. I single-handedly paid for that press release, 800 and something thousand naira. Ni mo san. And there was GoFundMe after contributing money to GoFundMe. Oh. But because we wanted that press release to come out, because the public are requesting to know what is going on. The public want to have a sense of belonging. And doing a press release at the time would have given the public rest of mind.
Muyiwa back and forth. You refused. You refused. It was the lawyer who told me this would be a very good thing to do, that speak to Muyiwa. He added him to the call. And he was saying that you were asked not to remove, touch the money in GoFundMe. And we are using our own personal money. My personal money, oh, 860 something thousand naira was spent for the press release, for the media, for the TV station that was present. You cannot take money from that. You wanted to, okay, we were given a fake result by the Lagos State government. We discovered this is a lie. Barrister Odumosu advised Lagata, if we can stage a protest, it would be nice to counter all of these things. Muyiwa, you were saying no, we shouldn't do it though. And we now like, no, we are going to do it because they give us fake, fake results. After they told us the sample was taken to NMS for how many months? We now gather the momentum. Bossman, please take over the American one. I will take over the UK one. Muyiwa, buy tickets. The same story. Mr. Lagata, I just lost my job. Guinea, but there is GoFundMe. That is the reason why we have GoFundMe, bro. Take from the GoFundMe. The same excuse. No, Bukky Jesse must not see you take money from GoFundMe, blah, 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 blah. Okay, please go and check the tickets. How much is the ticket? You came back to me. You told me that ticket was 800 and something dollars. Now, we were not panicking. You said you can't go there. But how can somebody that is called a power of attorney will not be present at the protest we are going to do in NMS? You have to be there. You're in America. Pátápátá is from one state to one state. You now say, "Ah, my state is far. Kiniko, kiniko." Okay, what are we going to do? Barrister Odumosu was the one who came out and said, "Lagata, please, how can you help this man?" And he said he will speak to another person about it. And he came back to me and said, "Ah, I have spoken to Mommy One with God though." He now added me to that call. Me and Mommy One with God paid for that ticket. We paid for that ticket for you to fly to your own nephew. And there's money in GoFundMe. But when you want to open your business, you took money from the GoFundMe to go and open business. Famuyiwa, Famuyiwa, olórí burúkú ara ẹ, you took money. Ẹ wá ń jẹ́ káwa máa fi owó from our own pockets to buy your ticket to fly to NMS to go and do protest.
Lagata Lagata.
And you have the nerves to be on a platform that people are calling people anti-justice and you are calling people double agents.
Lagata. Hold on, Lagata.
Wo àdàbí gbogbo nǹkan tẹ́ sọ, gbogbo ìwà tó ní kálukú wù ní justice for Mohbad yìí, kó fi dá wa lẹ́bi, kó fi dá wa lẹ́jọ́.
Ṣé network mi àti
Akẹ́ni, can you mute? Lagata, hold on. Sórí èmi ò lè blame Muíwá. Sórí whatever tí Múyìwá bá ṣe, ó ṣe under Baba Mohbad instruction ni. Baba Mohbad ló máa fún ní instruction bó ṣe lọ bó ṣe. Bàbá Múyìwá ò lè láyàláyà kó lọ fa owó yọ without Baba Mohbad consent.
Brother Latio, ẹ má bínú sir, I disagree. Múyìwá ló Múyìwá ló ń control bàbá yẹn.
Why? Múyìwá kọ́ ló ń control. Ṣé wọ́n ìwọ ọmọ Múyìwá kọ́ ló ń control bàbá?
Ẹ̀gbọ́n mi, from what I know,
Bàbá gan gbọ́n ju Múyìwá lọ.
Of course, no, I'm not disputing that.
Bàbá Bàbá gan ready láti lo Múyìwá, ó fẹ́ use Múyìwá.
I am not disputing that Baba is not clever or wise. Brother Lati, I'm not disputing that. Baba gave Muyiwa that power of attorney because he's the only one that seems to be educated among their family. And he's using advantage of that. He's a crook himself. Don't get me wrong. But Famuyiwa, it's just that, honestly, Brother Lati, there's so many things tó yẹ pé tó bá ń sọ.
Tí bàbá náà bá ní skeleton nínú cupboard wọn, they will not accept.
I never said he does not have talent. I didn't. You are getting me wrong. I'm not saying I'm not covering or speaking in favor of Baba Mohbad. We have all heard what he said in the voice recording now. Òun gbé wọn gógó ni tóun bá máa mú yẹn, òun máa mú balẹ̀ tóun. We've read it.
So why would anyone want at this stage want to cover up for Baba? No, I am just saying that Famuyiwa is a great enabler. It's a great enabler. Ṣé I understand? So òun gangan, he has the right and he has the strength to say, "Baba, ẹ má ṣe báyìí, irọ́ báyìí máa ṣe lélẹ̀." But tó bá ti mú idea olè yẹn lọ báyìí, wọ́n ń gbà wọ́n ọ̀gì ẹ̀ bẹ́ẹ̀ ni.
Irọ́ sórí tí bàbá yẹn bá fẹ́ ṣe nǹkan, kò sí nǹkan tó wọ́n ń dance to bàbá ni. O ní láti dance to his toe. Tóònù bàbá ni wọ́n máa ń dance to his tone ni.
Bọ́dá láti ẹ mọ nǹkan tó dùn mí jù nínú justice, ọ̀rọ̀ justice for Mohbad, most of people tí ó jẹ́ pé wọ́n dá owó wọn tó dánwó gidi, tó dẹ̀ tún ṣe iṣẹ́ rabirabi nínú justice for Mohbad, àwọn lọ́jọ́ èní àwọn ló ń bash àwọn tó pé wọn owó wọn kan báyìí ò sí nínú GoFundMe tàbí pé bóyá wọn ò fi nǹkan kan sínú ẹ̀. Àwọn ló ń bọ̀tà tó ń sọra wọn dèèyàn gidi lẹ́gbẹ̀ẹ́ bàbá. Kí ni yẹn máa ń dùn mí gan. Ọkọ̀ dé from nowhere, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní báṣà àwọn ìyá oníyà àtàwọn bàbá oníbàbá tó yẹ pé wọ́n fi ara ṣe, wọ́n fowó ṣe everything ṣe.
Ṣe bá rí láti 2023 yẹn tí 2024, my GTB account, transfer, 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 transfer ni.
It's so painful.
Kí ló ṣẹlẹ̀? Ṣé mo invest lórí òkú Mohbad ni, àbí torí pé ara ń tàyàn pé as abiamọ pé kí la lè fi rí nǹkan? And I'm the type that if you want to do something and you think this thing will come out good, pé kó fún yàn ní answer nǹkan téèyàn fẹ́, you go to any length to do it, and that's what we did. That's what we did. Ẹ̀yin kan tẹ wá dé ní February, March, April to June, tẹ́bẹ̀ ń ṣe host, ẹ wá ń pa àwọn kan ní double agent, ẹ wá ń pè wọ́n ní anti-justice. How crazy is that?
Wọ́n sọ pé ẹ ṣé wọ́n bẹ̀ yín lówó kẹsàn ni tí àbá tó bá fi owó bẹ̀rẹ̀ kọ̀sẹ̀ èmi náà sanwó sínú Access account ní àti GoFundMe. Tí àbá bẹ̀rẹ̀ láti máa sanwó sínú rẹ̀, ṣé kí nìyẹn máa gbé wa débi ta dédé ní? Ìtorí ẹ̀yin tẹ máa ń sọ̀rọ̀ ń pé ṣé wọ́n bẹ̀ yín kẹ́ fowó síbi bẹ̀ from the start, ṣé a máa dé ibi tá a dé kó tó di pé bàbá Mohbad àtàwọn family wọn bàjẹ́?
And for your for Abi Sexy, might be for your information, for your all you are saying that for our information, yeah, we don't regret doing it. We did it for humanity ni, because that's who we are. Ẹ má rò pé apàlẹ̀ èèyàn kan, ẹ má rò pé kinní kan, we a kò ṣe fún humanity ni. On a normal day, if Mohbad didn't die, it's what we do on a good day to help the community. A máa ń ṣe nítorí pé ní ayé bó ṣe wà yìí, if you have tasted poverty, you know how it is to help people, and that is the only thing. It's not that Mohbad is special or is different. Kẹjẹ kó máa ké tí yín máa là a kò ṣe. I didn't regret it because Ọlọ́run ọba lọ́ba ẹlẹ́san ló máa san ẹ̀san fún oníkálukú. Àdàbí tá a bá ṣe torí pé a fẹ́ gbà kankan bẹ́ẹ̀ ni, àdàbí tó yẹ pé a ṣe torí pé ẹ tó bá gba royalty kan, wọ́n máa fún wa kankan bẹ́ẹ̀ ni. No bloody no. We live in Western world and we come back to Nigeria often and often. We know how people are struggling. And if you have come out to cry that you don't have money, you are this, you're that, and we think, okay, you know what? How can we help this man? And you think owó mugun là ń san? Do you know how cold it is in UK, in abroad, in Canada? That we will use our all hard money.
In Ireland gan.
Ẹ̀yin gan in Ireland náà, ẹ tún jáde, ẹ láwọn kan, àwọn kan gba benefit ní. Ẹ̀yin olórí burúkú. Gbogbo owó tí bàbá ta sọ fún bàbá, Access account àti GoFundMe àtowó gbogbo owó benefit náà nìyà. So when you just don't respond to you sometimes does not mean that we don't have blood running in our vein. We do. Gbogbo yín tẹ̀lé ń sọ̀rọ̀ yìí, gbogbo yín, go and bring out. I challenge you today, go and bring how much you have invested, you have spent to help this Mohbad case. Tender your receipt. Kí vengeance máa ní pé mummy Lighton kò fowó sí GoFundMe. Are you kidding? Are you kidding? Ṣé o mọye impact tí ìyá Lighton tí wọ́n ti ṣe nínú justice for Mohbad yìí? Nígbà tá a ra ticket 800 and something thousand tán, pound, dollar tán, brother láti, we are now looking for money for hotel. Mommy Lighton say, "Ah, Lagata, no, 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 don't worry, I have a bigger place. I will help. I will cover that." Pẹ̀lú gbogbo àwọn tó lọ, tó travel lọ síbẹ̀ yẹn tí wọn ò lè padà lọ́lé, she house them. And the same woman you are coming out today to call anti-justice. And that Yeti 70 as well, calling mommy one with God anti-justice. You know what that woman has done in justice for Mohbad? You guys just come out because you want to be relevant or you want to talk, and you just, sometimes we don't give you relevance or response because we just see the level Of your knowledge. You guys are not capable because most of you, no disrespect to others, you go through a lot of things and lóògùn and lo medication. So justice for Mohbad yẹn, ẹ lo medication yín, ẹ kàn fi massage gbogbo ego yín ni. You understand? Ìkànnì tẹ́bá lè máa porú àwọn èèyàn tó ṣerú nǹkan bitibiti bẹ́ẹ̀ yẹn, and the Muyiwa cannot come out to talk and say, "No, no, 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 don't say this about other people." The same way on Bukky Jesse, when I was talking about money transferred, that I heard they want to EFCC, Baba, you lied. Làkàtà wá ṣe òfófó, làkàtà wá ṣe kinní kan, ṣé kò wá jẹ́ kò wá ṣẹlẹ̀ ń sìn? And let me tell you for the last time, yeah, àṣírí gbogbo oníkálukú tó bá ń bo irọ́ ní justice for Mohbad, ó máa tú. Ṣeré tí àìtí tú, àìtí sọ̀rọ̀ débẹ̀ ni o. Evidence yín wà ńlẹ̀ nínú 2,000 márùn péré la ìgbéjáde márùn. Ẹ bá yín gbé yòókù yín jáde, ká lè bá yín gbé jáde tásìkò bá ti tó. Ẹ̀yin ìka òṣì, ẹ̀yin ìka, ẹ máa rí gbogbo ìwà tẹ wù, gbogbo irọ́ tẹ pa máwọn èèyàn nínú justice for Mohbad yìí. Lọ́jọ́ ń gbèjà lè kíá mọ̀ bó ṣe máa parọ́ ẹ̀ mọ́ yín nìyẹn. Tọmọtọmọ ni, tìrandìran lẹ́ máa fi gba. Ẹ máa ríran wò. Ẹ rò pé ń catch cruise náà bẹ́ẹ̀ make content. Ẹ̀yin ìka játijàti òṣì. Mo sọ díẹ̀ jàre. Petke, sorry, na you just pinch me with pin. I just because I honestly.
You see, you know,
I just dey check I dey check like 2 days ago. I dey go through my bank. I just dey see, ah, kí ló ṣẹlẹ̀? Kí tẹ̀ wá fún àwọn ọmọ aláìní lówó yẹn gan.
See,
I should give them that money gan. I'll be pleased. But I don't regret doing it because I done it for humanity ni and for all the rest of the people that have done it.
Brother Lati is saying, Muyiwa, Baba is this, say Baba wicked or something. Both of them, they planned all these things. I am telling you, all our money we contributed, they were not using. It's still people that will be taxing each other to do this, to do that. And this is why me, I'm challenging. I've been challenging them for a very long time. I say, bring the autopsy out now. Let's see. Ah, bring it out. They did not do and I keep saying it.
The result, The result of their fake autopsy that they went to duplicate, e dey here. Gbogbo wọn dẹ̀ ní lọ́wọ́, they have it in their hand too.
They say, I say, I say,
But you guys should post it first. Ẹ post here.
I say they should tell us where they did it. At least you give us, we did it at so so lab, oh, so so place, oh, so we can find this now.
Post there. Because you know why they don't want to post it?
They know they will not try it because nothing was done.
They know You know why they don't want to post it? They know that if they post that address, that people will rise up and say, "We want to do the same thing we did in NMS." Àṣírí wọn máa tú wá tú.
That was what they were running away. They know we will always do that search.
Your guy, don't you have the result?
They know that.
Bio billion, don't you have the fake result that una cook? Grexy, don't you have it? You all have it. Èmi náà dẹ̀ ní lọ́wọ́.
They know we will always do that search.
We have it.
And this is why they are not telling us where they did it.
Wọ́n fẹ́ ṣe wọ́n fẹ́ ṣe publication sínú Punch.
And they are now lying to us. They pay pathologists 16 million.
Wọ́n fẹ́ ṣe publication sínú Punch.
They sure.
Wọ́n máa ní pé, "Lagata, please, we want to do publication to Punch. We need money." Yeah, how much is it? 20,000. Ẹ lè yọnu GoFundMe. Muyiwa, what the fuck are you doing in America if you cannot pay 20,000 for publication? Eh? Ìyẹn ló ṣì. Ẹ rí náà wò.
When we talk, they will want to lie. Anybody that wants to come and leak their secret out, they will want to lie on them. They want to say they did this, they did that. Today, God is exposing everything. A ti sọ sẹ́yìn tẹ́lẹ̀, but it's coming out now. Before we were saying it on TikTok, now ó ti da issue of gbogbo àgbáyé. Everybody is hearing now. What a big shame. Bring the whole thing out. Even the FCMB, a lot of people did not know about that account. They are just knowing it today. But the FCMB, I can bet you that was where GoFundMe entered. Let them bring me print out that also. You see lot of money that's gone into FCMB too. Why was that account also having issue? Why was Wema Bank also having issue after this EFCC saga? These are the reason why money could not go in.
The money they were trying to transfer yesterday could not go in.
Have you forgotten Olaide was saying it the other day that the account is on Kilo Kini? What was that bank terminology tó máa ń lò when money can't go in but you can only debit?
Freeze.
No, D something. You were saying it that day. People on Super Vibes, ló ti ń sọ́njọ́ yẹn. When Chairman was saying that they petitioned Kinikon EFCC about the access account, they are doing forensic whatever on it, he said it. And that's exactly what happened. You sent account and you refused to put a name there.
POD also.
Account is frozen.
No, not dormant. It wasn't dormant. It was PND. God bless you.
PND, post no debit.
Was Yeah, it was PND. Thank you. Yeah, it was PND. So he said it that day. Like, I mean, 4, 3, 4 months ago, he was saying it, and that's exactly what happened.
Lagata, you know what happened?
Thank you.
Sherry, nǹkan tí orí tí you say the truth in the area of Mr. Muiwa. And you know why that you mentioned something that caught my attention pé ẹni tó pè ní power of attorney. Lagata, me and you know wípé tó bá máa fi yàn jẹ́ power of attorney, I don't know how this was done for Baba Mohbad.
There was no legal. Ẹ má ti sọ̀rọ̀ mọ́ mi, ìyá mi, mo fọlọ́ mo fowó dí lẹ́nu mà. There is no legal binding to say is the power. Ẹ mọ̀, ọkọ̀ fi family.
That is Lagata, that says it all.
Mo mọ ibi tẹ́ ń lọ, mo ti sọ pé kò sí documentation kankan.
See, you want to get somebody that is called, not even in terms of financial status.
Odumosu suggested it then o. Muyiwa say, "Ah, no, his family kini kan kini kan, ìṣe kini kan kini kan." You know.
See, because the thing is that ordinarily, pé you are taking care of your loved one, Lagata, you take care of ẹni tó bá wà incapacitated.
As a carer, you have to be documented.
You have to have what they call a legal guardianship.
Yes, you're right.
That is only for pé you want to take care of the person, because without that, ẹni tó fẹ́ take care yẹn, they will not allow you have access to the information of the person, regardless of who the person is.
Yes, you're right. Even àwọn ọmọ mọ́mí, even àwọn ọmọ tá bí gan, àwọn ọmọ tá bí gan.
So, but tó bá jẹ́ pé ẹni tí So ká tó wá sọ pé ọ̀rọ̀ tó involve owó, that is why they call it power of attorney. So now Mr. Muyiwa know the intricacies of being a power of attorney. You shouldn't say that he's not aware of what that stands for, and that's why they are able to get away with so many things.
Mommy Boshere, all this time they were giving him power of attorney and all of that thing that we have been fighting for justice for Mohbad.
Yes, sir.
Go and check his social media. He's dancing, going up and down, gallivanting up and down. Not for a single once he has put on his page, on his Facebook page, that justice for Mohbad. Instead, he was using Mohbad's song to promote his stupid business.
Apart from that, Lagata,
He has not for once said it. Or put it there.
how can somebody be
Ó ṣe yín bí eyín àgbàdo Ẹ̀gbá, ẹ má bínú ìyá rẹ̀ Ẹ̀gbá.
Yeah, Lagata, how can somebody be a power of attorney tí adúrú owó yẹn was contributed and you did not even step to the shores of Nigeria
All right.
and you are dispersing money? Ká tiẹ̀ sọ pé bóyá pé bàbá Mohbad ló wá ń fún un ní final go ahead, but the function of a power of attorney is anything that has to do with that designation tó fún ẹ, you have to see to it. And owó ń jáde, owó ń wọlé. You as a power of attorney, you stamp on it. Tí wọ́n bá fẹ́ play everything down gan, it's just because he's in America, and the way things are going, if he's not careful, he can equally go down on this issue, because wọ́n lè má take it serious ní Nigeria, which kò tí ì dojú ẹ̀ ni. Nigerians too, they are not fools. We are all educated in Nigeria.
They are not fools, so.
They can take this up because at the end of the day, that statement of account, wọ́n á béèrè wípé, okay, àwọn wo ló give go ahead? Ṣe mọ̀ pé owó tá à ń sọ ń sìn pé owó tó wà nínú account GoFundMe là ń sọ. We are not talking, wọn ti sọ̀rọ̀ pa pé disbursement, pé wọ́n ṣe ń náwó, ibi tán ti ń náwó yẹn ló máa fara hàn pé okay, èèlò náà náwó sórí autopsy àti owó lawyer and some other thing, and who is authorizing those amounts before the money is being spent.
So, and these people is not pé bóyá pé wọ́n gbowó jáde in terms of paper nìkan là ń sọ, but who is managing the funds? Who is managing the funds? Bí ẹni tó ta ló ń append the signature, ta ló ń authorize pé owó báyìí la fẹ́ ná, okay, ẹ move owó yìí jáde kúrò ní account. And that's why he was able to go around, because the power of attorney given to him was just on mouth. There is no seal, because as a power of attorney, there has to be a letter, there has to be a seal of the court tó máa mú dání, because irú ọjọ́ báyìí ni for day of reckoning pé they've given me the power of attorney, I'm not doing it on my own, and it's not a matter of mouth, it's not by mouth ni mo fi ń ṣe power of attorney. This is authorized and it is legal. But here we come, and it's shameful to me, it's really shameful. Àti ẹni tó wà Nàìjíríà àti ẹni tó wà nílùú òyìnbó, kò síbi tán ti ń kẹ́dìyẹ kalẹ̀.
Ẹ kalẹ̀, bẹ́ẹ̀ ni.
Kò síbi, I mean, àwọn even in Nigerians, you see Nigerians làgàtà, kò síbi tá a lọ all over the world, wọ́n ń gbóṣùbà fún wa ni.
Bẹ́ẹ̀ ni, because we are very clever.
People from Africa, people from Nigeria, because of our wealth of education.
Bẹ́ẹ̀ ni mà.
So báwo ló fi máa jẹ́ pé àwọn little things tí ò yẹ kó máa found wa one thing, we are found one thing?
Àwọn normal common things o. Ṣe rí ìwọ tó wà lọ́ndà ọba lọ́la yẹn, máa kọ́ fún ẹ ní sim just 1 minute relevance yẹn, because mo fẹ́ blog lè lórí platform lórí ẹbí, right? Evidence dey about toxicology and you are all keeping it. Is that making any sense? Who is fooling who? Go and ask your generation. You understand? Whether when you hear my name, you see Aloba at the end of my name, abi I'm a legal team to Aloba or whatever. If I'm privy to any information, does that mean I should bring it here when even the owner of the whatever has it with them? They didn't post it. So èmi ni màá wá post ẹ̀, àbí èmi ni màá wá gbé jáde, àbí ọ̀dẹ̀ ẹ̀ ń lo ọpọlọ yín.
There is no even need for, we don't even need them.
Idiots.
We don't want them to post anything again.
Ọ̀dẹ̀.
Let them just bring the statement of account right from the onset of justice for Mohbad till date.
Use your brain. Just type anyhow. Kókó rẹ̀ ń ṣe.
That will tell us what they use the money for. Then ẹ wá máa mọ̀ pé they did not do any autopsy. I keep saying it. No autopsy anywhere. They just scam the public.
No autopsy anywhere.
Copy and paste. Copy and paste ni na. Copy and paste ni.
So no autopsy anywhere. Eh? Pet cage.
Ibo ni wọ́n ti ṣe náà? Ṣé wọ́n ti sọ fún yín pé wọ́n ti ṣe níbi báyìí ibi báyìí? So why do you think there is autopsy?
Èmi náà ń béèrè o, èmi náà ń béèrè o.
Ah, ah, Let everybody wake up now.
Wọ́n ní mo béèrè wọ́n ní.
Why are we people just allowing them to have they posted, "Oh, this is where we do it so we can go and do our findings"? Sure, no autopsy. Oh yeah, now let them release all the account statement now from the day one till date. At least we should have, like, in a year we should have, in a month we should have about, if you are printing for a whole month, it should cover like maybe two or three pages. Okay, if because every day or every 2 2 days money goes in. Okay, so you should have like a minimum two page in a month. Okay, if it's that it then mean that in a year we should have about 24 pages minimum. Torí mo rí i pé what they were showing in Brekete is just a page of a sheet of paper, and that cannot cover for 2 years plus. And that will bring the whole what enter and how money is going out, as it's coming in, as it's going out, which account money is transferred to, who owns this account. Then forensic will be done on that, and before you know it, it will spell it out what our money was used for. Simple. Orí wa pé now, why do we? It's just that some people, they allow sentiment. And we've been supporting this man.
They allow sentiment to take over them.
We've been supporting this man, oh, we've been supporting this man, oh, let shame not be. Who told you shame will be on you? That you realize things late does not mean you don't know what you are doing. It's just that you did not give room for you to understand it earlier. Okay, that some people got to know about it earlier and they shake body, say, "No, no, no, we can't continue in this." Does not make you a fool, but it is when you know and you still decided to remain in it, then that makes you a big fool, which some people are right now. They know it, they know what is going on, and they are covering it. Then who is then the fool? They are the big fool. I have always been preaching, let's come together, let's come together. But when it comes to defrauding the public, we need to say it as it is. Some people still don't want to, they don't want shame to come be for them. They are tá bá wá fi bàbá lẹ́sìn, wọ́n ní ṣe bí àwa náà ló ń support it. When I was with him, supporting him here, everybody knows mo gbé bàbá sórí ní gẹ́gẹ́gẹ́. But when I discovered that, ah, kí ló tiẹ̀ ń ṣẹlẹ̀ gan, the public is making every effort to make this thing work. Okay, kí la tiẹ̀ ti achieve? They were doing nothing. Every step that will give us justice, they come against it. These same people, Muyiwa come out and come and deny it now. They are coming against it. Nǹkan tó bí mi nínú nìyẹn pé, ah, no, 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 it can't be. We started speaking, started fighting. What did they use those money for? Ah, okay, they are asking them now. Wọ́n fi biro cancel, they altered real statement of account. That is criminal act. You don't alter the statement of account when you want to present it to those that are requesting for it. Present it that way. Nobody call Josie say, "Josie, abeg, no let my name show. No let my name show." Nobody said that. Print it out the way it is and print it from day one. Don't just go and bring one particular date and just print some out and leave others. No, that is not statement. Statement mean you want to show the people that, oh, this is what has come in and this is what has gone out of this account. Your Wema Bank is your personal account for your own upkeep, no doubt about it. But you collected money that is meant for justice, not for your own upkeep. You collected it there. For instance, in QH Radio, you collected. There are a lot of people also who have paid into it. Bring them out. Once you print it out, we will remove those money. We know it's not for you. We will remove it. Your FCMB, bring it out. We will still remove those money there. Only one account is meant for you, which is the Wema Bank. Though you use it to call FCMB, you still went ahead to open that one. Why? Because of the game you want to play. Okay, gbogbo ẹ tí ó ti wà ń tà ń sìn. Na him go judge this matter for you. Now everybody eye go clear. Even those people on the other side who are backing you, some of them say don dey realize am. I could hear what, no, some people feel, they feel so bad and say, "Ah, no, lóòótọ́ lóòótọ́, Baba need to bring this thing out to avoid public disgrace like this." Some of them are spilling out the truth, but why some they say na inside that light they wan die put, and na inside the light they go bury them. And we here we go see dey laugh.
Ibẹ̀ náà máa sin wọ́n sí o.
Oh God.
Ibẹ̀ náà máa sin wọ́n sí o.
Ah, brother Lati, ẹ tí ẹ pàtẹ́wọ́ fún wa, ẹ pàtẹ́wọ́ fún wa náà. Ah, káwọn náà mọ̀ pé a sọ̀rọ̀. Dragging it, dragging it, dragging it, making it to look as if it's something else. Account state, kí ló wà nú ẹ̀? Account statement ni, if you are clean, if you are pure. Account statement ni, even the GoFundMe they are talking about, the account They transfer that money to, that account will speak a lot. They said they pay 16 million. We will now see where 16 million, how they pay 16 million from that account. Gbogbo nǹkan tí Brekete ń sọ nìyẹn pé the statement of GoFundMe, what it means that the money, the account that that money was transferred to is from that account they disburse the money. Àwọn account wo ni owó yẹn lọ? Kí ni àwọn account yẹn fi owó yẹn ṣe?
Àti pé account wo ló attach mọ́ GoFundMe tán fi wọ́ owó yẹn bọ́ta?
Ó ní mò ń sọ báyìí, account tó owó yẹn wọ̀, which I'm very sure is that FCMB. That is the account that money enter, and that's the reason why that account was open, and there are still other money that enter into that account. Now, àwọn tó sọ pé pathologist òfo tí a rí tá a mọ̀, tí wọ́n sọ pé 16 million ló gbà kínní kan, that man too need to come out. Forensic will bring everything out. Ẹ ṣáà máa wo ibi tí case ń lọ. Nobody is a fool now.
Nobody is a fool.
Olórí ẹbí, ẹ má gbàgbé pé wọ́n ní wọn ò sanwó fún bóyá toxicology and all that, and Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ lánàá, ó ní lára àwọn tán pè pé àwọn yẹn pè pé kán contact Òdùmọ̀ṣù náà kó wá sọ side of the story, kán dẹ̀ contact Sanshitu, but wọ́n try láti pe Sanshitu lórí program Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ẹ rí Mọ́mí bó ṣe rè o, ẹ rí i pé ọ̀rọ̀ yẹn máa di gòbè mọ́ bàbá Mohbad lọ́wọ́.
Ah, ah.
Ó máa di gòbè mọ́ lọ́wọ́ gan.
Ẹ máa wò ó, season film ni, season film ni.
Ọ̀rọ̀ tí Ẹ rí i pé wọ́n sì máa bá àṣì Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n sì máa bá àṣì Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan. Ọ̀rọ̀ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ dálẹ̀ yìí, season film ni tó gùn gan. Ọ̀rọ̀ tó lọ dálẹ̀ yẹn, ọ̀rọ̀ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dálẹ̀.
And because Ṣé mọ̀, ẹni tó bá fẹ́ wá pẹ̀lú equity, you have to come with clean hands. Ó ní wọ́n, I mean, wọ́n stain òun, and tẹ́ bá wo ọ̀rọ̀ yìí, ó ti ń jọra wọn, olórí ẹbí, because initially, whether it is true, but Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń try láti wà diplomatic pẹ̀lú bàbá Mohbad. Bóyá ó fún bàbá Mohbad lówó ní huge 16 million yẹn, we don't know. He has not confirmed that publicly. I don't, I mean, tèmi mọ̀, mi ò gbọ́, but à ń gbọ́ pé wọ́n fún wọn lówó. But the thing is that, that aside, but níbi tí ọ̀rọ̀ dé yìí, in order for him to go forward, ó ń sọ yìí pé àìmọye omi ló ti gbabẹ́ kínní kọjá, àmì oye òjò ló ti rọ̀, meaning that pé within the time frame tí òun ti fi dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn or tí bàbá Mohbad ò wá, so many things ló ti ṣẹlẹ̀, and àwọn èèyàn reach out sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà wípé nǹkan bá, I mean, òun Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló sọ pé káwọn fún àwọn èèyàn ní, káwọn gba calls bóyá bíi 10 calls lánàá. So ibi táwọn èèyàn ti ń call náà ti ń demand fún àwọn question yìí pé kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lórí live show ẹ̀ pé kó bá àwọn bí bàbá pé account tó ń sanwó sí iye báyìí náà sọ, kí náà fowó yẹn ṣe, owó yẹn dà. Ìyẹn ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà fi insist pé so many allegations ló wà lórí bàbá Mohbad, and if bàbá Mohbad has to be true pé wọ́n bẹ̀rù Ọlọ́run.
Jẹ́ mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò sọ́tàn ni.
Kò sọ́tàn ni.
Tó fi sọ pé so many allegations ló wà lórí bàbá Mohbad.
He said it this morning. Ó sọ láàárọ̀ yìí nígbà tó máa bẹ̀rẹ̀, kó tó bẹ̀rẹ̀ sí ní address bàbá.
Ẹ máa gbọ́. Ó fẹ́ Ẹ máa gbọ́, kò sọ́tàn ní pé kí n tó lè bẹ̀rẹ̀ iṣẹ́, mo gbọ́dọ̀ clear gbogbo allegation yìí. Ìyẹn ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń try láti clear kó tó lè rò pé bóyá òun máa further mọ̀ lórí case àbí òní fọ. Kò tí ì dáhùn bóyá òun fẹ́ further mọ̀, kò tí ì sọ bóyá òun fẹ́ further mọ̀ àbí òun ò further mọ̀. The allegation ló kọ́kọ́ hold bàbá Mohbad pé kó ṣàlàyé, kó clear ẹbẹ̀ yẹn ná. So torí ẹ̀ lọ, ẹ wo ọ̀rọ̀ tẹ sọ́nsì pé tó bá máa pé ká kọ́kọ́ clear ọ̀rọ̀ yìí ná, wọ́n máa ní láti kọ́kọ́ clear ọ̀rọ̀ yìí ná kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó mọ̀ bóyá òun máa continue àbóhun ò continue. Ẹ máa rí.
Exactly. Tẹ bá tún wá wò ó, lórí ẹbí, ẹ tún wá wo owó tí
Bọ̀dá láti ẹ gẹ́ẹ̀tì nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fẹ́ ṣe nìyẹn. Ẹ dẹ̀ mọ nǹkan tí Jòsí torí lọ ṣe mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ fún gbà yẹn pé kò nídìí kí public dá owó, ipe òun máa, ipe anything tí owó tí case yẹn bá máa ná pé òun máa take responsibility fún.
Òun máa gbé e.
Now, ìgbà tí Jòsí ti wá náwó tán, ó ṣẹ̀ wá fẹ́ padà síbi tí wọ́n ti fẹ́ gbówó sílẹ̀ fún láti ṣe case. Olórí burúkú.
Á dáa fún ẹ.
Ẹ má gbàgbé pé ẹ wo owó tí 500,000 tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lòun fún bàbá lánàá, pé bàbá torí pé òun mú ó feel fún bàbá Then bàbá ní òun go through a lot, even though bàbá ò sọ pé bóyá pé kó fún òun lówó. Olórí ẹbí, tẹ bá tún wo ọ̀rọ̀ yẹn, mi ì sọ pé bóyá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ set bàbá up o, bẹ́ẹ̀ ṣe rí pé tí Ọlọ́run bá fẹ́ ń ṣe nǹkan, Ọlọ́run àrà lọ́lọ́run tá à ń sìn. Ta ló ti ever gbọ́ pé FCMB wípé wọ́n create account kan tẹ́lẹ̀? Wema àti Access ní gbogbo wa ń gbọ́, but ẹ wo ibi tọ́lọ́run máa gbé ti ṣe iṣẹ́ àrà fúnra ara. Bàbá náà sọ pé internet ò work. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá fẹ́ confirm ní ẹnu ẹni tí wọ́n fi ṣẹ́ rán lánàá, torí live on live show ló ti sọ wípé bàbá yẹn kán bá wọn fún bàbá Mohbad ní owó, and 500,000 kì í ṣe, I mean, to some people it might be a small money, but to some people it's a big money.
It's a big money o.
Ẹ̀hẹ́n.
Àti owó olówó tí mi ṣiṣẹ́ ògùn sí lọ́wọ́.
So ìgbà tó wá tí wọ́n ti wá sọ̀rọ̀ kọjá pé ọ̀rọ̀ pé account statement tán ní kán mú wá ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fi wá sọ pé ok, owó tán ní kán wọn fún yín o, ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ confirm bàbá Mohbad ǹjẹ́ ẹ ti rówó ìgbà? Bàbá Mohbad ní pé bóyá torí internet pé ó lè jẹ́ pé ìyẹn ló fi wọlé.
Òun ò jẹ́ Ṣẹ̀dẹ̀ mọ̀ pé òun ò sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yìí pé account ló jẹ́ kí wọ́n má tí ì fún mi lówó yẹn.
God bless you. Tí ò dẹ̀ tún wá mọ̀ yìí pé bóyá Wema Bank, because ṣe rí, olórí ẹbí, ọ̀rọ̀ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń béèrè yìí, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ti máa ní àwọn findings ẹ̀ tó ti ṣe ní underground.
Ẹ nà Ẹ nà ẹ nà.
Tóun náà ti máa ní àwọn fact ẹ̀ lọ́wọ́, but ó fẹ́ hear from horse's mouth. Ó dẹ̀ wá pèdè kan fún bàbá Mohbad. Ó ní bàbá Mohbad, ó ní nǹkan kan tóun fẹ́ kán mọ̀ ni pé ṣé wọ́n mọ̀ wípé àwọn tí wọ́n allege wọn wípé iye báyìí ló wà nínú account, ó ní àwọn yẹn ló yẹ kó jẹ́ ẹjọ́ wípé kán move, kán mú proof wá. Ó ní but in order for him láti wẹra ẹ̀ mọ́ pé Ọlọ́run ló wà pẹ̀lú wa, ó dárúkọ pé God sees everyone, pé kí bàbá Mohbad kan mú statement yẹn wá. And ìgbà tí bàbá Mohbad ń sọ pé àwọn cover nítorí privacy àwọn èèyàn, pé or family àwọn èèyàn tán dáwọ́, wọn lè má fẹ́ jẹ́ kán mọ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tún go further wípé ok, òun ò tiẹ̀ sàn pa print, pé tóun bá tún ní kán tún lọ ṣe míì, ó lè má tún clear. Òun ò dẹ̀ ní pé kán fi orúkọ àwọn èèyàn sí openly, but èyí tí ó máa hàn sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ demand pé kán send ẹ̀ sí digitally.
Ẹ mọ Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ mọ́ mi bó ṣe rí.
Bẹ́ẹ̀ ni sir, yes sir.
Mistake tí bàbá tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe ni pé kò bá ní kí wọ́n send original copy àti ìtàn forúkọ wò, kó ní méjèèjì lọ. Tí bàbá Mohbad bá trust Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kó send original copy sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kó dẹ̀ send tí wọ́n ti fọ ọwọ́ bò, kó send ẹ̀ sí. So ìtàn ti fọwọ́ bò, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá ti confirm ẹ̀ láti original one, àbí òye yín, tó bá ti confirm ẹ̀ láti original, á lọ síbi new one, á dẹ̀ lọ wò ó. Á ti wo new á ti wo.
Brother Lati, Brother Lati, ẹ tí get kínní dáadáa o. Ṣe rí statement yẹn, one page kan ní now. That thing cannot cover for more than just maybe 10 days. À ń sọ̀rọ̀ ó 2 years plus, ẹ̀ ń sọ̀rọ̀ just one week.
No, Wọ́n ó tẹ̀lé ra, ó lè happen bẹ́ẹ̀, máa gbọ́, ó lè happen bẹ́ẹ̀ tó bá yẹ pé owó yẹn nìkan ló wà nù ẹ̀, tí transaction ò lọ púpọ̀ lórí ẹ̀, wọ́n ti gbọ̀ngàn gbọ̀ngàn ni. Ó lè happen bẹ́ẹ̀. Ó lè gba statement page 2 because tán bá owó tí ò wọnú account yẹn rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló wọ bẹ̀. Are you getting my point? Bàbá Mohbad tí ò fi ₦100,000 cash síbẹ̀ nú account yẹn rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, so tówó bá wọbẹ̀, ó lè possible kó jẹ́ bíi page méjì mẹ́ta because transaction owó tó wọbẹ̀ gbọ̀ngàn ló máa ṣe.
So ẹ̀mí nínú thousands of people, àwọn bíi mẹ́ta or mẹ́rin or 10 nìkan ló dáwó.
Mi náwọn 10, mi náwọn 10.
Ẹ̀hẹ́, so that is why tí anything tó bá ti jẹ́ kí bí 100 people dáwó, kíní yẹn máa lọ, ó kì í ṣe péèjì kan ló máa gbé wá. So wọ́n kàn gbé péèjì kan wá.
Yeah, mo mi sọ pé péjì kan Mi ò ní péjì kan ló máa gbé wá. Mo ní ó lè má ju péjì méjì mẹ́ta. Ó ti yẹ, ó lè má ju méjì. Kì í ṣe wá ṣe pé kó gbé ẹyọ kan wá, kó wá jẹ́ ẹyọ kan yẹn wọ́n ti mark ẹ̀, wọ́n ti tippet ẹ̀.
Then olórí ẹbí ṣẹ́rí, another thing tó tún wà ń bẹ̀ ni pé ó depend lórí instruction tí account holder tó bá fún bóyá bí officer, account officer wọn ní bank. Usually fún irú àwọn nǹkan báyìí, bàbá Mohbad ló ń láti request, unless tó bá jẹ́ pé àwọn ìjọba tán bá come through bàbá Mohbad, àwọn yẹn by law Tó bá fẹ́ ṣe findings wọn, wọ́n mọ̀ bó ṣe máa get details. But wáyé pé bàbá Mohbad fẹ́ lọ sí bank, instruction tí bàbá Mohbad bá fún wọn, òun làwọn yẹn máa gùn lé lórí. Tó bá sọ pé àwọn fẹ́ account statement, èyí tó ń mú jáde yẹn, ó kàn lè reflect within the last 30 days ló jẹ́ kán mú fún bàbá Mohbad. But tó bá yẹ pé bàbá Mohbad sọ pé mo fẹ́ statement of account mi, tó bá bi báǹkì léèrè.
Full statement Full statement ló yẹ kán gbà full.
Exactly, bank á fún wọn full statement. But tó bá yẹ pé wọ́n kàn sọ pé account statement, wọ́n lè fún wọn tó lóṣù 6.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, mummy, Mummy, mummy.
Yes sir.
Kò tiẹ̀ ní ìdí kan lọ bank. You can download it by yourself. You can download it on your app. Ó máa lọ sínú email ẹ direct. You don't need to go to bank. Tí n bá fẹ́ statement ọdún kan, tí n bá ti fi from till, n bá ti lo from till, ó máa gbé gbogbo ẹ̀ jáde. Màá dẹ̀ ṣe print out. Very simple. Ẹ̀kọ́ tó bá lọ sí bank, bank tún máa charge ẹ̀. Wọ́n á tún charge ẹ̀ lówó print out, owó gbọ́, owó àwo. But you can do it yourself lórí fóònù ẹ tó máa
Àwọn lè má ká tiẹ̀ sọ pé wọn ò mọ̀ ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Wọn ṣe nímọ̀ tí àwọn tó mọ owó sun, wọn ò ní mọ̀ yẹn ṣe. Ọmọ bọ́ yẹn ń sun owó, wọ́n lè mọ ọmọ bọ́ yẹn ń sun owó láti Amẹ́ríkà wọ Nàìjíríà, wọn wà nímọ̀ yẹn ṣe.
Nǹkan tèmi feel ni maybe the statement they brought now is just period of that time we move round to take money from platforms. I think that's the statement of account he brought, and that is why he's saying owó yẹn ò tiẹ̀ wọ 20 million. Owó tí public dá sínú Access Bank kò wọ 20 million. That's what me I'm thinking. But if you are talking of from day one of the movement, ọmọ, for on Access alone, ah, no. Ẹ wo, let me just rest o.
Dem dey.
Ah, bọ̀dá láti àwọn kan fi máa ń ké lọ́wọ́ báyìí o.
Pé
Wọ́n ń sunkún gidi ni o. Wọ́n lẹ́yìn tó bá máa gbowó ẹ̀, kó pèsè account ẹ̀ pẹ̀lú receipt tó fi sanwó o. Kálukú wa máa gbowó ẹ̀ o. Ó dàbí pé wọ́n fẹ́ kán gbé statement jáde, irọ́ kẹ̀ ni wọ́n pa.
Gbà báyìí, ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti fẹ́ gbà á, ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti fẹ́ gbà á.
Àní àní èmi ti hold on.
Ojú àgbáyé láti fẹ́ láti bẹ̀ yín ní kọ̀kọ̀ ẹlẹ́ẹ̀ni gbọ́. Àgbáyé láti fẹ́ lọ gbà á.
Èmi ti sọ Ẹ máa gbọ́, èmi ti sọ yí pé ọ̀rọ̀ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ dálẹ̀ yìí, wọ́n sì máa drag Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gangan gangan lórí ọ̀rọ̀ tó lọ dálẹ̀.
Kò sí wèrè wọ́n drag ẹ̀.
Orí ọ̀rọ̀ tó lọ dá tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ dálẹ̀ yẹn, ọ̀rọ̀ táwa dálẹ̀ ń bì báyìí tán ní ká fòkà ní ìṣó nìyẹn. The same ọ̀rọ̀ yẹn náà la máa dálẹ̀ la béèrè lọ́wọ́ bàbá Mohbad náà ní ká fò ká níṣó. The same náà ló ti ṣẹlẹ̀ sí wọn lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yìí.
Brother Lati, ẹ má ẹ má bínú.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, ó fẹ́ wẹra ẹ̀ mọ́, ó dẹ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ expose a lot of things. Ó fẹ́ expose ti bàbá Mohbad gan because ó mọ̀ ó mọ̀, ó ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, etí ò dùn náà.
Brother Lati,
Isaac ló máa refund everybody.
Brother Lati, ẹ má bínú. Ṣé rí, there are some people who feel they are the public and they are making a very great mistake. And some of these people gan ₦1 wọn dá. But because they are privileged to hold that baba, they feel they are the main public. And they are even minority when it comes to this movement. For people, for public to come together to say we are pursuing a cause and put resources together, and some fools are coming to say, you see me, I'm a very calm person and I don't want anybody to get me angry over this issue. For some people to come
Wàá rí they will get you angry. Wàá rí i pé wọ́n máa get you angry.
For some people to be saying, bring your this thing,
Olórí please.
Pàtẹ́jọ́ bá wa unblock ọba lọ́la, wọ́n kàn chat mí sìn pé wọ́n block àwọn ẹ̀jọ́.
we will we will we will refund we will refund you.
Ta ló ń jẹ́ ọba lọ́la?
Ara àwọn commenters náà ni wọ́n. Wọ́n ní wọ́n block àwọn.
Who the hell do they think they are to say they want to refund people? We are talking of scam here. No wonder Josie say he's a star. Yesterday he's talking, he say, because I'm a star. Who told you you are a star? Do you know the meaning of a star? The only star I can see Josie claiming now is the froster, the star that end froster. You can't say you are a star when you are not being open to the people whom has helped you. Ẹ wo, You people should not push one to start spilling out rubbish things from his or her mouth. Oh, it's getting out of hand. You people, we all are public and we make this donation, and nobody can tell us how to take our money or how to request for accountability. We have been requesting for accountability for a very long time, and you people felt you can cover up things. Now this has come, and the EFCC is even involved in this matter now.
The package sórí pé wọ́n ti divert gbogbo àwọn èèyàn, wọn ò sọ̀rọ̀ nípa owó yẹn tí mo sì ń béèrè around last week kọ́. Mo sì ń béèrè pé ṣé owó yẹn ti wá lọ náà nìyẹn? Ta ló wà mí nígbà tí mò ń béèrè náà ní last week tí mo ní ṣé owó yẹn ti wá lọ náà, owó ọwọ́ bàbá Mohbad ti wá lọ? Àwọn kò fídẹ̀ ṣe bí ẹ pé nǹkan kò ṣẹlẹ̀. Wọ́n wá mú Yọ̀mí, wọ́n wá mú Yọ̀mí, wọ́n fi ń cover shit tiwọn. Wọ́n mú Yọ̀mí, wọ́n drag Yọ̀mí.
Brother Lati, I'm confirming to you pé you see this money public has been contributing, wọ́n lò fún anything. Why? Other people are still the one wọ́n bá fẹ́ ṣe nǹkan báyìí, e still people. Muyiwa will say, "No, we can't remove money now, we can't." E still people that will be raising money to go and do those things. So ibo làwọn owó yìí tiẹ̀ wà ná? When some things are just going on, I decided not to talk. I'll just be looking. Why? Because we are saying we are preaching peace. Let's look for peace. Let's look for peace. Let's look for peace. Why? Because we still believe that we want this justice. You are now coming out to tell the people, say, hey, whoever that need their money, they should, hey, this accountability must be done. In fact, àti wà lórí ẹ̀ báyìí. We are afraid that this thing will get to EFCC. Ó ti wà lọ́wọ́ EFCC already, and that was why those accounts were on PND. Very, very useless people. Very useless. I've not seen this kind of people in my life. Ẹ dẹ̀ rí nǹkan tí ò da, ẹ dẹ̀ ń cover ẹ̀, and you say you want Nigeria to be good. You want Nigeria to be good and you are covering these evil things. Ọmọ yẹn, he is in morgue there for 2 years now. Bàbá ẹ dẹ̀ ní every opportunity to ensure that this boy get justice with the support of the public, and you are still scamming the public. Uh-uh. What kind of life is this? And some idiots are backing him up, saying whoever that need their money, let them. We do this open show now. We will do. Orí wọn ò dáa.
Orí wo ò dáa. Pet cage. Hey, boss man.
Yeah. Good day, everyone. Good day, Bro Lati.
Ah, bọ́sí bọ́sí.
Boss man dé sí yín lọ́rùn.
Bọ́sí bọ́sí.
Mo ti ń welcome boss man ní comment section.
Àbúrò mi àtàtà. Ó yá, mute jọ, mute. Bọ́sí bọ́sí, àbúrò mi àtàtà.
Sir, Bro Lati, and good day, and everyone.
How are you?
Yeah. Today is the day the Lord has made,
Bẹ́ẹ̀ ni.
The day that we actually been waiting for. You see,
Mo ń gbádùn ẹ o, jẹ́ n pa kámẹ́rà kí n lè gbádùn ẹ dáadáa.
On a day like this, I personally, mo ti kìlọ̀ fún Mr. Miwa. Mo kìlọ̀ fún Mr. Miwa. You will permit me to say some things. It might take a while, but please, I seek your indulgence, everyone. Just let me talk. I do tell Mr. Miwa around February last year. I hope, February, March last year, I said, I hope every penny you are spending, I hope you have records because the public are going to ask for accountability. You can record this, what I'm about to say now, and you can also send it to QH Radio because ọ̀rọ̀ yìí tí mo fẹ́ sọ lẹ́yìn yìí, ó yẹ mo ti sọ náà no, but mo tún tún sọ náà ni because of a moment of accountability. Sherry, àwọn representative of Berekete, they used to come on this live to listen to what people are saying. Berekete stepped back From Justice for Mohbad because he warned Baba Mohbad. Wípé do not open an account or whatever. He will raise any money for Justice for Mohbad. Èṣù tó ti bàbá Mohbad ló ti bàbá Mohbad lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o.
Á dáa fún ẹ.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dẹ́ bẹ́ẹ̀ ni.
Bàbá èṣù burúkú ni. Èṣù burúkú.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dẹ́ ó re bàbá Mohbad wá ó re bàbá Mohbad wá ni.
Ọmọ mute now.
You see? Because bàbá Mohbad ti gbé stain lọ fún bú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti bàbá Mohbad o àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó bú wọn papọ̀ ni. So Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fẹ́ ó dẹ̀ fẹ́ yọ ara ẹ̀ kúrò ńbẹ̀. Because Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is really mad at Baba Mohbad. And you know what? The accountability of Ori Mohbad tí ó jẹ́ kí the public donated money out of pain, sweat, and suffering of our own hands money that we thought the father of the disease will pé tí everybody bá compromise, bàbá ọmọ tó kú kò lè ever compromise.
Bẹ́ẹ̀ni.
Sherry, access account tí wọ́n lọ open nìyẹn. We opened that account around October 2023. That account does not belong to Baba Mohbad. That account belongs to the Justice for Mohbad movement. Why do we open the access account? Because I told Baba Mohbad this things. I was one of the people in the meeting where we said another account should be opened. Why? Was because as at that time in 2023, about 37 GoFundMe account was created on the name of Mohbad, Justice for Mohbad, at the Mentoni account yẹn, and nobody donated money to Aloba or anybody. The only account that was able to that gave money to Baba Mohbad was this account. What's the name? This lady on TikTok, on YouTube. That the our account so gbé Bankole and Smith wáyẹn. What's the name of that GoFundMe? Ada Foundation.
Ada Foundation.
Yes. Now, Baba Mohbad and Mr. Miwa scammed us again on the access account. Please, anybody that is also Baba Mohbad's fan, you can also record what I'm saying here and send it to Baba Mohbad's lawyer in case if you want to sue me for what I'm saying here. Because I know he has a son and he has another lawyer again. All right. We were the brain behind the access account. The access account is not for Joseph Aloba. It belongs to Justice for Mohbad movement. So on the list, Gorexi was on the list on that day. That because that was where I met Gorexi. Baba Mohbad was on the meeting. That was the time they just brought Barrister Odumosu, and all the legal team of Baba Mohbad was present when we were deliberating on Baba Mohbad to open the access account. Why did I come up with the movement of the access account was due to the fact that Wema Bank account, everybody all over the world were putting money in the Wema Bank account. And tí a bá lówó wa fi ṣe justice for Mohbad, àwọn òkè Baba Mohbad ká tó lè send owó, ó máa pẹ́. Okay, ẹ tiẹ̀ mú like maybe 20,000 ẹ bá wa fún ẹni yìí. Baba Mohbad sọ pé kò sí owó. Ẹ fún ẹni yìí lélẹ̀ báyìí, Baba Mohbad ní kò sówó. Whereas we were aware pé all over the world they were actually putting money in the Wema Bank account for either for you, for his own personal use and for the movement of justice for Mohbad. Tówó bá ti wọ bẹ̀yẹn báyìí, Baba Mohbad á ní kò sí owó. So
For over so many years, and you people are representing.
Sorry.
So now, so we came up with the idea that Baba Mohbad, well, every time, kò sówó, kò sówó. What I'm saying today, you can confirm from the Aries, you can confirm from everywhere because ó ti ṣẹlẹ̀. We had to separate your personal account from the Justice for Mohbad movement. So we said we have to open a new bank account, and that account is going to be used for Justice for Mohbad. You must not touch any money out of that account. So Baba Mohbad wà lórí orí òkè in that November, whatever, when we said Baba Mohbad should get out of the Orí Òkè, he should come to Lagos for them to open a bank account. We're looking as we did not settle for access. We were looking for Another bank tí wọ́n máa fún Baba Mohbad ní so that there will be four signatories or six signatories to the accounts. So, but Baba Mohbad must be automatically, he will be on that signatory because we did not want a situation where public á béèrè fún accountability. Baba Mohbad má lè má fún lè present a statement. So other people that know that are learned will be able to pull all those things out. And before you can spend money out of that account, you have to be at least four signatory you have to sign láti gbowó jáde kúrò níbẹ̀ yẹn. So we mandated Mr. Muyiwa because Baba Mohbad said you are the spokesperson of him. Automatically, you must be a signatory to the account. So out of all the banks to worry, Access account was the only one to only fún wọn ní at least two signatories. Baba Mohbad has automatic signature to the account, and then Mr. Muyiwa. So although I'm not lying against him, Mr. Muyiwa ó kọ̀ jálẹ̀, he said he's not interested though, he doesn't have anything to do with justice. I mean, public fund though, he doesn't want anything to do with it. But we told him, if you claim you don't want to have nothing to do with public money, then you need to step down from that platform that you have. Because as a spokesperson of Aloba, it's mandated that you have to be a signatory to this bank account. All Lagidi, but we told him. But that very day, gbogbo wa la conclude wípé you must be a signatory, and that was our conclusion on that very day. That was how Access account was created. So everything was going on fine. That Mr. Muyiwa was a signatory to the account. People started putting money in. They started dishing the money, Access account out too. I'm giving you foundation of the Access account. Ọbẹ̀ sí ń gbé account yẹn síta. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń pín account. And they were spending, so throwing money into the account. Until when Bukky Jesse accused Baba Mohbad of stealing money in that account. So Baba Mohbad came to me, no, Mr. Muyiwa came to me with Baba Mohbad around December something something that I should help them to wake Yeye Kudi up. Pé nǹkan tí Bukky ṣe accuse wọn o, àwọn ò ṣe o, àwọn fẹ́ wá sọ̀rọ̀ lọ́dọ̀ Yeye Kudi. So I woke Yeye Kudi in the middle of the night and there we were talking. I will say some things for the first time here today. And I dared Guresi to come and debunk what I just said. Okay? As that December last year, Baba Mohbad was already a millionaire. I mean, as at December 2023, Baba Mohbad was already a millionaire in his own Wema Bank account. I have some receipts of money that was stolen by Baba Mohbad's former PA. Do you know that PA guy? The guy tó máa ní tinted hair, that tall guy, that first one. That guy stole almost ₦1 million from Baba Mohbad. So if that guy could steal 1 million, do you know Baba Mohbad was actually rich? If that guy, PA of Baba Mohbad, could steal, let Baba Mohbad or Mr. Muyiwa or Guresi himself come and debunk this. I still have the receipt with me. The name of that guy, the real name of that guy, I have the receipt. Yeah. Ní ọwọ́ mi báyìí. Now, so the guy was stealing from Baba Mohbad. If that guy could steal millions from Baba Mohbad, nǹkan tó fi lé bàbá yẹn kúrò lọ́dọ̀ Baba Mohbad nìyí o. All right? So now, the money was given to pay to his account. So mo á takú, mo ní Baba Mohbad, Bukky Jesse ti allege pé ẹ ti jí owó. You have to be transparent to the public and you have to print the statement of account. The rest of gòkè wá, oh no, they're not going to print the statement. I mean, who the hell are you, Gracie? People have to, they've alleged for accountability's sake and transparency, Baba Mohbad need to print that because public don't know. And when it comes to public donations, anything that has to be public, you can't control it anymore. Including Team Wunmi, they have access, I mean, they have power to ask Baba Mohbad for transparency because they're also part of the public. The truth is the truth. Àti àwa o, àti àwọn anti-justice o, they have the right over anything that has to do block public. They have the right to tell Baba Mohbad that you must see what is in your account. The day tí Baba Mohbad print statement, I have posted it on my timeline today, and I'm still going to paste the other because I have two statements of account of Baba Mohbad.
The first statement after tí wọ́n bú Baba Mohbad pé ó jí owó, I posted it on my wall right there today. They shaded the names of the donors. So why do you shade the name of the donor? They said some of the donors did not want their name to show. Orí Berekete, wọ́n lọ photocopy ẹ̀. Instead of them to print out, to go to the bank and print out unedited copy, wọ́n lọ photocopy tí wọ́n send sí àwa ń gbà yẹn tí wọ́n shade with colours. That was the three color. If you go to my wall, that is the real stuff that they sent to Berekete o. But because it came out black and white, color, the green color yẹn, ó wá change sí, ó turn sí white. You could see that everything was tinted. All right. So on this list, I look at it critically and I found that Baba Mohbad was the only signatory to the Access account. Is that not a crime already, Mr. Lati? When there's supposed to be two signatory to the account, it happens that Baba Mohbad ló wà ní accounts. So automatically, Baba Mohbad owns two different accounts because he's the only one that have access to the accounts.
So kí ló dé tó ní àwọn tí Wùnmí máa wọ́n máa béèrè lọ, wọ́n lè béèrè lọ́wọ́ bàbá Mohbad?
Because they are part of the public, as in public, in public will call anybody.
No, They don't have any right. O lè máa kàwé lọ.
No, no, they have. What I'm saying, as in, we have to be. Let's
They don't have any right. Ṣé ìyá wọn ló fowó sínú àkáǹtì ni? Wọn sínú part of our public.
Mr.
They have their own public lọ́tọ̀ ni.
Lati, Mr. Lati, we are just no even owó tó sọ pé wọ́n kó jẹ lọ́dọ̀ wọn náà. Once it's
Ẹ ṣáwa àwa lè béèrè lọ́wọ́ tiwọn pé wọ́n ta ló kówó jẹ?
We have, because I'm béèrè now. I'm béèrè. If you want to, I'm béèrè because it's part of the public.
Èmi ò lè béèrè, mi ò ṣe irú show yẹn, mi ò lè béèrè kankan mọ́.
So now, moving forward, we discovered that money, as in Mr.
Alright.
Miwa, was not a signatory to the account, which he was supposed to be signatory to the account. So automatically, because of the fraudulent activities of Mr. Miwa and Baba Mohbad, because we agree that Mr. Miwa should be somebody after, apart from Baba Mohbad, there have to be another different signatory to the account, which we were swinged. I mean, we were played, and Baba Mohbad knows that he is the only signatory to the account, and he kept quiet about it. Now, in the month of April, that was when Baba Mohbad started going to Berekete. I mean, in January, that there was about 3.5 or 3.3 million in that account at that time. So, and in February, Baba Mohbad went to KH Radio and they said they're looking for money for legal team. KH Radio, Berekete ṣì máa ṣe o because a ṣe máa ṣe accountability lórí access lórí Wema Bank account because owó tó yẹ kó wọlé sórí inú Access account ó wọlé sínú personal account Baba Mohbad, and there is a video of that. Sakuma, I don't know if you know about this, right? Owó tó yẹ kó wọlé sínú Access account for the justice for Mohbad enter. Baba Mohbad intentionally said he preferred the money to go into his personal account because personal account is totally different from public account. So Baba Mohbad went to QH Radio. When Baba Mohbad was on Berekete, our QH Radio, Mr. The QH Radio Alaji came to me, and I got to know that they were raising money on that platform. So when they wanted to give Baba Mohbad, that money was about 5.3 or 5.5 million as at that time. But they ended up giving Baba Mohbad the money. I was not aware. So around January, February, March, around March, they've already given Baba Mohbad the money. So lọ́wọ́ sọ pé kò sí owó. That was when they went to start up the GoFundMe account. And the GoFundMe account, the idea of the GoFundMe was from no other person but from Mommy Lighton. After Mr. Miwa had opened up that there was no money in the account. Now, Mommy Lighton came in trying to help the movement. Mr. Miwa opened up to Mommy Lighton. Peke said something which I concur, and I said that is fact, is that Whenever situation occurs, Mr. Miwa does not want to spend money in the Access account. He will rather go and be meeting individual to sponsor every of the expenditure tó bá fẹ́ ṣe. Wọn ò ní fẹ́ fọwọ́ kan owó nínú account yẹn. Now, that very day, one very day, they were asking that pé kò sówó, kò sówó, kò sówó in the account. And I told Mr. Miwa, but there was money in the Access account, about 3 point something million. Kí lẹ fowó yẹn ṣe? And going to Berekete, it was Yeye Kudi's friend that paid for the flight of Baba Mohbad, the hotel, and other feedings. And there, even Berekete also gave you guys money. Kí ni nǹkan tí ẹ fowó ṣe?
Ẹ jẹ́ bá power tap, ẹ jọ̀ọ́, ẹ bá power tap, ẹ jọ̀ọ́.
As at that time, Mr.
One gift.
Miwa did not know that I know about the money that Alhaji Kodrit Hamzat come from QH Radio, that he gave him 5.3 million.
5.3 million.
Yes. Baba Mohbad supposed to take that money in, collect that money into Access account, but what? He said he preferred. There's a video here, wow, that he preferred they put the money in his personal account. Ẹ jọ̀ọ́, why would Baba Mohbad collect money for the movement of justice for Mohbad in his own private account, which is the Wema Bank account? The money is supposed to go into Justice for Mohbad account. I'm telling you today that the Access account is not Aloba's account. Let Baba sue me to court. The motive of that account was for justice for Mohbad. Because as at that time, we make a mistake by even, we should have even used name the name of the bank. I mean, the name of the bank as a Justice for Mohbad. Because we're like the father of Omo kò ṣáà lè
Kò lè betray èèyàn.
Kò lè betray ọmọ ẹ̀ náà. Tí gbogbo wo bá tẹ̀ gbé tá a bá trust ara wa, bàbá ọmọ ò lè betray ọmọ.
Tí bàbá tiẹ̀ bá máa jẹ kó èmi tiẹ̀ mọ̀ pé ó máa jẹ, but mi ò expect pé kó jẹ tó gbogbo eléyìí tó jẹ yìí.
Ah, ah. So now, that is why we allow Baba to be a signatory or to name that account his name.
Sorry, Bossman, Bossman, let me let you gather your thoughts so that you can continue.
Yes, sir.
Ẹ láti sinẹ́ o ò mọ owó, o mọ̀ pé tó bá wọ ọwọ́ yàn, especially alágbàná, ó kàn wọ́n máa ná lọ ni. That is what you don't comprehend láti sinẹ́. Bossman, continue, please.
So now, I've given you the foundation of Access account and why we came up with the Access account. It's supposed to be 66 signatories, but between Baba Mohbad and Mr. Miwa, ó jẹ́ kí ó jẹ́ ẹyọ kan. So that automatically, the account became Baba Mohbad's account.
Ẹ bá power tap, ẹ jọ̀ọ́. Ẹ fún wa gift.
Now, and I ask Baba Mohbad, what this is what gave back to the GoFundMe, oh, GoFundMe, and I'm still going back to the history of the GoFundMe.
Kò dáa o.
I guess Mommy Lighton is here too. Mommy Lighton, kẹ́ máa já mi tí bá pa irọ́, because I'm still going to talk about the origin of the foundation, what led to the emergence of the GoFundMe. So inside, behind the closed door, I was cross-examining Mr.
Thank you, Ọlá Glory.
Miwa. How can you say that there was no money? He said, oh, they spent money. Okay, at that December, there was about 3.5 million in the Access account. Down your da. Okay, everybody stop donating into that Access account because they've accused Baba Mohbad of stealing money. Okay, and Baba Mohbad need to clear himself. So now, ẹ̀yin wá sọ pé around February, ẹni pé kò sí owó kankan nínú account yẹn, pé ẹ ti ná gbogbo owó tán.
Ọmọ
Okay, báwo lẹ ṣe ná owó? I am aware that some people also giving Baba Mohbad money. They're giving Baba Mohbad in dollars. I have about two, three of my friends that give at least every month, they give Baba Mohbad in dollars. So in the Wema Bank account, it's a personal account because don't forget, before we open the Access account, àwọn èèyàn tí ń fún Baba Mohbad lówó towards GoFundMe, I mean towards justice for Mohbad and for his own personal usage. So everything mixed papọ̀ àti ìbéèrè anything. But Baba Mohbad was already rich in his Wema Bank account. He has millions in his Wema Bank account. Tí a béèrè fún because we just don't want to go there. Until Baba went to QH Radio and they gave him 5.3 million. So one that day, and I asked Mr. Miwa, kí lẹ fowó ṣe?
It was not, it was just, and we spent this, we went to Berekete. Mr. Muyiwa, ṣé ẹ ní list ẹ kọ gbogbo àwọn kìíní sí, because the public are going to demand for this thing someday. Now, and I asked Mr. Miwa, okay, what about the 5 point? So when Mr. Miwa was doing the breakdown offered, and I was like, you never mentioned the money of QH Radio. Mr. Miwa said the money, 5.3 million naira that QH Radio gave Baba. Please, what I'm about to say right now, Ella confirm lọ́wọ́ Alhaji of the owner of that QH Radio. Gonna ask him. When I wanted to come out last year, he was the one that told me not to even talk about it yet. So I have to, Baba so I have to take permission from him. Mr. Miwa did not know that I was aware of the money that was given to Baba because I wanted to stop him, but I was like, no, because pé ẹ ti keep owó yẹn o, Baba Mohbad ti wà ní ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will take care of all these things. But I just kept quiet, quiet. But I did not know when they actually gave Baba Mohbad the money, but I know later. Now, this day was when Baba Mohbad went to court with Gurexi. Guresi, I don't know what happened to Gurexi. Baba Mohbad called the lawyer of Baba Mohbad at that time, Odumosu's younger lawyers, called and they reported that they did not like what Guresi did to Baba Mohbad by leaving Baba Mohbad behind, and Baba Mohbad does not have money to even buy gas to go back home, and the man was hungry. So ibi tó gbé ọ̀rọ̀ wá nìyẹn pé ah ah, why would Guresi do this? And how can Baba Mohbad be hungry? And my friend Gongon, ó ṣe send the in dollars ni sí account Baba Mohbad 3 days or 4 days before. So how can Baba Mohbad say that he is also broke again? So ibi tó gbé ọ̀rọ̀ wá nìyẹn. I started probing Mr. Miwa, and in all his statement, he never mentioned the money of QH Radio. When I asked him, as at that time, about QH Radio money, Mr. Miwa said QH Radio dashed that money to Baba Mohbad. I repeat, Mr. Miwa said QH Radio ó dash Baba Mohbad ní owó yẹn ni. And if for what? Only for him to eat. And I was like, how could QH Radio give Baba Mohbad such amount of money to eat when there is a movement? Àwọn alágbọ̀ngàn tí we know the reason why QH Radio gave Baba Mohbad the money, because they said they need money for the legal team. So I went to Alaji. Alaji, the money you gave to Baba Mohbad that very day, what is it for? Wọ́n ní ah, ìbọn nípa àwọn need lọ́ọ̀yà ni, àwọn dẹ̀ dá owó fún lọ́ọ̀yà, kíní kan kan kíní kan. Okay, cool. Alaji, account wo lẹ́yìn ju owó sí? Wọ́n ní àwọn ò tiẹ̀ mọ account kankan. Bàbá Mohbad kọ́ gbé account rẹ̀, account wo lẹ́yìn fowó sí? Wọ́n máa bank account. Mo ní Alaji, ṣé ẹ̀yin ò mọ̀ pé there is another account that is Wema Bank is totally different from, I mean, Access account is totally different from his personal account, which is the Wema Bank account. Wọ́n ní àwọn ò mọ̀ kọ́kọ́ pé account tí Baba Mohbad sọ pé àwọn prefer, and truly in the video, Baba Mohbad was the one who chose that he preferred to collect that money into his Wema Bank account. Ẹ jọ, kí ló mú bàbá láti gba owó justice for Mohbad into his own personal account? Number one. And while with Mr. Miwa said the money that was given to him for legal fees, pé ọ̀nì kékeré káwọn fi jẹun ni. All right? Now,
Irú ibi wo ló ń pa wọ́n tán ní kán fi 5.5 million jẹun?
All right. So now, they said, so they now went to Mommy Lighton again o, pé kò sówó kankan mọ́ ní account o, wọ́n ti ná gbogbo owó jẹ tán and all stuff like that. That was how Mommy Lighton, out of help, ni Mommy Lighton sọ pé okay o, yàtọ̀ sọ pé kò sówó, èmi, I mean, when I mean èmi, I'm thinking, ah, she has a restaurant in New York. Àwọn máa ṣe GoFundMe. Àwọn máa sọ fáwọn ọ̀rẹ́ wọn àtàwọn customers wọn kó kówó síbẹ̀. That she was going to open the GoFundMe. And when Mr. Miwa heard the GoFundMe, Mr. Miwa sọ pé ah, pé wọ́n náà pé Mr. Mommy Lighton ní àwọn máa lọ wá ẹni tí ó máa bá wọn open account of GoFundMe yẹn. Then luckily Mr. Miwa said àwọn ti ní existing GoFundMe táwọn ti open láti 2023, táwọn ò tí kọ̀, àwọn kò tí publish ẹ̀ síta ni. So that was how Mr. Miwa brought out the GoFundMe. Mommy Lighton was there, and then they added all whatever they want to do, and that's how what gave back. That was what gave birth to the GoFundMe account. You now, in all these things, they keep saying there was no money. People started putting money.
in the GoFundMe account, and at the same time, people living in the local part in Nigeria, they're also putting money in the Access account. Why thousands of people were also giving money. Some people are not even aware of the Access account, so they don't know the difference between Access account and the Wema Bank account. The money that was supposed to go into Justice for Mohbad was going into the Wema Bank account as well. Oh. So owó ń wọlé nínú àkáǹtì mẹ́tẹ̀ẹ̀ta pàṣípàṣí. So tomorrow, àti Wema Bank o, àti Access o, àti GoFundMe o, kó lọ print ẹ̀ jáde. And I'm telling you as of today, there was money that was transferred from the Wema Bank account, Access account, into Wema Bank account. So kó gbé Wema Bank account náà, kó gbé síta. The time of accountability ó ti dé, because ta ni pé owó wa tí a dá, owó ọmọ nírú, ọmọ níyọ̀, ọmọ láta tí a dá to seek justice for a 27-year-old boy, ọmọ Joseph Aloba. So why would Baba Mohbad be scared to do accountability? Nobody is abusing Baba Mohbad here, but the fact is, if public donate money and they not see nothing, nothing to offer owó ṣe, then they should be Baba Mohbad should be able to come out and say that, okay, oh, ẹ̀yin tẹ́ for peace to reign o, account mi lélẹ́yìí o, and blah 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 blah. But like I said, orí Mohbad ló ti Baba Mohbad lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, and Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ knows what he's doing because he's aware of everything that is going on. So tí ẹ bá ti rí Baba Mohbad lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn ní ọ̀la, ẹ kẹ́ mọ̀ pé Baba Mohbad ti jápa nìyẹn, because tí yes sir.
Bọ́sùn jẹ́ òsinmi díẹ̀, jẹ́ òsinmi díẹ̀. Debbie, are you there? Bóyá kan máa sọ̀rọ̀ lọ, Debbie àti olórí ẹbí òsì ń bì. Èmi fẹ́ request fún orin kan ni.
Kí lẹ fẹ́ sà? Orin wo?
Mo fẹ́ request fún lónílẹ̀ lónílẹ̀ ó di gòǹbé.
Òkè, mo ń bọ̀.
Ok, Damlog ó ṣe.
Ẹ bọ́ sí ẹ máa sọ̀rọ̀ bàbá yín pè láàrin ẹ̀.
Ọ̀rọ̀ yìí Ọ̀rọ̀ yìí ti di lónílẹ̀ ó di gòǹbé because gbogbo kìíní ìlà ń sọ tẹ́lẹ̀. Àìmọye ìgbà tó ti bú mi lórí network yìí lórí ìkànnì. Àwọn ti sọ pé this man cannot recognize justice even if he sees it, and there is absolutely nothing in what Bossman said. This we are waiting for tomorrow. Ọ̀la ni accountability day, and these are the things that people like what's his name, Sile and the rest of them have been saying. Onílé, I mean, sorry, olórí ẹbí.
Ẹ káàsán.
Ẹ dákun, àwọn èèyàn wa náà tó bá
Àgbọ̀n yín dáadáa, ṣé earpiece lẹ fi ń sọ̀rọ̀ ni?
Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ̀n yín dáadáa, ṣé earpiece lẹ fi ń sọ̀rọ̀ ni?
Bí pé mo ṣe àwọn èèyàn wa tó bá ní ẹgbẹ́ àti bẹ̀rẹ̀ tẹ̀tẹ̀ lọ́la, wọ́n bá wa bèrè bí wọ́n ti ṣe sọ tẹkinọ́lọ́jì wọn náà tó fowó pọ́ńtìkì tó láwọn lọ sí nǹkan tí mo fẹ́ sọ nìyẹn sà.
Kí lẹ
Iṣẹ́ mo ti request pé tó bá máa end the show, bá wa play lónílẹ̀ ó di gòǹbé, òun la máa fi end the show lẹ́nu.
Ẹ̀yin bẹ̀rẹ̀ ni.
Tomorrow is accountability day. Everything is going down tomorrow because Brekete fúnra rẹ̀ sọ pé it will end tomorrow.
Yeah, but
So àwa ti sọ, go ahead, boss one.
Takuma, Sherry, on the I heard somebody talking about money for the toxicology and all stuff like that. I am aware of, but I might not be 100% aware of it. Okay, and I stand to be corrected. I do not have a raw evidence of this, but I had information where they discussed about it and the figure, okay, which I have done a full analysis of the account tí wọ́n gbé jáde ńgbà yẹn. Now, Hold on. So, and that is it true that wọ́n gbé toxicology, private one, lọ sí abroad? According to what I have, it is true that they got a pathology and they took the case to a lab in Spain. And it was Mr. Miwa that came up with the pathologies, and they allowed the former lawyer, Odumosu, to liaise. So Odumosu just put the whole thing together, but it was Mr. Miwa that paid money to the pathology directly with the knowledge of Baba Mohbad or the approval from Baba Mohbad. All right. According to my own understanding, I don't have evidence of this, but I am aware of the information. All right. No, Berekete knows what he's doing, though. Don't worry. Berekete, you know what he's doing, though. All right.
Ní tí ẹ mọ̀ pé èmi mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ nǹkan tó ń ṣe, ó fẹ́ fa gòbé ni.
Yeah. So
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fẹ́ fa wàhálà ni.
Yeah. He knows, he's aware of things. Just leave Berekete alone.
Yeah, now. Ó fẹ́ fa wàhálà ni o. Bàbá Mohbad gan wa máa regret pé kí ló ń padà lọ ṣe ń bẹ̀ báyìí.
Exactly. So now
Petcake, hold on. Petcake, ṣé ẹ ní question tẹ́lẹ̀ bí Kid Boy and Lam Bossman?
No, let him go ahead. But area of saying, what is it called? What's the name? Muyiwa brought the pathologist. That's where he's mixing it up. Yes, somebody brought pathologist, another person liaise with him and all that. So he mixed that area up. It's not the barrister brought the pathologist and hand him over to who is the what's his name again? Muyiwa. So Muyiwa liaise with him and make payment according. That is what we were told. But to me as a person, I still see all that as a scam. Nothing of such happened to me until they tell me yes, Mentioning Spain, yeah, I don't think I have issue with that.
Mọ̀ bọ́lẹ̀ náà.
But give us the name of the clinic or lab where this
Okay. I am going to give you the name of the clinic. In fact, I'm actually show you the whole thing right here, right now. Okay, because I have it's been the lab, they are not cooperating. They are not cooperating. I have every detail that they have there. So I just want to know if the stuff to confirm like what we did during the NMS lab, all right, all details of the results. The name, the phone number, and there in Spain, they do not speak English. You know that, right? Yeah, they speak Spanish there. I have all the result here, and they are not cooperating there. So, but before I have access to all this information, I was aware that when they got the pathologies, the members of the critical thinkers also partake in some, they are aware in some of the things that I'm saying. Because when they wanted to take the specimen, they wanted to fly the specimen out of Nigeria, some of the critical thinkers also help. I'm going to show you the result. And I am going to say this thing here. I didn't want to do it before here. I wanted to make it professional. But because the lab is not cooperating, and I don't know who is also in Spain, that we now go there and go and confirm this because they're not cooperating, you know?
So for those that say that I talk without evidence, I am going to be opening. Please, whoever that is calling me, please stop calling me. You are disturbing me. I just want to show this evidence here so that those that say that I don't have it, whoever that is calling me, I do not appreciate you keep blowing up my phone. Please, please stop calling. I just want to do this and get out of here. So I'm going to be open. I'm looking for, because I have lots of document here. So I will show you.
Okay, Diana says she is in Spain.
All right, Diana, I am going to be giving, I will show you here. Just give me a moment, please. Just give me some time. I'm scrolling. And so I'm going to give you the result, show you the full result that was done, that was taken to Spain, and all the results paperwork. And you will see the name of the lab. The phone number is also on it. But these people, they are not just cooperating. That's what I have to say here. So for those that say that I don't have evidence, I am going to shock you today. Just give me a moment, please. So before I look into, I'm still scrolling. I am aware that the members of the critical thinkers, after the pathologists came, they paid for the hotel, their stays, and every other stuff like that. It was Baba Mohbad and Mr. Miwa that paid to them directly. All right. Odumosu he just play his own role as a barrister, to mediate among them all. And Baba Mohbad and Mr. Miwa paid into the account. So when they wanted to take the specimen, they wanted to fly the specimen out of the country, it was one or two members of the critical thinkers that dropped money, maybe one point something million. Until I look at into my paperwork here, that I will remember that we I don't, but I know that it's about one point something million. Somebody borrowed, either he gave them or he borrowed them or he loaned them. I don't know. But 1 point million was used to transfer the case, I mean, the specimen to Spain. So as at that time, I was only aware with the word of mouth, with the information that I had, that Spain ló gbé lọ. But for about a couple of weeks, months now, I have access to all the results with the name of the lab, the phone number of the lab, and in fact, there is a private investigator that is there, but these people are not just cooperating. And we are having issues over they don't understand, they don't know how to speak English. They don't speak English. Yeah, they don't speak English.
Àwọn wo ni ò speak English?
Àwọn lab tó gbé kínní yìí lọ. They don't know, they don't speak English to speak.
Ìlú wo náà gbé lọ?
Spain ló gbé lọ. Is it Madrid in Spain? Is it Madrid in Spain?
Wọ́n ṣẹ̀ máa tún translate ẹ̀ nìyẹn.
Exactly. So that is giving us a lot of issues. So you don't know how to speak English. So
Bẹ́ẹ̀ dẹ̀ translate ẹ̀.
I try to translate, but they are not just cooperating. They're not cooperating at all. I've been on it for like 2 months now. All right. Oh, cooperate. So if somebody is there on ground there, it will be more. Oh my, okay. But ma, sorry, I'm still going through a lot of paperwork. Sorry. So, according to what I do, I know according to what Mr. Peck has said just now, I don't know. One thing I know is that it was Mr. Miwa that brought out the name of the pathologies, and then they told Odumosu to do some research on the pathologies, blah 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 blah. So we shouldn't even be arguing over who brought who, who brought who. It was Mr. Miwa that I don't know, I don't know, that brought the pathologies, that told Odumosu about the pathologies. But Odumosu only did Work, research on that person, and they found out that the pathologist is even from UCH, Ibadan.
Ìbàdàn.
Yes. I won't lie to you. According to what I have here, the pathologist is a well-known, it's a big person that I don't think is going to be involved in scamming. Okay? It is a well-known person that cannot be involved in any, cannot engage in anything fraudulent. Okay? He is a big man, well known all over. So,
Sorry, boss man, someone say no, that's wrong, boss man.
Okay.
So I don't know what me, I just came in now. I don't know what you said that they said is wrong. For some time I've not been listening, but I don't know what you said that for like 3 minutes now.
Yeah, the person can come up and tell me what I said that is wrong.
Listening to you. So I don't know what they say you said that they say is wrong.
Yeah. The pathologist is from Ibadan. Okay. And I guess he works in the somewhere in the UCH Ibadan. Pathologist. Okay. I think I'm around that corner there where I'm going to show, I'm going to open camera and I will show you what I have here. Too much paperwork. So somebody else can talk until when I find the paperwork and I will open camera and I will show it here.
Light on. Light on.
Mo wà ń bí, mo wà ń bí.
Kí lẹ rí sí sọ̀rọ̀ lẹ̀ ìṣògbó orúkọ tí náà wà ń di owó.
Ẹ mo ti ẹ gbọ́ clip kan tí Vengeance wọ́n send ẹ̀ sí mi láàárọ̀ yìí. Ó dẹ̀ ti máa ń sọ tipẹ́, kì í ṣe first time tó máa ní ìyá òun, ìyá ẹ̀, life ìyá òun ti off, life ayé òun ti off, pé kò dáwó sínú GoFundMe. Ó dẹ̀ ń pariwo pé òun dáwó sínú GoFundMe, kó lọ mú receipt ẹ̀ wá. Tó bá worí GoFundMe, ṣe borúkọ wà ń bẹ̀ Vengeance. Ìgbà tá à ń dáwó yìí ò tí ì dé náà. Ó dàbórí ìyá ẹ̀, yálàyà ẹ̀ ti gbálẹ̀. Torí ìyá ẹ̀ ò bá gbálẹ̀, ó ò ní máa sọ pé kò sórúkọ mi ń bẹ̀. Ó ní bossman gan ò dáwó sí, Crunchy Queen gan bóyá $5 ló fi sí, kan ò bá fi wọ́n kọ́bọ̀ sí bẹ́ẹ̀, owó wọn sì wà ń bẹ̀. Tún padà lọ́kọ́ lọ wò náà. Orúkọ mi ò ń ṣe ẹ̀kan, kì í ṣe méjì ló àpíà ń bẹ̀ náà. Àbórí ìyá láyà ẹ̀ yìí ni. Má dẹ̀ máa dárúkọ wọn ò fowó síbẹ̀. Ṣé wọ́n fowó síbẹ̀? Ó ní Paparano náà gbowó tiẹ̀. Bó Paparano ṣe gbowó tiẹ̀, $200 ní Paparano fi síbẹ̀ náà. Ìgbà tá a máa dá GoFundMe yìí lẹ̀, kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ń pe àwọn èèyàn, Détọ́lá máa jẹ́rìí mi, àwọn méjì àti han, àwọn tí mo pè nìyẹn, wípé nǹkan báyìí báyìí ni mo fẹ́ ṣe o. Nítorí ẹ̀ ń gbogbo ìgbà yẹn tó bá ń bash mi, Détọ́lá máa ń bọ́ síbẹ̀ tó máa sọ fún wọn pé no, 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 òun wà wí ẹ̀ pé mo pè òun, mo dẹ̀ pé han. Àwọn méjèèjì yẹn ló máa ń lọ káàkiri ńgbà yẹn tó bá ń bú mi pé bóyá mo fẹ́ gbowó mi, owó yẹn sápò mi. Àwọn yẹn ló máa sọ fún wọn pé no, torí mo sọ fún wọn, mo béèrè lọ́wọ́ wọn, mo ní nǹkan báyìí báyìí mo fẹ́ ṣe o, ìdí tí mo fẹ́ ṣe rèé. Wọ́n dẹ̀ ní kí n go ahead pé ó wà okay. Olòṣì Vengeance yóò tí ì dé ńgbà yẹn o, kó lọ béèrè lọ́wọ́ Détọ́lá náà, torí Détọ́lá ló máa ń lọ káàkiri pé no, wọn ò gbà sápò wọn, pé mo pè é, mo dẹ̀ pé han. Àbọ̀ lórí burúkú ni ẹ Vengeance. Yẹ́ ẹ fẹ́ ṣòfò ẹ̀mí ni, yẹ́ ẹ tiẹ̀ ti ṣòfò ẹ̀mí, àìwọ́ gan ló fẹ́ ṣòfò ẹ̀mí. Mo mú ẹ lé tèmi lọ́wọ́, tèmi lọkọ̀ ìyálà ìyá ẹ̀, orí bó ṣe máa ń gbé ẹ kiri ni ó lò ṣì tó máa ya fọ́tò lábẹ́ igi òrombó, tó máa ya fọ́tò lábẹ́ igi ìgbà tó wà ní bọ̀hàn, tó yìí wà ní ọ̀gbàgì, a máa lọ ya fọ́tò lábẹ́ igi, abẹ́ igi banana. Kí ló ń pe banana lọ? Abẹ́ igi ọ̀gẹ̀dẹ̀.
Mommy Lighton, John Torello. I've been receiving calls that I shouldn't show nothing, but let me just, so that it's not going to look like I'm going to give whoever that is in Spain, Ejo, I can coffee address easily, so that if the address actually exists in Spain, please, I want you that live in Spain to confirm it, because I was told by about six people have called me. You can see that when I was talking, a lot of phone, my phone was buzzing and all that. So There is a place called Barrio de Vadebebes, Babes, or whatever. I repeat again. Barrio de Vadababes.
Type ẹ̀ sórí comment section.
Okay.
Ṣé Madrid níbẹ̀ wà?
Madrid, in Madrid, yes.
Ok, mo léèyàn ní Vienna.
Yeah, I'm sorry, everyone. I won't be able to open camera to show you this because a lot of lawyers have called me and told me not to do that, and I don't know why they are saying this. That is why I'm always very careful on what I say on social media. But because so that it's not going to look like I'm not going to give you no clue, I'll drop this clue here and I will get out of here. So this address right here on the comment section that I just typed there, and
Okay, Bisma, can you send it to Olori Ebi then?
No, I've typed it on the comment section. They can screenshot it.
But then best pass.
In
It is well.
Bossman, can you send it to me?
In Madrid. So if you live there, I guess somebody said that she lives in the where does the address does it make any sense in somewhere in Spain? Can you confirm on the comment section, please? So it's not going to look like I'm giving you Arabu or lies. I intentionally did not want to put the number. I only gave you the city. Yeah, I was told not to drop anything, so that it's not gonna like I'm going to disappear. Hold on, please.
Bossman.
Èèyàn kan tó wà ní Spain náà ti ń sọ̀rọ̀ bí báyìí o, I think so.
So, sorry, I've been receiving calls. My phone, that's why I muted. Call kept coming in. So I am sorry, I won't be able to show the, maybe it's not yet time to whatever, but I think, but I've tried, I've given you. So if you think I have the address makes sense or ring bell, so that means you should know that it exists. All right. So, Mr. Olorebi, ẹ má bínú sí mi. Well, calls were coming in. I don't know why, but I will go.
Ṣé o lè send ẹ̀ sí mi?
That's just the way it is. Thank you very much.
Ṣé o lè send ẹ̀?
Bọ́sà ò bínú abínú tó ra ti garun sílẹ̀.
I know, but you guys also need to understand.
Ṣé o lè send ẹ̀ sí mi?
Ẹ send it to olórí ẹbí now.
Send it to me.
Bossman, you can Google it now. The address gonna show. You can Google it.
Kí lorúkọ company yẹn? Tó bá fi orúkọ company yẹn sórí Google Map, ó máa gbé jáde.
Thank you jàre lórí ẹbí òyìnbó ti ṣayédẹ̀rọ̀. Ẹ gbé sórí Google Map á show.
Sorry, I don't think we need to force him because so far this thing is still not public document yet until those that carry out this autopsy decided to paste it on their own wall, then it becomes a public document.
Mr. Mr. Olórí ẹ kà ṣe báyìí. Ẹ kà bí. Sorry. Yes.
Now they are treating it as if it's a private document. So they don't start accusing him that he released
Exactly. So, Tibani that's the reason why I sometimes I don't talk.
something that ought not to have. So to me, I think he might be right.
I have my lawyer here as well. I have my lawyer here with me.
Let's not push him to do that if he don't want to do it. My own opinion.
Exactly. So exactly, exactly.
Bossman, Ọlọ́run yọ wọ́n pa Amẹ́ríkà kan náà tún gbé wá.
Mom,
Lẹ́sẹ̀kẹsẹ̀ á débẹ̀. Ọlọ́run yọ yín.
that is New York. Ẹ jẹ́ kí àwọn tí ó ṣe kinní yẹn kó gbé result ti tiwọn síta.
Then tó bá parọ́, àwa já wọn, and that is it, because àwa mọ ibi tó ti ṣe o. Ó dẹ̀ wà, gbogbo result ló wà lọ́wọ́ títí wa, nothing tó gbòmù tó bòmù. But the thing is that why would the public donate money for private autopsy of a family, and then the next thing, àwa tẹ́ pé àwa la lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tá à ń bá government jà pé ibo lẹ ti lọ ṣe kínní yìí. We went to NMS lab and all stuff like that. Àwa dá owó, and then you are hiding the result or the place that lọ ṣe. Ṣe rí i pé two àwọn people yìí, family members yìí, kò gé for rárá at all, because we could face the government to scream out to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé we want to know ibi tí àwọn government ti ṣe kinní wọn. Ó wá di time tẹ̀yìn family members ẹ̀ wọ́n hide it to the public. I think that is really, really biased and unfair. Thank you very much.
Kọ́ba má mọ̀ye tó san bẹ́ẹ̀.
Why is somebody even saying something about HIPAA law? What HIPAA law? Was that document not read in court? Abemona they carry down that stupid Oyibo English.
There's nothing, everything's already public. Everything's there in court. It's a public document already because we have it.
Okay, that's true. That's I've even forgotten that since it's read in court.
And is that you? Me. Yes, ma'am.
So you can then why you not reading it?
But
Why you not bringing it out then?
Ẹ jẹ́ kí àwọn family kọ́kọ́ gbé títí wọn síta náà.
You can bring it out.
You can bring it out.
Olórí ẹbí, èmi fẹ́ bi tí ká ní pé Bossman ṣì wà ń bí, mo fẹ́ bi wọ́n ní question kan ni, but maybe he has left.
Maybe he probably had a call. The only thing I came up to clarify. Good afternoon, Uncle Lorebi and Mommy Lighton and the rest, everybody. Yeah. What I came to clarify is the pathologist was brought by Barrister Dumosu because Mr. Muyiwa was asking to say if anybody knew a pathologist that they could, recommend. And so he now said, okay, he knew somebody, and then obviously he recommended that one. If I'm sure, if I'm correct, but that's what my memory reminds me of.
I think I corrected that. I think I corrected that. I told him that is the area me I don't agree with him.
So yeah, so that's what I remember. That's what I know. So that's if my memory serves me right, that's what we know, and that's that. But the barrister himself can counter that. Becky, do you remember that publication that he made when he came on Arifa's platform? I think he also expressed that there, if I'm correct. I'm not sure. Anybody who was there, you can read that thing he posted there. And then for Mommy Lighton, of course, she was the one that was the first person who was approached to do that GoFundMe, and that woman carried on ahead. If she's also listening to me, I remember when I was even saying to her, I said, Mommy Lighton, okay, that's fine. If you're going to help, keep all your documentation for a time like this, which she said, okay. But thankfully, I think they used Mr. Muyiwa's own, and I don't know if her name was part of the, what do you call you say, people who were there. What do you call them now? Beckett, help me, Mom Lighton, help me. Those people who were trustees to the GoFundMe. But this woman was the woman who carried it from scratch. She was the one that was approached, and she took it on, and she got her friends to raise money there. That is a fact. And it's actually preposterous for somebody to say, oh, what money did she contribute? That is the most shocking thing I've ever heard. Mr. Muyiwa dare not come out to say that this woman was not the one he approached and made sure that GoFundMe that we see today that is in existence, this woman takes the total credit for it. I'll say that anywhere, anytime, any day.
Ta ló ń sọ̀rọ̀?
It's me, Uncle Olorebis Ann.
Thank you, Anne.
Annie,
Thank you very much.
How are you?
Fine, sir. I'm fine.
Are you angry?
No, sir. No, I'm not. I just got pissed off with the story they were saying about the woman that she didn't contribute anything. And I'm thinking this woman was the one who made the GoFundMe to stand by today. She made sure. So how can people say such nonsense? Doesn't hurt. Just say the truth. It doesn't matter. Just say the truth anytime, any day. I can remember Mommy Lighton. Do you remember? There, I think me. There, I still, if I can find it, there's still your. I still have your chats. The first day you even contacted me about that GoFundMe. So how can somebody come out and say, oh, she did not do this, she did not contribute? What nonsense is that?
Before I started, I contact you and I contact Detola, and you say, yeah, go ahead. And Detola tell me to go ahead too.
So Uncle Orebi, so that was what was pissing me off, and I thought I'll come up and clarify that.
Calm down, don't get angry.
No, I'm not upset. I'm not upset.
Queen of Energy, how are you? So we are waiting tomorrow. We are waiting for tomorrow now to see what the story is. Hey, boss man, padà síbí báyìí. Oh, you cannot just walk out like that now. Kọjá síbí. I saw you. Andy, baby. Andy, Andy. Andy. Àsìkò akátá.
Crunchy Ẹ lọ gbé
Kí ni? Kí ló ń ṣe?
Crunchy Alọ́ba, Crunchy Alọ́ba, ẹ lọ gbé wá Crunchy Alọ́ba.
Kí ló ṣẹlẹ̀? A gbọ́ dáadáa, èwo ni Crunch Alọ́ba? Ta ló ń jẹ́ Crunch Alọ́ba? Ta ló ń jẹ́ Crunch Alọ́ba? So ẹ jẹ́ ká dó di ọ̀la. Ọ̀la ọ̀la ni gọ́ngọ́ fẹ́ sọ. Ká wo evidence tó máa gbé, àwa náà rí, àwa náà ní díẹ̀ original copy lọ́wọ́. Ìta náà bá ní àá dà síta, àá gbé síra wọn, bóyá ó jọra wọn àbí ò jọra wọn. Ṣó jọra wọn àbí ò jọra wọn? Ṣó jọra wọn àbí ò jọra wọn? Ṣó jọra wọn àbí ò jọra wọn?
Ṣé mo wà ń bẹ̀ sí? Ṣé mo wà ń bẹ̀? Mo ń drive lọ́wọ́ ni.
A ṣe ń gbọ́ ẹ̀ sìn ni. Kí ló ń sọ tẹ́lẹ̀?
Ok, mo ní kí wọ́n lọ pe Crunch Alọ́ba wa, Crunchy Alọ́ba.
Kí ló ń ṣẹlẹ̀ tá a fi lọ fẹ́ lọ?
Kí wọ́n lọ wọ wá because àwọn ló jẹ́ ká dáwó sínú GoFundMe.
Ok, ah, èmi náà jẹ́ kán dáwó kì í ṣóhun nìkan.
Crunchy, Crunchy, Crunchy. Ẹ Àwọn gangan ló hàn kiri.
Ó ti yé mi.
Kí wọ́n lọ pe Crunchy wá. Àwọn ló sọ pé kí everybody máa jẹ́ Alọ́ba, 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 Alọ́ba. Ẹ mọ̀ nǹkan tá a máa ṣe.
Ah, Crunchy Crunchy Queen dẹ̀ try lórí owó yẹn. Ah.
Ẹ mọ̀ nǹkan tá a máa ṣe lọ́la. Ẹ mọ̀ nǹkan tá a máa ṣe. Ẹ jẹ́ kí gbogbo wa ká wọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láàárọ̀ ọ̀la.
Wo bí Andy Andy Andy, hold on. O ní iṣẹ́ tó máa ṣe ní ọ̀la. If you are truly fighting for justice, tó dẹ̀ ń wá justice tòótọ́ tòótọ́, you will help us to call in. Bó ṣe máa ń pè, Ọlọ́run mọ bí call ẹ ṣe máa ń wọlé. Wàá call in.
Màá try, màá try.
Ó ti yẹ. So tó bá ti rán wọn létí, account méjì ni bàbá Mohbad dákọ, mẹ́ta l'account wọn. Kò á dẹ̀ sọ fún wọn pé wọ́n sanwó sínú personal account. Eléyìí ò ń sọ̀rọ̀ ọjà, kò ń sọ̀rọ̀ ọjà rárá.
Kò ń ṣèjà, kò ń ṣèjà. Explanation ni, explanation ni.
Explanation lásán la need, kò ń sọ̀rọ̀ ọjà rárá àti rárá. Tírú ẹ bá ti ráyè pè wọlé, kó kàn put point lójú bàbá Mohbad níwájú wọn bẹ̀ náà lẹ́sẹ̀kẹsẹ̀, ká dẹ̀ yanjú ẹ̀. Ó ti yẹ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àádẹ́ tún sọ ọ̀rọ̀ owó ti Alhaji Quadri.
Yes, gbogbo àwọn owó yẹn.
Mílíọ̀n mílíọ̀n ló wà láti bẹ̀.
List àwọn nǹkan tó fẹ́ sọ sílẹ̀ kó.
Mo mọ ọlọ́pọlọ àti Elin tó ń sanwó láti Amẹ́ríkà, Elin òyìnbó tó ń sanwó láti Amẹ́ríkà, Elin.
Ẹ̀yẹ àti ìjà tó ra mọ́tò, ṣe gbogbo ẹ̀. Ẹ̀yìn point
Ẹ ṣe mọ̀ nǹkan tó happen? Ẹ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe.
Ẹ nà Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ nǹkan tó ń ṣe.
Àtànà ata ìgbà tẹ́mi báwọn èèyàn sọ̀rọ̀ lórí green app, àwọn ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tún fún bàbá Mohbad ní 500. Mo níṣẹ́ yìí ò rí body language Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní sọ̀gẹ̀dẹ̀ sọ̀bọ̀ ló ń ṣe.
Ẹ nà
Ẹni tó bá fẹ́ mú ọ̀bọ máa ṣe bí ọ̀bọ.
Ó rí bóyá confirm owó yẹn publicly.
Bọ́dà Láti, please check your WhatsApp. Ẹ play show tí mo send fún yín sí. Mr. Andy, ẹ máa gbáradì dọ́là o. Olórí burúkú làwọn people yìí o.
Kò sí nǹkan tó máa ṣe, mí ì lè sùn gbàgbé.
Mo trust yín.
Mi ì lè sùn gbàgbé.
Bọ́ọ̀dì.
Àwa kò ní sùn gbàgbé láéláyé.
Baba Mohbad will not print out any nonsense statement.
Ẹ máa gbọ́.
Account yẹn gbà yẹn.
Ah, oh, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Àbúrò mi ti sọ̀rọ̀.
Baba Mohbad will not print out any nonsense statements. In fact, if not the fact that we respect Berekete, we will say that we, the public that contributed that money, we don't want any statement of account to be presented anywhere, whether it is Berekete or not Berekete. If not the fact that I respect any, we say we don't want it. And there is nothing Heaven will not fall. Anything God will do, God will do it. God is not a man. Anybody that God will use to help this man, he will use it. And that's the fact. Tomorrow, Access Bank will be presented and God will help us so that some of us can call through. Kàn gbé call wa. Even Berekete myself, we go tell am small.
Good evening.
I'm just going to say this. With all due respect to everybody. For me, tí bàbá bá dé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ́la, he should present the Access Bank. Baba, what is that nonsense? You gave them the audience to say whatever they are saying. That is arrant nonsense. It's not called for. What Berekete bad deal? Berekete dẹ̀ ní kẹ́ lọ mú kíní wá. Why you explaining to anybody? For crying out loud. Why? But still, we saying it again. Baba Mohbad's Wema account is a personal account inside. Because Berekete should have first of all asked that lady that the
Tí bàbá Mohbad bá lọ hide kan fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ìyẹn mean pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ á yé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé bàbá Mohbad ò wá honest sóhun gangan fúnra òun, torí wọ́n ti jọ sí ilé ẹ̀ lónìí, wọ́n ti jọ sọ lónìí pé tó bá dọ̀la, nǹkan báyìí la máa ṣe. Tó bá wá di ọ̀la tí story wá lọ gùn kẹ wá lọ ń ṣe báyìí, inú mi dùn. Bàbá Mohbad ti fi rẹ̀ hàn straight away fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Kò sí a ní láti má lọ jìnnà jù, kò nídìí pa ń lọ jìnnà jù. Ó ti ṣó ara ẹ̀ straight. Nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fẹ́ mú, ó ti mú straight away. Ẹ̀yin lẹ lọ bá a, bàbá ló lọ bá, ó ti rò pé òun lè rówó gbà níbẹ̀, ó fẹ́ sa gbàmí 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 la máa mi gbà o, gbàgbà bàgbà bàbá bàbá, ta ni ó gbà? Kí ni mo ṣe? Ah, mo ti gbàgbé orin iná o. Ah, ta ló rántí orin iná? Bàbá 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 bàbá, kí ni mo ṣe? So tẹ́ bá lọ kọ́ bàbá Mohbad
Gbàgbé orin náà, ẹ gbàgbé orin. Ọ̀rọ̀ tá a wà báyìí kì í ṣe orin báyìí.
Ẹ̀yin lẹ lọ fẹ́ bà orúkọ bàbá Mohbad jẹ́ báyìí báyìí pẹ̀lú York. Ìwọ ló fẹ́ borúkọ bàtẹ́ bá lọ tèkì ẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ tèkì ẹ̀ yìí, ìyẹn mì pé kí bàbá Mohbad kúrò ní public pátápátá, wọn ò fẹ́ rí i. Kí bàbá Mohbad kúrò ní public pátápátá, tẹ́ bá lọ ṣe báyìí, ẹ̀yin gangan gangan lẹ fẹ́ dọ̀tí bàbá Mohbad. York Daddy, ẹ̀yin gangan gangan lẹ fẹ́ bojú ẹ̀jẹ̀ pẹ̀lú nǹkan action tẹ́yin lọ take yìí. Kò lè damage control burúkú olóró lẹ ṣe, because ẹ fẹ́ fi ìwà bàbá Mohbad hàn sí gbogbo ayé. Tẹ bá ní kó má gbé account kan lẹ̀, kan ní kó gbélẹ̀, kí ló ń hide nínú account tẹ ní kó má gbélẹ̀ yẹn? Àmọ́ ṣé mo ní moderator? Kí ni wọ́n ń hide nínú account tẹ ní kó má gbélẹ̀ yẹn gangan gangan? Nǹkan kan wà nínú account yẹn. Ṣe wá lọ ń plan tó bá ti dọ̀la, account báyìí nìkan gbélẹ̀, ẹ má gbélẹ̀, ẹ sọ pé ẹ̀ ní eléyìí, ẹ sọ pé eku ti jẹ eléyìí, ẹ sọ pé aáyán ti jẹ. Ẹ̀yin lẹ ń borúkọ bàbá Mohbad jẹ́. Inú mi dẹ̀ dùn kó má gbélẹ̀. Ọ̀ àwọn akún ti béèrè, ẹ ti ní ká fòkà níṣó, a ti béèrè lọ́wọ́ yẹn ní ká fòkà níṣó ẹ. Àwọn tó dẹ̀ tún jù wá lọ lọ́ tún béèrè yẹn náà. Ẹ tún sọ pé èmi tí mo pẹ́ máa drag Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ọ̀ ṣẹ́yìn kọ́ ni ọ̀ Ṣé ẹ mọ̀ pé bẹ̀rẹ̀ show yìí, mo sọ, mo ní wọ́n máa drag nonsense inú ayé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. York Daddy ṣì ń respect ẹ̀ díẹ̀díẹ̀, ó sì ó sì wọ́n sì ń fi respect sí i, but with anger voice. Ẹ̀yin tẹ́ ń lo respect fún, tẹ́ dẹ̀ angry pẹ̀lú ẹ̀. Èmi sọ fún yín pé wọ́n máa drag Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan òun ò béèrè jù bẹ́ẹ̀ lọ. Ẹ rí i pé wọ́n ti ń lọ wáìnì, wọ́n ti lọ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Kọ̀ǹfì. Wọ́n ti mọ̀ pé ẹbẹ̀ ẹni head office dragging, head office wọn nìyẹn. Tó bá ti pass ẹ̀ tán sọ́dọ̀ Kọ̀ǹfì, wọ́n wá máa pass ẹ̀ káàkiri, wọ́n á máa debate, wọ́n á máa lọ debate Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ̀yin ò rí báyẹn ṣe Sanshitu ni. Ṣẹ́yìn ò bá Sanshitu káànú gbà tí Sanshitu tí pìtìpìtì ayé bá Sanshitu, Sanshitu ò sáré fi ṣẹ́lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan ò fẹ́ gbá bàbá Mohbad, ó fẹ́ expose bàbá Mohbad ní. Tẹ́ bá fẹ́ gbọ́, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan ò fẹ́ gbá bàbá Mohbad, ó fẹ́ expose bàbá Mohbad. Tẹ́ bá fẹ́ gbọ́, kí n ja yín tán. Tẹ́ bá wá ní kó má gbélẹ̀, kó yá workout jáde nu studio ẹ̀, kó dé owó ẹ̀ tó dẹ̀ owó tán ní kán fún, kó má fún mọ́, àbí kó wọ́n bá dẹ̀ ti fún, kó dá padà. Kúrọ́ṣì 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 tẹ̀ ń béèrè ti dé o.
Did you contribute money? What is your evidence of 200 million? I don't know why he was quick to be asking Baba to go and print out statement on the false allegation.
God bless you, General. God bless you.
Ah, General.
So if somebody come to
Wọ́n fi síbí láti ẹ̀kọ́ ẹjọ́, kí ló ṣẹlẹ̀ wọ́n láti àwọn ń gbọ́ jẹ́wẹ́, ó ń gbọ́ general, kí ló ṣẹlẹ̀?
Ẹ kí ló wí?
Mo ò síbí láti ẹ̀kọ́ bọ̀, mo kàn déédéé gbọ́ general báyìí ni. Kí ló ṣẹlẹ̀ sí general?
Wọ́n ní bá wọ́n náà máa gbọ́ lọ, máa gbọ́ náà lọ́nà.
Debbie, mute or I drop you, abeg. Mute or I drop you. Ẹ ó yá, ẹ máa play ẹ lọ ìjọ.
Baba to go and print up another account again? What is that? What is that? I think it's high time we set our priority right. It's high time we set it right. But for the sake of this period, some of us will not say anything. We'll just keep calm and we see how the show goes tomorrow. Anybody that is going to any platform to give some neat compose, some neat tweets, some neat tweets, some neat tweets. Anybody that is going there to give to start explaining Baba's account, I don't think that's the best thing. We on this side, we never asked Baba to print out any statement. Are we not public? Are we not part of the public that contributed that money? And as Ishaka said, no name should be posted. As a matter of fact, no name should be posted. I don't understand. I don't understand this side of this view. And tó bá fẹ́ sùn bàbá, ṣe bí wọ́n ti sọ pé wọ́n ti right sí ẹ.
Kí lẹ wí?
Ó dàbórí yọ̀ọ̀kì ti yí. Ṣó ti gbàgbé ìgbà tó máa ń béèrè ká mú receipt wa ni? Receipt wa ló wà ní account yẹn, orúkọ wa àpíà bẹ́ẹ̀. Orí ẹ ti yí yọ̀ọ̀kì, orí ẹ ti gbálẹ̀. Wọn á ní kó má bring account jáde.
Ẹ ti ń bínú.
Wọ́n bring ẹ̀ kọ́ pé gbogbo orúkọ tó wà ń bẹ̀, orúkọ ti wà ní public
Láti how many months ago? Kí ló dé? Ṣebí bàbá wà l'Ábùjá ń sìn, ẹ̀yìnkùlé EFCC ni bàbá wà náà. Ẹni kí EFCC gbé bàbá náà, ẹ̀yin wèrè rádaràda tẹ̀ ní jèrè. I don't know how come you people, you don't have any empathy, no sympathy, no human feeling.
Bá yìí bàbá yìí jẹ́.
Sí ẹni tó lose ọmọ ẹ̀.
Ẹ̀ẹ́n ẹn tó lùzọ York, ẹn tó lùzọ ọmọ ẹ̀ tó ń gba mílíọ̀nù sínú account ẹ̀, nígbà tó ń fi mílíọ̀nù sínú account ẹ̀ yẹn, ó yẹ kó ní àwọn ṣe lùzọ ọmọ, ẹ má fowó sínú account òun o. Ẹni tó lùzọ ẹ lùzọ ọmọ bẹ́ẹ̀, ó ń gbowó, owó ń wọlé, ẹ̀kọ́ ń jáde. Bó ṣe ń lọ Ghana ló ń lọ Ìbàdàn, bó ṣe ń lọ Ìbàdàn ló ń lọ Mòwe. Wọn àti ìmọ̀ye tí àti ìmọ̀ye ọmọ. Kí ló ń ṣẹlẹ̀ lónìí? Ẹ̀yin moderator, bá ń gbé ọmọ bọ̀ lẹ́jọ́.
Bọ̀dá Láti, ẹ má bínú, mo tẹ̀ fẹ́ gbẹ́nu sí ni o pé ṣé Yọ̀kì gbà lára owó yẹn ni tó fi ní wọn ní gbé statement of account jáde?
Àbí?
Alápapín ni gbogbo wọn, àṣírí gbogbo wọn ló máa tú lọ́la.
Tó bá tiẹ̀ ní kí bá èmi tiẹ̀ like action tó take, kán má jẹ́ kí bàbá gbé account sílẹ̀. Ṣé bàbá ò ti fi wọ ẹ̀ hàn ẹ̀dọ́nà tó bá dọ̀lá sí Tán ti jọ plan àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé tó bá dọ̀la o, nǹkan báyìí la máa ṣe o, nǹkan báyìí tó kó wá dọ̀la, ó wá jẹ́ bàbá ló lọ change. Ṣé ọ̀rọ̀ tó ń sọ ò ti sọ́ra ẹ̀?
Ó ti sọ ara ẹ o.
Ṣọ́rọ̀ ò ti sọ́ra ẹ̀? Ṣé a ní láti dààmú kiri mọ́?
A nídìí rárá rárá. Bọ́dá láti ẹ ti gbàgbé pọ́wọ́ pé nu àwọn kan nù wọ́n fowó yẹn, wọ́n san school fees ń bẹ̀. Ara àṣírí tó ń kọ́ nìyẹn o, tó fi ní wọn ní gbé statement of account yẹn jáde, rọ́nà dẹ̀ pa ó dọ̀la fún wa.
Bóyá account kan nu wọn wà nú ẹni tán fi gbowó bọ́ta.
Before nǹkan.
Nonsense people everywhere. Gbogbo ẹ̀yin tẹ́ ń pa mánì lẹ́kún ní kọ̀kọ̀, ẹ̀ní jèrè. Gbogbo ẹ̀yin tẹ́ ń pa mánì ní kọ̀kọ̀, tẹ́ ń pa lẹ́kún, ẹ̀ní jèrè. Àrọ́mọdọ́mọ yín ò ní jèrè. I have never seen where a voluntary donation has turned to something like this. Èèyàn ló ní foundation kan tá a mọ bí tí foundation yìí ti wá tẹ́tí tó sọ fún pé òun ò kí ń ṣe accountability o, anybody gbọ́dọ̀ gbé accountability lọ́wọ́ òun o, kò ní dá fún gbogbo yín papọ̀.
Pause ẹ̀.
Àlórí ẹ ti bàjẹ́ sẹ̀, ṣe bẹ́yìn lẹni tó máa mú receipt wá níṣẹ́ ti gbàgbé ni.
Bọ́dá láti ẹjọ́ ẹ bá mi pause ẹ̀.
And be discussing sensitive issue like Baba Mohbad's account.
Yọ̀ọ̀kì, orí ẹ ti bàjẹ́. Orí ẹ fọ́ dànù.
Thank you.
Ìwọ ló ní ká máa mú receipt wá.
Thank you, everyone.
Ìwọ kọ́lẹ̀, ẹ̀yin kọ́lẹ̀ ń béèrè receipt ni. Ẹ̀yin lẹ dálẹ̀ náà, ẹ ti gbàgbé ni. Ẹ̀yin lẹ dálẹ̀ náà.
Gbogbo yín tí ẹ̀ ń cover Jòsí, gbogbo yín tí ẹ̀ ń cover Jòsí, tó ń béèrè accountability lọ́wọ́ Jòsí, tẹ́ ẹ̀ ń cover Jòsí, kò ní dáa fún gbogbo yín. Ẹ gbogbo yín ò ní jèrè. Tẹ́ bá fi àárọ̀ yín ṣiṣẹ́, ẹ máa fọjọ́ alẹ́ yín dànù ni. Tẹ́ bá ní ìdùnnú láàárọ̀, ẹ ò ní ẹ̀rú ní ìdùnnú lọ́jọ́ alẹ́. Ẹ kú ọjọ́ alẹ́ á jẹ́ ti gbogbo yín pátápátá. Gbogbo yín tẹ́ bá Jòsí pín nínú owó tí àwọn public dá fún Jòsí, gbogbo yín tẹ́ pín nínú ẹ̀, àti gbogbo yín tẹ́ ń bo òtítọ́ mọ́lẹ̀, tẹ́ fẹ́ kí òtítọ́ jáde, gbogbo yín pátápátá, ẹ ò ní jèrè. Gbogbo yín pátápátá, ẹ ò ní jèrè. Gbogbo nǹkan tí ẹ fi ọ̀rọ̀ tẹ́ fi àárọ̀ ọjọ́ yín kó jọ, gbogbo ẹ̀ ló máa parun lójú ẹ̀mí yín. Gbogbo yín pátápátá tẹ́lẹ̀ dúró ti Jòsí yẹn, tẹ́ ẹ dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, tẹ́ ẹ dúró ti Jòsí, àti gbogbo yín tẹ́ ẹ jọ pín owó yẹn, àtẹ̀yìn tẹ́ ẹ jọ pín, ṣùgbọ́n tẹ́ ẹ dúró ti tẹ́ ní òtítọ́ yẹn ò ní jáde. Gbogbo yín ò ní jèrè, ẹ ò ní jèrè iṣẹ́, ẹ ò ní jèrè iṣẹ́ tẹ́ rò pé ẹ ń ṣe tó ń mú owó jáde fún yín, ẹ ò ní jèrè ẹ̀. Gbogbo àkójọ yín ló máa dànù lójú ẹ̀mí yín. Gbogbo nǹkan tó bá dùn yín nínú máa padà pa yín lẹ́kún lọ́jọ́ alẹ́ yín ni. Ẹ̀yin ìkà burúkú, ẹ̀yin olè, ẹ̀yin olè burúkú wọ̀nyí. Ẹ̀dẹ̀ ṣe pé lẹ́yìn ìgbà tẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀yin gangan lẹ́ni ègún, ẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀yin gangan lẹ́ni èpè. Àsìkò gan tún ti tó báyìí tí mo fẹ́ gbé Deuteronomy jáde fún yín. Ó tún ti tó àsìkò fún yín bẹ́ẹ̀ yẹn láti kárí. Ẹ máa gba ègún, ẹ máa gba ègún òpin ọdún. Àwọn èèyàn máa ń gba ìbùkún òpin ọdún ni, but ẹ̀yin máa gba ìpè òpin ọdún nìsín. Mo fẹ́ fún yín ní gift òpin ọdún. Màá fún yín ní gift òpin ọdún láìpẹ́. Lẹ́yìn tẹ́ kò sí, mo máa fún yín ní ègún. Ẹ ti fẹ́ gba ègún òpin ọdún nísìn. Máa ta yín lọ́rẹ láìpẹ́, má worry. Mo máa jáde wá ta yín lọ́rẹ, ẹ̀yin ìkà burúkú.
Láti sinẹ́jọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Tán bá ń ṣe election lọ́dọ̀ yín, ẹ jọ̀ọ́, ṣé wọn kì í gba donation lọ́wọ́ àwọn public tó rán máa ń ṣe ń bì báyìí?
Àmì ò mọ̀ ń pa election.
Lọ́dọ̀ tí ìgbà tó Obama, àwọn public dáwó fún un.
Wọ́n máa ń gbà, wọ́n máa ń gbà, wọ́n dẹ̀ máa ń ṣe accountability. Wọ́n máa fi support party.
Bẹ́ẹ̀ni. Ìgbà tí Bush, George Bush, same thing náà ló ṣe. Ìgbà kan náà ló ní kí àwọn ọmọ kéékèèké kéékèèké kan máa dá $1 $1, $1, $1. Nígbà yẹn, àwọn ọmọ kéékèèké ló béèrè owó lọ́wọ́ ẹ̀. Èmi dẹ̀ lọ ọmọ kéékèèké méjì, èmi ò dá $1, $5 lórí ọmọ kọ̀ọ̀kan. Gbogbo owó tó gbà, ó ṣe accountability pé iye báyìí lòún gbà. So kí wá leléyìí? Kí wá ní problem inú eléyìí? Kí wá ní problem? Ìgbà tí Larry náà, same thing. Wọ́n máa ń gba donation ní public, wọ́n dẹ̀ ń ṣe accountability wọn. Nonsense.
Mi láìtàn
So
Tàbí kó sọ pé ṣé òótọ́ ni mo sọ àbírọ́ ni mo pa ni.
ibi tẹ́ sọ̀rọ̀ tẹ́
Ẹ béèrè lọ́wọ́ àwọn tó bá jẹ́ American bíbá yìí náà.
Ẹ parọ́ mọ́ mi láìtàn to the extent pé tẹ́ bá sanwó nígbà election yẹn, tó bá ní kẹ́ donate fáwọn campaign yẹn, tẹ́ bá rántí nígbà Barack Obama, tẹ́ bá sanwó, wọ́n tún ní nǹkan kankan tó jẹ́ pé tẹ́ bá fi síbẹ̀ ọ̀, tẹ́ bá lọ yọ credit card yín àbí tẹ́ fi ọ debit card yín, wọ́n á máa yọ owó yẹn as a recurring charges, but tẹ́ bá ti pè wọ́n, wọ́n á stop ẹ̀.
Now, Ẹ jẹ́ mò ń mú ètò yìí wá sí òpin báyìí. Wendy, ta ló wà nù Wendy? Ẹ sọ̀rọ̀.
Wisely.
Ṣé Wisely ni?
Yeah.
Oh, Wisely. Wisely, ẹ sọ̀rọ̀. So Lọ́la náà final ẹ ti gbọ́ ẹ̀, wọ́n ní kí bàbá má gbá káǹtì lẹ̀, káwọ́ bóyá ó máa gbélẹ̀ lọ́la àbí kò ní gbélẹ̀.
Wisely, are you there?
Ìpàdé dọ̀la náà.
Ẹ̀yin tiwa, ẹ má sùn o, ọ̀la o.
Wà ní ẹ jí kẹ má sùn.
Ẹ jí kẹ má sùn ọ̀la o. Time wo ló máa ń bẹ̀rẹ̀ program yẹn náà? I think it's 8.
Mọ́mí bó ṣe eré, ẹ káàsán máa, ẹ ṣé máa, ẹ ṣé ẹ ṣé.
Yes ma, Bùnmi Láìtàn, ẹ ṣé, ẹ kú sùúrù.
Ẹ kí mi lẹ́yìn ẹ̀yin Amẹ́ríkà, mo jẹ́rìí yín, ẹ jáde ṣáá ni. God bless America.
Ẹ ṣé gan.
Kò sí problem.
Ẹ fún mi gift látàárọ̀, kò dá o kéèyàn ṣe tó
Ẹ wò Sakuma ní kẹ́ play lórílẹ̀ fún àwọn pòdìgò òbí. Damlok, time wo ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ń come out, ló máa ń wá síta?
Wọ́n ní 8.
8, okay now.
8.
Wọ́n ní kí gbogbo wa ganu sí lọ́la.
7, 7, 7, 7.
Wọ́n ní 7.
7 ló ti máa ń ṣí studio.
Nigeria time.
Bẹ̀rẹ̀ till bí 8, then ó possible kan má tètè kọ́kọ́ bẹ̀rẹ̀ issue tiwọn, so ó lè jẹ́ ti ẹlòmíràn máa kọ́kọ́ ó dẹ̀ lè jẹ́
Wọ́n ní kẹ́ play ya wọ́n ní kẹ́ play Ìyá Ọ̀yọ́. Na you talk to you.
Are you
Ìkàlẹ̀ ní tó sọ bẹ́ẹ̀ yẹn.
Are you talking to you?
Mọ̀mí bí mi ní kẹ́ play Ìyá Ọ̀yọ́. Am I talking to you?
Sakuma ní kẹ́ play lórílẹ̀ ó di gòbè.
Sweetloaded.com.
Tomorrow is accountability day. Láti sẹ́, o gbọ́dọ̀ play lónílẹ̀ mi o. Ẹ sì máa jáde lọ́la.
Ẹ fi wá dáadáa, Gùrẹ́sì kò ní yẹ.
Lagata, you are talking to you. Lagata, you are talking to you. Lagata, you are talking to you. Lagata, you are talking to you.
Ẹ fi wá dáadáa, Gùrẹ́sì kò ní yẹ.
Lagata, you are talking to you. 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 Lagata, ẹjọ́ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ Gùrẹ́sì. Ẹjọ́ Lagata, ẹjọ́ ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Wíwọ́ Gùrẹ́sì. Gùrẹ́sì ẹlẹ́nu wíwọ́.
Lagata, Lagata,
Gùrẹ́sì ẹlẹ́nu wíwọ́.
Ó ti dàgbà yẹn, ó ti yàmbá. Ojú ẹ̀ dẹ̀ náà ìṣòro.
Lagata, if you no get sense, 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 you are nothing.
You are nothing. You are nothing. You are nothing.
Ṣé Làgàtà la ní kó kú ni àbí ògbé la ní kó kú? Kí ni Làgàtà ṣe fẹ́?
If you no get sense, you are nothing.
Kí lẹ̀ ń sọ? Àìjá gbádùn music Sakuma kí ló
Làgàtà kọ́lá ní kò là ń bù náà. Ṣebí lónílẹ̀ ló ní kò ń bẹ la ní ká fi ẹ̀ǹdẹ̀. Àmá ní èèrà ń rórí o. Èèrà ń rórí o. Ah.
Ẹ kàn type Bọ́lá Láti, ẹ type X project, òun ni lórílẹ̀ X project.
Lagata, you are talking to you. Lagata, you are talking to you.
Type X project, X then project, òun ni lórílẹ̀ yẹn. Ẹ kàn ní X project.
X project.
X, kì í ṣe S o, X project. Ó máa gbórin yẹn jáde.
Eléyìí tí kọ̀ǹpútà ti ya wèrè mọ́ mi lọ́wọ́.
Yeah, ẹ wò ó, wọ́n ti kọ sí comment section, X project.
Mi tiẹ̀ kò tiẹ̀ jẹun lọ.
Ah, Damlog máa ní now, but Damlog ò lè end the program.
Jẹun.
Olórí fúnra rẹ̀ ló máa end ẹ̀.
X project.
Olórí ẹbí tí ò pé méjì. Accountability lọ́la.
Wọ́n ti ní bàbá wọn ò ní ṣe accountability yọ́ọ̀kì ti sọ.
Ah, ẹnu ẹ̀ láwa yẹ, Ọlọ́run á jí gbogbo wa rí.
Damlog ò dé help olórí ẹbí, ò dé bá wa play ẹ̀. Damlog.
Yes.
Ẹ bá wa play lórí ẹ̀.
Money transfers लाते हैं बड़े emotions.
Kí nìyẹn?
कुछ बड़ा करिए, रेमिटली से घर पैसे भेजिए।
Ọmọ. Ọmọ. Ọmọ, kí lẹ wí? Ó kò lórí ilẹ̀.
Ẹ̀hẹ́n, yes, ó nìyẹn.
Lórí ilẹ̀.
Ó di gòǹgbé ní lórílẹ̀, ó di gòǹgbé, ó di sọ fún ṣe ológe kó.
Ìyẹn la máa ń rẹ́rìn sí yọ.
Lórílẹ̀ ó di gòǹgbé.
Ó pọ̀.
Ó ní lórílẹ̀ ó di gòǹgbé. Ó di sọ fún ṣe ológe kó yá fàyà gbé. Kó yá fàyà gbé. Ológe kó yá fàyà gbé. Kó yá fàyà gbé.
Yé yé.
K-O-N-G-A. Ẹ̀mí wọn ò gbé, wọn ò tiẹ̀ lé. Sisi ológe, ó já mi láyà o.
Ó máa bó lọ́la. Tomorrow is another day.
Ijó ni mo fẹ́ jó, Sisi kòkó já o. Pàdé mi lókè yé, lémi sáyà o. Ó bá dalẹ̀ ká wá ṣo nítorí túbà o.
Ó dàárọ̀.
Ṣé ẹ ti gbọ́ pé wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún Kánú?
Bẹ́ẹ̀ jẹ́ sọ̀rọ̀ láti látàwọn ọmọ ìyá.
Ó dàárọ̀.
Bọ̀dá Láti.
Bọ̀dá Láti, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ.
Ẹ́.
Wọ́n bá yín
Ṣé ẹ gbọ́ pé wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún Kánú?
Mo rí, wọ́n ti send ẹ̀ sí mi. Ó dọ̀nà, another topic for another day ni. Àwọn Gúnmi wà ń bẹ́ẹ̀, wọn ò rí nǹkan ṣe fáwọn tó ń bàlú jẹ́. Àwọn tí ò gbìjà rárá, non sentence in life. Can you imagine? Gúnmi wà ń bẹ́ẹ̀ yẹn, Gúnmi wà ń bẹ́ẹ̀ yẹn tó ń pa àwọn èèyàn, tó ń ṣe